Question. This can be like a stupid question. Is Rich Grace actually married?
Me, I don't know. People are saying she's married. I don't know. But then I think Denike has researched it. If she's married, it's very bad thing for them both. Morally, you understand? Like the moral, the morality there is not good.
Like so. That's what I'm asking. That is she really married?
But again, there's no way two mature men and women will be doing things that you will not see all those feelings comes into play. Like they will just be serious all the time. Eh? For her to even leave her Ibadan, go to Lagos. Is my mom about the baby? Is my father a baby? It's not done now. Like I mean, it's so obvious.
Wait, Papano, Papano,
There may not be evidence, but it's so obvious.
But Papano, now let's look at it from this angle now. When this woman was doing all of these things, so these people are telling me they were so dumb not to think that feelings will come in. This is something that I've argued with some of Baba's children before that I've seen it sometimes.
No, they, they were covering it now. They will know. They will know, but because she's not hurt them, they will be managing it. Shey you understand? They will be gossiping it among themselves that "Ah, this one that this woman just a day like this." Like they will know. No, ah, come on now. They will know, but they will just be, when you are with them, do anything bad, they will cover your secrets. The moment you go against Baba for them, they believe they can do everything to hurt you. Look, me, if I was not strong, if I wasn't strong, yeah. Do you know how many things they have done, try to see that they like spoil me, bring me down? But in every point of their attempt at devil, they always fail. Everybody, just take a look at everybody who has stood up, who has ever wake up against me. See how they end. Even this Rich Grace, the reason why I would have been saying, oh, let me support her, whatever. But she joined them, was insulting me and insulting other people. So now that they are insulting her, anybody is feel free to join them and insult her. Sometimes you can join her, insult them. Sometimes you can join them, insult her. Whichever way.
But Paprano, do you understand that this J4M, do you understand that this J4M is now a community?
You understand?
There is no way things like this will not happen where people will date each other because people have grown into each other. Like everybody comes on the platform, they talk, they da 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 da. Some people even exchange numbers and they start talking. Before you know it, it's just something that's what I'm trying to tell Madam Adenike. Wọ́n ní nǹkan tí yóò bá ní jẹ, èèyàn ní fi romú àtọ̀. Wọ́n tó bá ti fi tó bá ti gbóòórùn ẹ̀, ó fẹ́
Exactly. It's not a bad thing, right? It's not a bad thing. This is a social place, a social gathering. In a social gathering, feelings do mix up. Like feelings do mix up, they do come into play. But what we are saying here is this: like we're talking about some certain observing some certain morals, some certain discipline, right? If anybody had done so, tell me Muyiwa was doing the same thing. I won't have that much issue with it, right? But you, Mohbad father, one, people are accusing you, they are saying you are not serious, right? And secondly, you're not even doing anything that will convince the people that yes, you are serious. And they continue to find you in doing unserious things. So you understand? They will normally nobody's supposed to count on this. Imagine, let me give you a scenario. Let's say Baba signed that document with them. She understand? Baba signed that document with whatever, with all of them, Young Daddy. And things didn't go back this way, whereby Sanshitu, maybe Sanshitu wasn't good, but Baba signed that document and she was still with them. And then somebody else went to bring this audio out. Do you think they will criticize this audio?
Of course not.
They will not.
But Paparano, now I'm saying to you, Paparano, let us condemn all these women that want to collect Baba's number.
She understand?
I want to talk to Baba. I want to talk to Baba. Kí ni nǹkan tó ń wá tó fẹ́ talk to Baba? Kí ló ń wá? Kí ni nǹkan tó ń wá? Ṣó fẹ́ bí Mohbad ni? Kí ló ń wá? All of these people, let's condemn all of them from head to toe. Any obìnrin tó bá ní nọ́mbà Baba Mohbad, condemn all of them. What are they looking for? What are they looking for?
Okay, wait, wait. Let us give you. Okay, let us give 5 minutes. Oh, yeah, condemn them. You are in the big screen now.
No, it's a bad behavior.
Go on.
Ẹ̀yin obìnrin tẹ ní nọ́mbà Baba Mohbad, kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá?
Oh yeah, go on now. We are giving you 5 minutes. 5 minutes for only you.
Yeah, I'm speaking. I can you wait?
5 minutes for only.
Can you hear? But you can hear me. You can hear me. Can you guys hear me?
We can hear you. Go on. Go on.
All right. Yeah. All you women collecting looking for Baba's number up and down. Or if you've ever had Baba's number, it is a bad thing. Kí lẹ̀ ń wá? I want to buy you clothes. I want to send you money. I want to buy you this.
Àwọn ẹ̀yin gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ lẹ ló ń fa ojú máa yìí, lẹ ló ń fa ojú máa yìí sí nǹkan tó yẹ kẹ́ fà á sí. Ìbẹ̀ náà lè máa ṣe àbàbẹ̀ ẹ̀yọ̀ kan tán, ah, àwọn ìyàwó bàbá, all these petty petty things, all these little little play, you don't know how far it goes. Ìpè ọmọ yẹn jókòó jẹ́jẹ́jẹ́jẹ́ rẹ̀ ẹ ló ń gbé phone, can you give me baba's number?
And when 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 you look at it, Well, there is no way if that Detola has snacked the man and also Rich Grace, there is no way they will be against the man. Sure, you understand? No wonder they just say we are with Baba Mohbad, we are going with him. Because there's already a lot in common.
It's a bad, it's a but to be honest, it's really, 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 really bad. Like me, my wife dey house, but my wife come dey talk say every day òun fẹ́ máa pe bàbá Mohbad, like on top wetin kílẹ̀ kílẹ̀ kílẹ̀jọ́ kílẹ̀jọ́ dàpọ̀. Èyí tó ń sọ lórí platform tó ẹ.
It is still understandable that if they say Rich Grace husband is old, like maybe can't perform. It's understandable.
But Papaya, no, I will still like for me, if I'm going to say, I just don't want like I said, I'm just cruising with it because I don't really believe that audio. I don't really believe that shit. But since it's in the open space, people are talking about it. Yeah, we talk about it and that. You get. But then, in the first place, my wife is going every Sunday to go and mo ń tẹ̀lé Baba Mohbad lọ sí inquest. As what? What are you? Two things ló lè jáde ńbẹ̀. Is either the husband náà ti woman sọ fún husband ẹ̀ tó bá wọ̀ rí tí royalty bá dé ó ní iye tá a máa gbà ń bẹ̀ ní máa yẹn náà fi agree. Do you get what I'm trying to say? That there must be for that man to agree to let his wife go up and down.
Hello, hello. What is it that you don't believe in it?
Sholake, I don't do you have Do you have evidence?
Now, what is it that you don't believe in it? This is a man.
Do you have Do you have evidence? Do you have evidence?
This is his own evidence. His own. He said they know he loves women.
And so somebody is asking me a question.
He likes to.
And so somebody is asking me a question. Only are you blaming the women? Of course, I will blame them because it wasn't Baba Mohbad that asked for their number. Enisu Sholaki, Enisu jẹ́ ọ̀kan tó ń bá mi sọ ní comment section. It wasn't Baba Mohbad that searched for Rich Grace number. There women on this justice for Mohbad, they go looking for Baba Mohbad's number. They want to call Baba Mohbad. Kí ló ń call fún? Kí ló ń wá kiri? Kí ló ń wá kiri?
You see, you see, you see, you see, when you keep talking like this, a woman is either he loves what you are doing or he loves your money. That they are the opposite sex. Let's be realistic here. If a woman is either he loves your money you have, the fame you have, or it's just a reality. Of course, if anyone want to disprove me, let that talk.
It's not just a woman, Ṣọlákè. We are talking about married women now. Tó wà nílé ọkọ tí ó wá lọ ń pe bàbá Mohbad pé lóru, pé láàárọ̀, pé ìdájí, pé ní this. Òun tí come on ma Ṣọlákè.
It is still a woman. You see, that is that is adultery.
Ẹni sùn ẹni sùn ó wà nílé ọkọ mò ń sọ yìí o.
That is adultery is wrong, morally wrong. But can she do it? She's free to do it.
Ẹ náà Ṣọlákè náà kí ló fún ìpẹ́sẹ̀ pé kò kí ṣe wọ́n tàn kọ́lá fún bàbá. Bóyá bọ́ bí agbègbè aṣọ tó ń fún bàbá wọ́n ti wọ̀n kan sínú ẹ̀ tó fi di pé bàbá náà pọ̀ bẹ̀rẹ̀ sí náà. You don't know these people, what is their intention in the first place?
Oh God.
You have to start from there.
Oh God.
What is their intention?
You see, when people start somewhere no, when you start somewhere of diabolical things, I'm sorry.
Aṣọ tó ń rà fún bàbá, ẹni tí ó ra suit ẹni tó ẹni sùúrù ẹni ẹni tó rán ẹni tó rán suit fún bàbá.
I'm sorry. I will not be able to engage you because I don't believe in it.
Ṣọlá Ṣọlákè Ṣọlákè kẹ́ni sọ ẹni tó rán suit fún bàbá, kí ni ìtẹ́ kí ló rán suit fún bàbá fún? Kí ló rán suit fún bàbá fún?
Maybe he likes him.
Ẹ máa tọ́ra yín, he likes him, he likes.
Maybe, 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 maybe the money that is coming in that this man will spend for me.
Ẹ jọ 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 jọ.
Let me kí n domi síwájú, kí n tẹ̀lé tútù.
Bàbá tẹ̀yìn dáwó fún, bàbá tẹ̀yìn dáwó fún lẹ́yìn retí pé Ṣọlákè ẹjọ́ náà o.
Ah, People, you see, that's the problem. If you marry a poor person, when you know that there is probability that this man is great when it comes to this,
Listen, I'm going to go different direction. I'm going to go different direction. You said something that is either money or what before a man, before woman looks at man. Is either money or what?
because the yeah, it's either money or the potential. That what I mean by potential is that oh, this person is going to be great.
Mm-hmm.
He doesn't have anything now. He has the brain that's going to make money. He has the power.
Okay, let me okay.
He has everything.
Let me help you.
Those are the two things a woman look in you.
One minute now. Hold on a second. There's two ways you have to look at it.
Sholake, you're not looking at it with broad-minded, right? You narrowing yourself down. How about the word physical attraction?
Well, physical attraction. I'm not a woman.
Okay.
You know, physical attraction at times, I will tell you, 90% of 90% of Hello, hello, hello.
So let me let hold on a second.
90% of a woman will not look at your physical attraction. I'm telling you the truth.
Really?
Yeah, no.
Really?
Because that, you see, they want to be comfortable.
Really? Really?
A woman want to be. Can a woman help me here?
I know.
They want to be comfortable.
Listen, okay, okay. Let me explain something to you. I don't know what kind of experience you have, right? Women are different. You are independent, you are financially stable and independent. And a woman who is financially stable and independent have an attraction to you. It's not looking for anything. It wants to talk to you and feel the chemistry, whether everything goes between both of you.
Both of you are comfortable.
So don't narrow it down to the money potential.
You know, you just said it now.
It's not Yeah.
Both of you are comfortable.
So if there's chemistry, listen.
Uh-huh. So automatically, the potential is this.
Hang on a second. You're not listening.
Let's just say the potential of that man is that it's not going down.
You're not listening. You're not listening. You're not listening. You're not listening. You are looking too deep into financial gains, right? And that's not fair.
No, it's not only financial gain.
Yes, it's not fair.
I've just told you. I've just told you. It's not only financial gain. It's not only financial gain. The potential. I don't know. Maybe you can get that word potential.
Even even forget the If I understand, I under listen.
That potential that you don't have it now. But this man has brain.
One minute.
He has everything that can make him rich.
Just listen. Listen, listen, Sholake, you are still listen that potentials that you are saying. If I want to interpret it, I know what you mean, unless you're in denial. The potential is you know that okay, this guy, money is coming his way. That's what you're trying to say. And I'm saying don't narrow, don't listen 1 minute, don't narrow it down.
No, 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 no. This guy. Okay.
If listen, imagine one minute, one minute.
Let me let me let me make broad for you. No, no. Before you talk, before you talk, before you talk. Let me make it broad for you. Very broad. The potential is this. When a man speaks to you as a woman, they look at your potential, the way you talk, the way you articulate yourself, the way you are trying to make a living, the way you are trying to make a living, that this guy is struggling.
The way you are what?
Yeah, I agreed. He doesn't have it now, but he's not relenting. He can make it. They look at all those things. You see, you don't have paper.
Okay, fast forward.
You don't. Okay, let me just let me let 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 me let let's back to our country here.
Hold on. You see, no, don't go there. Don't go there.
Let's go back to our country here.
No, no, Sholake, Sholake, you're already narrow-minded.
Let's go back.
You missed it. What are you trying to say? You're not being fair. Honestly, You're not being fair
How? How?
because you narrow it down to that particular area. Even you went back again and you still mentioned about the potentials, right? And let me explain something to you about what you mean by potentials. And you said it yourself.
I'm just telling you what I mean by potentials.
Okay, you said maybe maybe it doesn't have now, maybe it can have in future and all that. That's bullocking. When we're young, right? When we young women are like that, they look into that. And if you want to narrow it down to Rich Grace, the potential you mean, unless you're in self-denial, is Rich Grace is looking at Baba Mohbad as potential million billionaire. Is that what you want to say? Say it out.
Yes, I need to like Rich Grace. According to her, she's an evangelist. She can see vision. Maybe she has seen vision of Baba Mohbad. Like, ah, after this, wait,
No, no, no. No, I'm not. I'm not.
No, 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 no.
Okay, okay. For your information, for your information, for your information.
Listen, listen.
I'm not. Hello, hello. For your information, Richie. I'm not a rich grace. I'm not a woman.
No, but
Potentially, that man is rich in future.
I know that's why I'm saying don't deny that. That's what you mean by potentials. I know where you're going.
No, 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 no. Those are the things women look at.
But I'm Hold on now. Hold on, please.
They've talked at length.
Listen, listen.
They are on, they are on the same bed.
Let me
Deny it or you take it.
listen, listen.
They are on the same bed.
Sholake, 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 stop, stop this, stop this, stop this, stop this, stop this.
Hello, hello, Roland. They are on the same bed talking. This is what this is what Naira Marley told me.
It's not nice when you say this alone. Yes, you're partially right, but don't narrow it down alone. Listen, let me tell you something. Let me now bust your bubble, right? You come into my house, right, as a friend, We sit down and talk and chat and talk and talk. Before you know it, we now find ourselves comfortable at each other. Then it's bound to be chemistry that develops. Opposite sex. How about that for a change? Have you ever thought about that?
Before you go to that level, you see,
Have you? No, no, I'm not. I'm going to go there. I'm going to go there.
Before you go to that level,
Yeah, you know why? And let me tell you something. Let me not tell you something.
you see, No, it's normal.
Men, listen, men, 1 minute, men, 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 men.
The way you talk at times, convince.
Yes, I'm not going to use myself as an example. Men that made no, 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 no.
No, you can use yourself. No, feel free. Feel free to use yourself.
One, one minute, one minute, one minute.
Feel free, feel free. Tell me, tell me your own thought.
Men, men.
I will tell you my own.
Let me finish.
I will tell you my own.
Let me finish. Let me finish.
The way I feel about woman, I will tell you.
Men, let me tell you. Yeah, we're different world. Honestly, We're different law, Sholake.
Yeah, tilẹ̀kùn mi dáadáa o.
We're different worlds. Yeah. Listen, some women, right?
I've locked my door now. Yeah, talk.
Okay, some women, and I'm telling you this, right? When a guy, we have this subconscious animal ambition in us. When a guy meets every now and then, a guy that fucks around, stand here now, right? For some reason, women will see that in him. They start flirting without them knowing with him. They don't even know him from Adam. Are you getting the point?
Yeah.
They start flirting. It's called pheromone. They can smell it. How about that?
And that's just a freak now. You know, no, that's just infatuation and no, just one of those things.
It's just See, this is it. That's why I say we're from different world.
No, it happens. No, that's we are talking of
Ṣọlá
What?
the real thing here.
The meaning of what they are telling you is that tó ń bá rí godfather, wọ́n dá godfather mọ̀. Kò ti yé yín, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Yeah, that's just a flint. But nǹkan tí mi sọ ni pé, Richie, talk about this. I don't want to talk about it because it's relevant to me personally. The lady and the man, they are considered adults and they decide to do what they want to do.
Do you know the word? Do you know the word they use that? Do you know the word when they call some men ladies men?
And it's
Do you know that what that means?
What makes you a ladies' man?
Do you know?
What makes you is your money and your potential.
No.
It's your money and your potential. Potential is broad, though. Your potential is broad.
Listen, let me let me say something to you.
You see, you see, you see, you see, you see.
Listen, Sholake, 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 Sholake,
Forget about the money. If you think about money, your do you know the money?
Sholake, Sholake,
Do you know your potential?
Sholake, Sholake, forget money. I don't know.
I'm not talking about money here. Your potential.
No, forget about your potential. Listen, I don't want to be saying things here. Yeah? We dated millionaires, so forget about all this rubbish that you say.
I'm not talking about money here. Your potential means that anything, anything, you see, it can be your bola.
It's not about oh my. Well, if a woman, listen, if a woman likes you, let me now you're talking.
Okay, so you want to be, you want us to be raw.
Now you're talking. So listen,
Eh, you want to be raw. That's your potential now. Ah, ṣé kí n máa pe lẹ́yìn kan fún ẹni?
okay. Listen, I don't know why you
Ah, I can't be talking to you like a kid now. Ah, your potential means that what you have and is special to her.
listen. All I'm trying.
That is potential.
So now coming back to Baba.
Either your money or your potential.
Listen, okay, listen, okay.
Potential is broad. Ẹ̀hẹ́n, jẹ́ ká gbàgbé ẹ̀mẹ́ yẹn jàre now.
Now coming back to Baba Mohbad, I want you to eliminate, right, that part of the thought that maybe because of money and all those things, right?
Ah,
It's either you have it or you don't have it. Some of us have it by general, by default.
No, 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 no. The only way I will not, the only way I will not release it is this. Those women we are talking about here, they may not be, it may not African. Maybe they are not thinking about the money. They may think about potentials. But that man was able to do it because of your money, my money, everybody's money in that pocket. That he can spend it anyhow.
Coming back to where
Okay, now, sir,
He can spend it any. I will say this.
I won't talk anymore.
I will say this.
I know where you're going. That's why I'm trying to stop you.
Mickey, just let me land.
I wanted to come in direct before you land.
Your money, your money and my money in that man's pocket.
I want to come in. There's something I want to ask.
Ṣọlá K.
He's ready to spend it anyhow. He doesn't care.
Ṣọlá K.
He can carry anything he wants to carry.
Ṣọlá K.
Give that woman maybe 100,000, 200,000 every Sunday to go back to
Ṣọlá K.
Let me
Ibadan.
Sholake,
Me put you on the spot.
Sasholake,
Baba, let me
Because the,
do you can you think
I want to ask you
and you
you said
something.
people are crying outside here.
you said before that two adults
Sholake, Sholake,
Sholake, I want to ask you one question.
can do anything they want
Sholake,
Just only one question I need
to do?
Sholake, Sholake.
to ask you.
Oh God. Ah, àwọn kan báyìí máa ń dùn mí
Look at
Do you think it's normal?
Ọlọ́run.
Look at
This is painful.
It's not good on
Papariano.
This is
this kind of
Look at
painful. This is
sensitive case.
Papariano.
painful.
Papa Sholake, look at Papariano. And do you want to tell me that here on this platform, do you know how many women that actually love the guy? Even not seeing him physically.
If I have to be a woman, I will marry him tomorrow.
So thank you. So you're talking. So it's not about
So so
If you have
money.
is it because of his money?
Sasake, if you have a if you have a
No, it's not because of his money.
It's because of his potential.
husband, will you marry? If you have husband, will you marry him?
No.
Is it because of his money? He has no money,
Then why?
Not that,
but
Then why?
Baba, it's not that.
because of his potential.
Mickey, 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 wetin Ṣọlá, Mickey,
Baba, it's not that. Try to understand.
Potential is broad.
Mickey, wetin Ṣọlákè talk now?
I've just told you.
Wetin wait, Ṣọlákè, ẹni sùn, nǹkan tẹ sọ́ǹtì sí yìí, Ṣọlákè, nǹkan tẹ sọ́ǹtì sí yìí, ẹ ti sọ nígbà bàbá Mohbad náà pé ah, I could marry bàbá Mohbad tomorrow.
Sholake, Sholake, just try to
Nígbà tẹ ẹ
I told you.
now Exactly.
support bàbá Mohbad.
Sholake, let me just tell you this.
So,
Let me tell you, Sholake.
Yes, yes, yes. You have a point there. You have a point there.
Sholake,
You have a point there.
So if you are
Sholake, this is not about
But
married, you go and marry
Sholake, this is not about the money.
but but I will tell you
Baba Mohbad.
Sholake, Sholake, this is not about the money.
something. I will tell you something. People do divorce. People do divorce. When you hear
Oh, so
Ẹ máa gbọ́ Sholake,
that,
she should go and
kì í ṣe owó tẹ̀yìn dá
eh,
divorce her husband because of Baba Mohbad.
tèmi dá tí gbogbo wa dá. It's not about the money. But what happened is this.
It's not about the money. You see, when you realize that this is an idiot, I married this person.
Ṣẹ́rí ṣé bàbá yẹn gangan gangan fúnra rẹ̀ bàbá tí èèyàn bá moon ẹgbọ́n kan tó ń sọ o, ọmọ ẹ̀ wà ní morgue, ó wà ní mọ́ṣúárì, òkú ẹ̀ dẹ̀ ń le.
Ẹ má sọ̀rọ̀ bàbá yìí, bàbá yìí, ó máa rí tí èèyàn.
Inú dídùn ló jẹ́ kókó lé bàbá. Inú dídùn.
Ẹ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ báà lẹ ti máa dín pẹ̀lú máa yìí. Ọlọ́run, that's my own point of this particular man.
Máa wo máa wo ṣé bàbá ṣé bàbá Mohbad
Eh,
Daddy Ṣọlákè, ṣe mọ̀ pé àwọn kan wà.
aláyé aláyé ó ti
mo mọ̀ pé ò ní gbà fún mi. Mo mọ̀ pé
Daddy
parí tán
you are
Ṣọlákè,
ẹ̀yin
always here, you and
Daddy Ṣọlá
fún ilẹ̀ kówó lẹ̀ náà kówó lẹ̀ fún ni
Milton. Ẹ nígbà fún mi.
Daddy
This man
ìbàdàn lè ṣe fún.
Ṣọlákè, Daddy Ṣọlákè, ṣe mọ̀ pé àwọn kan wà tẹ́ kí ẹni sùúrù Ṣọlákè,
has to be punished for this. Either you like it or not, I'm going all out.
ẹ Ṣọlákè, Ṣọlákè, Ṣọlákè,
I won't leave this justice. I've lost a lot of.
Ṣọlákè ṣẹ́rí owó tó wà ń ta gan ó fẹ́ gbọ́ ó máa
Ṣọlákè,
Let me let me let me tell you guys. I will tell you where I'm beef.
ẹ máa surprise owó tó wà ń ta yẹn sẹ́ ó máa gbà á.
I will tell you where I'm beef about this.
Owó tó wà lọ́wọ́ àwọn young daddy yẹn ó sì máa gba owó yẹn máa surprise bàbá
Ṣọlákè,
Irọ́ lè
yẹn
Ṣọlákè,
gbowó
àgbàgbà gidi lórí
Ṣọlákè,
unless they are stupid.
ẹ̀ wà bẹ́ẹ̀.
Ṣọlákè, Ṣọlákè, ṣe mọ̀ pé àwọn kan wà, Ṣọlákè, ṣe mọ̀ pé àwọn kan wà tẹ́ pé wọ́n ní ẹran ọ̀fẹ́.
Unless they are stupid.
Ẹran ọ̀fẹ́ ni Mohbad ní, ẹran ọ̀fẹ́ ni Mohbad ní tí àwọn èèyàn fi rally round him like this.
Thank you. Oyenle. Thank you. Thank you, my brother. Thank you.
Same with ìyá, same with Baba Mohbad. Ẹran ọ̀fẹ́ yẹn náà ni ló jẹ́ kó rí èrò. There are lots of people tó ti kún Naija táwọn yóò tiẹ̀ rí tí wọ́n rò. Some people, see, I've got this friend here. This guy, yeah, this guy, kò síbi tó dé, ọmọ ńlá ìkí ẹ̀ ní.
Ẹnu ọ̀fẹ́, ẹnu ọ̀fẹ́ tó tọ́ ni, tó tọ́ ni.
Àtobìnrin àtọkùnrin, àtobìnrin àtọkùnrin,
Thank you.
Yeah,
they don't want to open mouth to speak. They are already, they already in love with him.
ó ti wọ́n ti wọ́n wọ́n ti wọ́n ti wọ́n ti ń dà.
Yeah, they're already in love with him. Like,
Ọlọ́run, Ọlọ́run.
That's what I'm telling you. Don't narrow it down.
so some people,
Kó kó tiẹ̀ kó tiẹ̀ kó tiẹ̀ juwọ́ lásán. They are happy.
yeah, just imagine èèyàn tẹ́kọ̀ọ́ tẹ̀ tí ń kú fún kó tó sọ̀rọ̀ kó wá lanu sọ̀rọ̀ lásán, ẹ mọ èèyàn tó máa ṣubú lọ ni.
They are happy. Now, now,
Ẹ wọ wọ́n kì í ẹ wọ wọ́n
Okay,
those are those are
kì í
the sniper, hold on.
those are the kind of people.
Paparano
Does it warrant him?
Those are the kind of people we are trying to convince now.
Does it warrant him now to to allow women to come close to him?
Hello, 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 hello. Those are the kind of people. I agree with you.
Does he warrant?
Like,
Does that warrant him to allow those kind of women to come close to him on this kind of sensitive time that his daughter
I beg, leave that one.
Mickey,
I beg, leave that one.
daughter-in-law daughter-in-law has said
Mickey, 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 celebrities,
Mickey, leave that one. Leave that one. He can fuck
tell this man, he go
Mickey,
what he wants to fuck.
stone am to death.
Mickey, Mickey, celebrities, Mickey, celebrities.
He's just being stupid.
How do they fall to all these women shenanigans, even though they're married? See, there's something they call temptation.
Is he a celebrity?
Hold on, wait, there's something they hold on.
He is a celebrity.
There's something they call temptation, bro. You get now two ways ni you see over tí obìnrin kan tó yẹ ké ó lè jẹ́ àbúrò ọkọ ni tó máa lọ bá gà yẹn nínú yàrá pé àdúgbò bá mi sọ bóyá máa nínú gẹ́ yẹn máa sọ wípé tó o bá ṣe máa purẹ́ pò ṣe. Now you're stuck in the middle because the girl already like to lose anything more. So it's either you do it and we keep our mouth shut, or you don't do it and I expose you, keep purọ́ mọ́ ẹ. Do you understand?
The sniper, I'm not accepting with you.
Ọmọ mi ọ bẹ́tà o.
He can do Baba Mohbad situation.
Ọmọ mi ọ bẹ́tà o.
Baba Mohbad situation is not warranting him. Is Bola not supposed to stand for another person?
See, Mickey, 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 again.
Not his wife. Wey dey for house, not outsider.
I told someone yesterday, I said, you will now see the real Baba Mohbad going forward. If this story is true, this might be the thing talking hook Baba Mohbad from time that is making him act certain way. You know, Baba has been saying pé oh, wọ́n ṣe kíní kan.
Wọ́n ní naked picture Baba Mohbad. This might be one of those things tó ní against Baba Mohbad, and now ó ti overcome nǹkan tó ń bẹ̀rù látọjọ́ ẹjọ́ ẹ pé kọ́ máa expose òun náà is out.
Okay, now see, what we heard yesterday, the light on said that Baba Guresi was going to deliver the message to Rich Grace before he went got that accident.
Mickey, Mickey, má máa tẹ̀lé pull Mickey, má máa tẹ̀lé pull out now.
So now, do you think somebody like Guresi will ever leave Baba Mohbad because of the matter?
Mickey, Mickey, the first question you should have, Mickey, the first question you should have asked whoever said it is, ṣé ẹ wà lórí fóònù pẹ̀lú Gurexi?
I get accident.
Gurexi sọ pé òun fẹ́ lọ deliver message yẹn.
Yes, he said he was on the phone. It was Muyiwa that told them that that time they were together.
You're not getting my point. You're not getting my point. Did Gurexi tell this person that ibi tó ń lọ ní ló fi l'accident? She go, let them follow.
And Guresi said it, she was saying it there now on the platform. Guresi said it.
Mickey, when there is a fight, Mickey, when there is a fight, people come out to say different things. So pick what makes sense to you and throw the. If it makes sense to you, then it makes sense to you. For me, I don't roll like that. I do not. I don't roll like that.
But for me, what Baba Mohbad did was wrong. He was no matter the temptation, no matter the temptation, it's not that kind of woman that will come to you at this present time that is as very, very dicey when people are really angry with you.
Yeah, I agree with you. That's your thing. Yeah, that's your. Sorry, mate. You know what we should be. You know what we should be talking about. Do you know what we should?
People are doing.
You know what we should be talking about, Mickey? Who brought Rich Grace to Baba Mohbad? That is where we should start from.
Baba Mohbad has I don't care about who brought Rich Grace to him.
Who introduced? No, you're not getting my point. You're not getting my point.
He has power to stop anything. He has the power to say no.
Wait, you're not. Wait, you're not getting my point. Hold on, you're not getting my point. Now, listen, listen to what I want to say. Now, let's say that somebody from the other camp, maybe the Wunmi camp, law introducing Rich Grace. Don't forget, you have issue with Gurexi, right? Now, what if those people brought Rich Grace to Baba? Obìnrin ní ètè, wọ́n ní ètè, tó bá fẹ́ mú ẹ báyìí, sí pé nígbà ló máa mú ẹ. Do you understand? Wọ́n ní ètè, I'm more interested in how she got into Baba Mohbad and how she managed to control this movement. Could it have been Bukky Jesse ló introduce Rich Grace to Baba Mohbad in the first place? Kó tó ní pé trailer fẹ́ gbà ni mo kọjá sí. We don't know. We don't know. We have to. The first thing first is, how did this woman get to Baba Mohbad? Who were those who and picked Sanshitu as the lawyer for Baba? They asked Guresi the other day.
For me, oh, for me, the sniper.
They asked Guresi the other day. Couldn't answer it. Okay, yeah, bro.
For me, Guresi is the problem with everything that is happening. Guresi knows that Rich Grace and Baba is going out together. Guresi still allowed it.
But don't forget, Guresi said, Guresi no more.
Guresi being the last man standing, why can't he stop all those shenanigans?
Guresi has denied that.
This is shenanigans, shenanigans.
So Guresi no more.
He's going to destroy.
I agree, but Guresi said he doesn't know now.
Is it not what is happening now? The justice movement is divided into their camp because this is what happened.
So many things in bro,
The movement penetrated and gained ground. Now, like a wife.
plenty things wrong, plenty. From the moment I found out that Queen speaks to Bayo, ibẹ̀ mo tẹ̀sí give up, but mo sọ ta Daddy Ṣọlá kéèpé ẹ̀wọ̀ lọ ní sùúrù. Bó case yìí, ó ti rí gbàgùgbàgù from, ó ti rí gbàgàgbàgà. Baba speaks to Queen.
Yeah, the sniper and Baba Mohbad, Baba Mohbad.
See, Mickey, Mickey, let me just let me answer him. You see, when you are arguing with Roland, you are wasting your time. Even when you have the proof, he'll be asking you who gave you the proof. The person that we have to bring another proof. So it's
Ẹ máa mú proof wá nínú proof, ẹ máa mú proof wá nínú proof. Ah, ah.
That's your problem. You always look for another
Ẹ wo, ọ ní Wàsíù ti kọrin, ọ ní ẹyá mi lówe yẹn pé ìjà lórí dòwe, ṣé mo gbà á nítorí sọ nìyẹn.
To turn but tí a bá sọ fún ẹ, I can't imagine somebody telling me that this person is my power of attorney and you are telling me to look for a proof.
Ìjà lórí dòwe.
You just told me yourself.
Nígbà tí ẹ̀yin support bàbá Mohbad, tí Papayano ń condemn action bàbá Mohbad, ẹ disagree. Ìgbà tójú ìjà tó tójú ìjà tọkọ yín tó yọnu yín tọkọ yín tójú ìjà.
Ẹ ojú ò tí ì já. Ok, ṣé kí jẹ́ kójú wo náà já?
Ojú yìí ti já báyìí, ojú yìí ti já báyìí.
Ṣé kí jẹ́ kójú ẹ̀ já?
Kò lè máa fi sí.
Ojú mi.
Ojú mi ti já. Yeah, I agree with you. You can see that as many times as you want.
Exactly.
I agree with you.
Bá
Mi ò disagree pẹ̀lú ẹ̀ náà.
Tí wọ́n lè kó lé.
Ṣé ok, kójú ẹ̀ náà já àbí?
Tí wọ́n lé kó lé ńgbà yẹn máa fi sí tí wọ́n lè kó lé.
So tójú ẹ̀ bá lè já, Then maybe you come back to the reality.
Kò sí ojú kankan tó fẹ́ jà Ṣọlá kí èṣe mọ difference
Can we allow other people to talk? Let's allow other people to talk.
Ayé ti sọ
Ẹ má jẹ́ argue mọ́.
Ẹ ní sùúrù. Difference èmi àti Mickey àti Richie, difference wà láàrin ẹ̀yin.
Golden Sea, I 70.
Ẹ ní sùúrù.
If you want to contribute, you are free to contribute.
Ẹ ní sùúrù Ṣọlá K. Ẹ ní sùúrù Ṣọlá K. Jẹ́ mọ difference láàrin àwa kan pẹ̀lú ẹ̀yin Ṣọlá K.
Yeah.
Àwa ò ever gbé bàbá sórí. À ever champion yẹn. Nǹkan tó ṣe ń dùn ẹ̀yin sí nìyẹn because kò lè ju ara because we never given all our heart to him because we've seen, we've digested, we've analyzed.
Now, now our àtàgbé wà sórí now Now don't don't you have Okay.
But you, you you were covered. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi.
Okay.
You were in denial at some point. Even ọkọ tó wá white sí yín, ẹ jẹ́ kí emotion cover face yín. Náà tí ojú wa jà retaliation lẹ́ wá sí. Ẹ fẹ́ ṣe payback. Ah, they must petition this man. They must arrest this man.
And he always want Papa, he wants Paparano to help him.
You get, you must but we are not in that angle because we don't hate him anymore.
Now
We see we don't even hate him because we never supported him. But you are coming from the pain now pé ah bọ̀bọ̀ tí mo fi gbogbo ara ṣe fún, tí mo fi gbogbo orí ṣe fún, tí mo fi di ó wá ń dùn yín sí, ó ń ta yín lára. But ó ṣe é nìyẹn and everybody will not be in that line.
Yes, you are right. You are right. Ah, of course, that is gospel truth. That's gospel truth.
Everybody will not be in that line. Like that is what you need to. Paparano does not hate Baba Mohbad. He is just upset that Baba yóò gbọ́rọ̀ sí mi lẹ́nu ọkọ tí mo preach fún.
Oh no, I saw you. It's just I'm just in the same shoe.
Ẹ̀yin tí hatred bọ́ sí, ẹ̀yin tí hatred bọ́.
No. It's not about hatred. That's what I say. It's not about hatred. It's not about hatred.
It's not the same. Paparano and you will not be the same. You took you carry too much.
It's not about. It's the pain.
You were not you were not dragging.
It is the pain that
You were not. No. You and Paparano are not the same. Paparano drag Baba Mohbad because Baba Mohbad is doing wrong and you tell him to do right thing. But your own, you just carry him up. You don't want to hear whether he is wrong, right. Let he doing it. You just want to support him.
No.
Later now you got hurt by him.
Right, brother,
You are now feeling the pain.
No. When I realize, see, when I realize that,
When did you realize? When did you realize?
I will tell you. I keep saying it.
I want to hear it.
When they send him out from the house, that's when he realized.
Who sent him out? Baba, who sent you out?
We jọ Eric jọ má jẹ́ ká ta síra wa. No, ní sùúrù jàre. Ah.
Baba, ta ló wá lé yín kúrò nílé náà? Ta ni?
Ìyàwó ẹ̀ ní náà tó ìyàwó ẹ̀ support Wùmí, òun support Baba.
Good.
Okay, me, I no get idea. I no get idea.
Can you allow me to talk? So the day I realized is this. That night, he came out to answer Bukky Jesse that that Zomo is not in the house. That was break my camel's back. I cannot fathom it. Everything he's been doing, doing this, calling people names, the way do, the man is frustrated. He's tired. That day that he decide that this person, who are you to tell us who is culpable or not capable? You are not in that position. In the middle of the night, I say, ah, I'm sorry, I can't support this man again. I'm sorry. I can't even talk again. In as much I've been having my reservation all along, but I can't come out. Not like all these people, they can't come out. They have their reservation. They have their own thinking. Critical thinkers. They have it. They are just looking for that something that will ginger them to say something that no, this man is not looking for justice. He's not looking for justice anywhere.
Okay.
That day, and I said, you can accuse anybody.
Ṣọlákè.
Anybody can be accused. Now, if the owner of that person that say, ah, sorry, I'm not here. You are not the one that have to defend anybody. Don't defend anybody for God's sake.
Ṣọlákè, before the Bukky Jesse call Baba that very night, ẹ bàbá wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ti mọ nǹkan tó máa sọ. Bọ̀bọ̀ Sómò yẹn ló fẹ́ castigate, wọ́n fẹ́ mú kúrò pé kò sí bẹ́ẹ̀ ìyẹn ni bàbá ṣe gbé fóònù nìyẹn. Wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ to length, wọ́n ti sọ gbẹ́, wọ́n ti sọ pé àwọn máa divert wọn. Bẹ́ẹ̀ ni ló ṣe pè lóru yẹn.
Ẹ má ẹ̀kọ́ tọ̀ wá.
Is I know, I know.
Ẹ má ẹ̀kọ́ tọ̀ wá.
That's the day tí mo are convinced. Even when they told him you have not sued anybody, I was expecting him to go. Ah, next day, I think I have to sue somebody. They told him, who have you sued? And I said, ah, this man, go and sue somebody. It won't cost you more than 5 million naira. Just take somebody to the court. Anybody. Umi, let's go to the court. This is what you do. Come and explain yourself. Let tell your lawyer, these are the questions I have. I want you to ask her. Let the court determine what she's saying. Is it true? Let me take Darosha to court. Civil court. Everybody will be able to talk.
Civil court.
It doesn't cost you anything.
Listen, if you remember when Baba went to Arise, right? The first question that guy asked him after all the narratives, who have you
Who have, I'm telling you, who have you sued? Nobody. Up to today. It's sad. But I still say maybe he's scared.
But but moving on, moving moving
I'm still having that feelings that maybe the man is scared.
no, moving on. Like you need to shake this off, right? No, we'll be saying this. Papano has been saying this all the time. There'll be a time, and the time came now, and you still really don't want to move away from it. You need to let it go, right? Honestly, there's no need. Yeah, you need to let it go. And let's wait, let's look for the next step.
Okay, Papayano, what Richie is telling me is that as you go home and keep quiet, shed my sword, and it's one of those things it has happened to me. I've been duped for peanuts. It's not money to me as far as I'm concerned. If anybody was talk about money, it's not money. Now, I've been duped. I just and keep quiet. I should not come on the TikTok every night. It doesn't worth it. I just forget about.
Baba,
Is that what you are saying, Richie?
Baba, Baba, this is what
No, no. I want you to tell me now so that I want to tell you that I should keep quiet and shut up for him.
no, no, this Baba, I know it's paining you, but this is what you need to do now. Ẹ gbà pé wọ́n ti sin Mohbad, ẹgbẹ́ máa ní kúrò ńbẹ̀. Gbogbo owó tẹ́ ti dá ẹ tó fẹ́ mi máa dá padà fún yín because I should need ní ayé relax.
Sorry, ọ̀rọ̀ ọ̀dẹ̀ ló ń sọ yìí. Ṣé mo ní ìdòwú ẹ ni?
No, because ẹ kò believe pé wọ́n ti sin.
Ṣé
Ẹ má bọ̀ ẹ no, because ẹ máa rò pé bàbá yẹn
ṣé owó ọ̀rọ̀ owó mo sọ fún ẹ?
ẹ.
Richie, is that what you are saying? I just keep quiet. The whole thing is gone. Everything is sorted. And I just no, no, no.
I'm not saying that. Listen,
That's exactly what you are saying.
No, you are terminated. You are the one taking. That's your words, and that's your interpretation.
Okay, what do you want me to do from here?
Daddy Ṣọlákè, ẹ jẹ́ kí
I didn't say that.
That is paining me.
help yín. Daddy Ṣọlákè, Daddy Ṣọlákè, ẹ jẹ́ kí help yín.
That is paining me that somebody I believe in
Daddy Ṣọlákè, Daddy Ṣọlákè, ẹ jẹ́ kí help yín.
that he refused
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí
to do what I said.
Solution fún yín o. Ẹ farabalẹ̀ kí fún yín solution, ẹ farabalẹ̀. Now mo ẹ̀ṣẹ̀ bá èèyàn kan sọ̀rọ̀ tán sí ní gbogbo àti tí mo sọ̀rọ̀.
Okay.
Now nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé I need ibi 30 million tá a fẹ́ fi gba lọ́ọ̀yà. So a máa ní láti dáwó. Since tí ẹ̀yin ní a lot of money tẹ́ fẹ́ dá sínú justice yìí, ẹ jẹ́ kí a máa dá. So màá máa fún yín ní information lẹ́yìn àníwá sọ a máa ṣe underground. Ó ti yé yín?
Thank you, thank you. Jàlákẹ́dà ló máa kọ́kọ́ dáwó. Thank you.
Yeah, 30 million la nídìí. Because wọ́n sọ fún yín sí yìí, àìfẹ́ kọ́ yìí máa gbá yín lọ lórí justice for Mohbad yìí. Tí ọkọ̀ bá dé lọ́la sí i, I want to kíní kan, I want to get ẹ̀tún máa sáré lọ kọ́wọ́ síbẹ̀. Àánú yín ò ṣe mí. Àánú yín kò ṣe mí. Ẹ má máa fowó yín máa ra máa ṣe fàájì kẹ́ máa lọ́lé jó. Bóyá kí tiẹ̀ invite yín sí club kí gbọ́ ọmọ fún yín kọ́ jókòó lé yín, kọ́ tiẹ̀ ṣe jìgìjìgìjìgì fún yín, bó kára yín tiẹ̀ tú. Ṣé ká lọ ní Saturday, Ṣọlá K?
Ọkọ̀ máa mú kó ni wọ́n dẹ̀ gbọ́dọ̀ láti wo.
Ah, Ṣọlá K, ṣé máa lọ?
Okay, is that your Papayano? Papayano, is that your thought that we just give up, just let everything slide?
Sniper, àwọn massage bar wà níbi King's Cross ẹ̀.
Like what he said, I don't want to give up.
Ẹ má wọlé iṣẹ́ àìsí àwọn ọmọ àwọn ọmọ ọ̀kà àwọn ìkà.
I want everybody to be sorry for this. For the past 2 months, I've been campaigning for it.
That I want somebody to be funny for it. But
Bàbá Mohbad ṣe fàájì tiwọn, Ṣọlá K ń gbé wọn lu paracetamol fún headache ní headache. Bàbá Mohbad ní ṣé èèyàn kú ní family ó ní ṣé yóò kú family wa rí ni?
headache, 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 headache. Oh, You are the one that is thinking that.
Wọ́n ní ṣé èèyàn kú family wa rí ni?
Let's take it in the court. Let's let this thing in the court. You see, if somebody can collect your money,
Wọ́n ní ṣé yóò kú family wa rí ni Ṣọlá K? Oh God.
I want court to ask him, for God's sake, why did you do this thing?
Wọ́n ní ṣé wọ́n ní ṣé yóò kú wọ́n ní ṣé yóò kú family wa rí ni? Ẹ jẹ́ ká pa ẹdìyẹ.
How much was spent?
Oh God. Ẹ ká pa ẹdìyẹ ká ṣe
Give us, give the public a receipt.
Ẹ mú receipt wá ká dáwọ́ yín padà.
Mi ò ní receipt.
That's what I'm telling you.
Mi ò tẹ̀ ní receipt.
Thank you.
You see, ó tún máa ń pariwo o receipt kìíní kan. Sorry, ó máa irritate mi.
A sì ní bàbá, a sì ní ìdí o, a sì ní ìdí.
Ó máa irritate mi.
Kò bá yẹ pé ọkọ̀ máa collapse.
Ah, ó dẹ̀ kí máa fẹjọ́ sí ìyàwó yín.
Papayano,
Yeah.
Ó dẹ̀ kí máa fẹjọ́ yín sí ìyàwó yín.
Papayano, you are not, you are not supporting me on this.
Bẹ́ẹ̀ lè sùn gan, ó yà mí lẹ́nu bẹ́ẹ̀
Ah,
Màá ní kí màá ní kí
pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ronú.
ó dẹ̀ ń dùn mí.
ìyàwó yín màá ní kí ìyàwó yín gba fóònù kọ́ lọ́gà kọ́ lọ́gà TikTok yín.
Ó dẹ̀ ń dùn mí. And I keep saying it for the past 2 months.
Màá ní kọ́ lọ́gà TikTok yín.
And you want this man to get with mother. This mother is not funny.
Papa no have helped you a lot.
It's not funny.
A lot of
Because at the end of the day, a family will come, a family will
Ah, kí ló dé?
Richie, nǹkan tí Papiano dé warn everybody fún rè o.
come that will do the same thing.
No mess with your mental health.
Ẹ náà, ẹ náà.
Don't mess with your mental health. Don't Papa no preachy preachy. Mental health is Ṣọlá Kate wà messed up báyìí. It's messed up.
Yeah,
I'm telling you.
It is messed up.
yeah, yes, yes.
I'm telling you.
Because this
Yes, I'm telling you.
You see,
man should not, you see, okay, can I tell you my story?
Paparano, you need to do Paparano, you need to do a lecture tomorrow.
I will tell you my story. I will tell you my story now.
Paparano, you need to I need to Paparano if you're there. O ní láti ṣe lecture lọ́la on mental health, please.
Honestly, to be honest.
Because yeah, because Mr.
Papayano will not even lecture me.
Sholake is losing it big time.
Papayano will not lecture me. Because one thing is this, one thing is this.
Sholake is losing it big time. Eh.
Let's be realistic here. As you guys know, people take things differently. The way I took it is, I've been slapped, I've been duped, somebody has 419 me. Either knowingly or unknowingly. Can I ask him what happened? Why do you have to do it? I'm not dragging the man. Why do you have to do this? Okay, tell me. It's a slap. I don't know why you guys are thinking. I can't stop this until that DNA comes out and people just, okay, let's go home. Okay.
Sholake, Sholake,
Ah, will I go home? I will die in silence. And people are dying.
Wọ́n wọ́n ní Mama Grace ti wà ń ta, wọ́n ní Mama Grace ti wà ń ta o.
Richie, people are dying in silence.
Ṣọlá K, wọ́n ní Mama Grace wà ń ta, extreme Ṣọlá Grace, Mama Grace, wọ́n ní Mama Grace wà ń ta, extreme wọn.
Sholake, Sholake, let's listen to the ladies on the panel. Maybe that will calm you down. Alake, please go ahead.
Ṣọláké.
Alake 70, are you there? Alake 70. Mama is tired of Ṣọlá K. She's tired of Ṣọlá K. Golden Seal,
Ṣọláké.
Golden Seal, please, somebody, a woman.
Golden Seal, are you there?
Ṣọláké. Former rector Ìlaró. Ìgbọ̀n tó bá lọ sí Ìlaró.
Ọ̀rọ̀ owó lòun sọ tiẹ̀ mi ìfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ bàbá ń fẹ́ sọ̀kan fún yín.
Ṣé ṣé owó lòun bẹ́ẹ̀ sọ ni?
Former rector Ìlaró. Ẹ ní sùúrù bàbá ẹgbẹ́ àfi help yín lélẹ́yìí.
Èèyàn gbá àwọn èèyàn.
Former rector Ìlaró. Mákànjú ọlá lórúkọ ẹ̀.
People are not ready to talk and I'm I voice for them.
Ẹ máa gbọ́. Ẹ ní sùúrù o.
Let the man account for that.
Ẹ ní sùúrù.
And when you do it, I was I mean, it's just a normal question.
Ṣọláké. Ṣọláké, just listen to me. Ẹ ẹ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣọláké, ẹ jẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Rector, former rector Ìlaró. Ṣé ń gbọ́? Mo ti sọ orúkọ ẹ̀ bí nsìn. Mákànjú ọlá ni orúkọ ẹ̀. Ẹbí lọ́wọ́ àwọn tó bá lọ sí Ìlaró. Gbogbo àwọn kan tó lọ sí Ìlaró bí 7 years ago, 8 years ago, Mákànjú ni rector wọn. This man ó wà retired, wọ́n fún lówó pension. Bó ṣe gbowó pension ẹ̀ báyìí, ẹ wo gbogbo nǹkan tó ti ṣe látọjọ́ ayé ẹ̀, fọwọ́ náà gbà lọ́wọ́ ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n mi, rector Ìlaró ni mo sọ yìí o, fọwọ́ náà gbà lọ́wọ́ ẹ̀. Ó wá depend lórí àwọn ọmọ ẹ̀ ń sìn. Gbogbo ọmọ ẹ̀ kò sí kankan, ẹyọ kan ṣo ló wà Nàìjíríà. Gbogbo àwọn ọmọ tó bí, ọmọ márùn ló bí, ẹyọ kan ṣo ló wà Nàìjíríà. First son ẹ̀ nìkan ló wà Nàìjíríà, tíṣà dẹ̀ nìyẹn ṣe. Now what I want to bring out is this: Life start from somewhere, baba. Gbogbo nǹkan tí bàbá yẹn ti ṣe lọ́jọ́ ayé ẹ̀, ìjọ kan ṣo náà gba owó yẹn lọ́wọ́ ẹ̀. 419 gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Ṣé ń gbọ́? Ṣe rí gbogbo ìtẹ́ ìsọ nípa ọ̀rọ̀ bàbá Mohbad? And we need to help you a lot because it's getting to another stage nísìnyí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mo wá wò pé báwo lẹ ṣe máa ń sùn gan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lórí platform. Bàbá is live, kò tó ń pè ní live nìyẹn. Iláyé láti bá, iláyé láti bá the best best of your friend. Ẹ̀ tó ẹ pé ọ̀rẹ́ yín tó ó lè dà yín lọ́jọ́ ọ̀la. Ẹ máa prepare ara yín lẹ́ni. Ọmọ ìyá yín kan lè dà yín. Prepare yourself down. Anything can happen anytime. Anything can happen anytime. Ẹ má ti prepare ara yín lẹ́ni. Ṣé wọn sọ fún yín ṣé yín ọmọ bàbá Mohbad láti lẹ́ni? Kí justice wo làwọn akiri títì? Ṣé wọn mọ kò ṣe òun kankan lẹ́ẹ̀kọ́ fún wa justice náà? Kò báyìí lọ́pọ̀ mọ́ mi. Ṣé ó fún wa ni? Kò fún wa náà. Ṣé kò mọ kó tó pọ̀ mọ́ ẹ ni? Ó mọ̀ náà. Gbogbo nǹkan tó ń ṣe, wọ́n kàn play game ni, and they collect money from every single person. Àìmọye ẹlòmíì mo ń bá sọ, ẹlòmíì wà ní mental problem, ẹlòmíì wà ní mental home lórí justice for Mohbad. Ah, ẹ bàbá, bàbá, jẹ́ ẹ máa gbọ́ jẹ́ ìgbúrò.
Do you hello, hello, hello? Do you believe do you believe that what I'm doing?
Mo ti ṣiṣẹ́ láyé, mo lọ gbowó lọ́rùn ní o. Ẹgbúrò ẹ̀ mọ́ sí ni.
Do you believe that what I'm doing now?
Ẹbẹ tí mo sọ yìí, mo ti gbowó láyé àbí mo ti ṣiṣẹ́ láyé, mo lọ gbowó lọ́rùn ni o. Ṣé ti gbúrò ẹ̀ mọ́ sí? A lot of people are in wọ́n face kan tó máa face.
Now, Yes. Do you believe that what I'm doing now?
Oh.
Some people are happy that they can get a closure to the whole story.
Ṣe ní brain bàbá, ṣe ní brain wa very flexible, ó wà very
I want to give them that closure. Paparano, you are not talking. Let's give these people closure.
very flexible ní brain wa tẹ̀ rí. Àwọn ẹlòmíràn ti jẹ́ pé brain wọn can't take it, he can't take it.
Is this thing is closing. People will be.
Ẹlòmíì ní better problem sínú lẹ́sìn jẹ́ pé àwọn ẹ̀ náà ràn lórí justice for Mohbad yìí.
I'm telling you, and that person that collect that money, somebody really eat in Nigeria.
I'm telling you. I'm telling you.
They contribute 2,000 naira.
So we don't want you to that level. Bàbá, ẹ gbàgbé ẹ.
They are hot. They are hot.
Ẹ gbàgbé pé ẹ sanwó nù ní.
Ah, my God.
Ẹ gbàgbé pé ọmọkùnrin yẹn kò léèyàn.
Èmi kọ́, it's not about me. It's not about me.
Ẹ gbàgbé ọmọkùnrin yẹn ò léèyàn.
Get it straight to your head.
Àwọn ará ìpínlẹ̀ dúró fún lẹ̀rẹ́kẹ̀ la fẹ́ jà fún wọn bẹ́ẹ̀ fún ọ̀fun wa ní authority power láti jà fún ẹ gbàgbé gbogbo yẹn.
Roland, Roland, Alake 70, can you help me? I need someone to help me. It's not about me. Somebody are hot that they don't even want to eat. They contributed 1,000 naira, 2,000 naira to support this cause. This is what this man did to them. They want justice. They didn't get it. And they are now realizing that it's their man that caused them that justice. And the man just bye bye, go home. Let's help them. That's my thought. It's not about me. I want to help the people that say, "Ah, we are here for the past 2 years. I want to reach to Mohbad. What is happening there?" At the end of the day, nothing happens. They now realize that the man they believe in that's going to give them justice mess it up. And you want to go home empty handed. Ẹ má jẹ́ àṣì báyìí. You see, either we like it or not, forget about the money you contributed. Look at people who contributed that that money is a lot to them. People contribute 1,000 naira, 500 naira on this cause. They buy data. Look at them. Think about them. You are using a free data here now. You pay every month. It has nothing to do with you. People are in Nigeria. Can you imagine?
Baba, you are talking about that.
They ask that man, hello, can you allow me to let me land? Can you allow let me land, let me land, please.
Àwọn tó ní lé
Jẹ́ kí n bọ́lẹ̀, jẹ́ kí n bọ́lẹ̀, let me land.
Wọ́n nítorí pé wọ́n lo fóònù bí iṣẹ́. Data lẹ́yìn sì ń sọ. Tòbó wọn fi ra data. Àwọn tó lé mi iṣẹ́ kí ló fẹ́ fi máa live? Ẹsẹ̀ data wọ̀nyẹn náà, bàbá, ẹ máa dúpẹ́ tí you go better forget, move on with your life.
Now, Àwọn tó lè dúpẹ́ tí Now àwọn tó lè dúpẹ́ tí wọ́n ń kọ́, they are buying data in Nigeria, a lot of money every day.
Move on, please.
to see what is happening for the past 2 years. He want them to go home empty-handed.
Okay, Mr. Sholake, What would you like to do?
I think now. What I want to do is this.
Let's
Is this. There's no justice anywhere. Let's be realistic here.
No. What do you want to
This man has compromised the whole story.
What do you want to do?
Richie, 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 Richie. My thought is this, and I've been saying it for the past 2 months on this platform. And everyone, this man should be held accountable for this. He's accountable for our money. We believe in him.
So, do you have a suggestion how to go about it?
Yeah, I've been saying it. Realize that let's take the court.
No, I said, do you have a suggestion?
Let's take the court. Why did you do this thing? How much was paid? Who did it? What's the name? Which specimen did you take there?
Sọlákè.
It's painful.
Sọlákè, ẹ ti rí sample nsìn. Ṣe ti gbọ́? Ẹ ti rí sample Sample Ẹni sùúrù bàbá ẹni sùúrù, mo fẹ́ já yín tán.
Which specimen did you take there? There's somebody question. The court will ask this man and his pathologist.
Bàbá, bàbá, mo fẹ́ já yín tán.
Everybody can take anybody to court.
Bàbá, mo fẹ́ já yín tán. Ẹni tó fẹ́ já yín
And I can say with you, I've been saying this.
Ẹ jẹ́ kí sáré já yín tán sí, ẹ jẹ́ sáré já yín tán.
You know my problem. And I keep saying it.
Ẹ ti rí sample ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, bàbá Mohbad, ọ̀rọ̀ tó sọ tó bẹ́ẹ̀ káwọn bẹ́ẹ̀ sí ní drag ẹ̀.
And I can say with you, come to my aid.
Àníkẹ́lú sọ, jẹ́ kí n sọ̀rọ̀ Ẹ ti máa ní sùúrù.
I'm not a lawyer. I want to go to court.
Ẹ ló pé òun lẹ fi máa ń ronú tó fi máa ń sọ kọ́tẹ́ ń sọ yìí, but a fẹ́ já yín tán ni. Ṣé tí ẹ bá máa dé ń sìn, kó má jẹ́ surprise fún yín. Ẹ máa ti gbọ́ lẹ̀ tó ti yé yín sí, ẹ máa ti gbọ́ lẹ̀. Nígbà tí bàbá Mohbad sọ̀rọ̀ tó máa sọ pé sọ bẹ́ẹ̀ sí ní drag ẹ̀, ó gba hospital lọ, ó wà lórí bẹ́ẹ̀dì, ó ya fọ́tò lórí bẹ́ẹ̀dì pẹ̀lú bàtà.
No God. Ọ̀rọ̀ wo ló lè sọ báyìí?
Ṣẹ́ni tó bá admit hospital tó wọ bàtà sùn ni?
Ọ̀rọ̀ wo ló ń sọ báyìí?
No, kò tó fẹ́ já yín tán, kò tó fẹ́ já yín tán ni yìí jì.
Jẹ́ kí n sọ̀rọ̀ jàre. Richie, Richie, what can you say about what I said?
Ẹ jẹ́ sọ tó ṣẹlẹ̀ fún yín bàbá. Ẹ jẹ́ sọ, ẹ jẹ́ sọ, ẹ jẹ́ sọ, ẹ jẹ́ sọ tó ṣẹlẹ̀ fún yín bàbá.
Richie, support me.
I'm
Support me.
Nísìnyí.
trying to find a way to support you, but you're not listening.
Ṣọlákè, Ṣọlákè, let me just tell you what is going on now.
But what I'm saying is this. What I'm saying, hello, ní sùúrù jàre, Eric. What I'm saying is this.
Ẹ àti mo fẹ́ sọ kan tó fẹ́ mo fẹ́ sọ kan tó pé tẹ bá gbọ́ kó má kó má kó má wà surprise òun ní pé ṣé ó ti mọ̀ pé ọba bẹ̀ sí ní drag pé wọ́n ní accountability, wọ́n ní ìdówó àwọn.
What I'm saying is this. Richie, what I ní sùúrù, Eric, ní sùúrù.
Tẹ bá gbọ́ pé ọmọbìnrin náà ló máa jáde o.
Kò sẹ́ni tó gbowó lọ́wọ́ ẹ̀. Nǹkan tó wú ẹ̀ ṣe lọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọn ò gbowó lọ́wọ́ ẹ̀.
Ọmọbìnrin náà ló máa jáde pé bàbá ń kọ́, ó wà lọ́sípítù, wọ́n tì mọ́lé bàtà tó náà gba ní owó yẹn. Ẹ náà mo tètè ń já yín tán ni o.
No, no. Hello, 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 hello. Stop that. Stop that.
Ẹ mo tètè ń já yín tán. Ọmọbìnrin yìí ló máa jáde pé bàbá ń kọ́ wà lọ́sípítù o, kò dẹ̀ sí lọ́sípítù kan, kọ́ lọ gbé pamọ́ síbì kan ni. Tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn pé àwọn ọmọ abẹ̀ sí ní drag pé àwọn ní ìdówó àwọn fẹ́ accountability mọ́ nǹkan kan láti má gba accountability jáde. Ẹ máa tún fàyẹ́ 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 ìyẹn tó gbé jáde, ó ṣe kó lọ́sípítù ní kò tí ì ráyè, kò sí lọ́sípítù kankan wà níbi kan tó ti ń dógò tó ti ń jayé.
Richie, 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 Richie.
Mo ṣe já yín tán sí yẹn ni o.
What do you think is not right with what I'm saying? What do you think is not right?
You know,
Do you want to go home November 12th and forget the whole thing? Or see, see, okay, you want to keep calling police out to come and do it?
listen,
Is that what you want to do?
Police, police out.
that's another way.
You want to call the government out?
Bàbá yìí gan-an
Ah,
Mhm.
ọlọ́jẹ́ kí bàbá yìí gbọ́rọ̀.
ní sùúrù jàre, jẹ́ bá Richie sọ̀rọ̀ náà. Fi mí lẹ̀. Do you want
Yeah, that's another. Yeah, that's a possibility. Yeah, plausible. Plaus. Plausible. Yeah,
You see, that is that's where I'm having problem with you.
that's plausible.
You know what? You can't keep doing something. Hello?
I'm listening.
You can't keep doing the same thing I expect a different result. It doesn't worth it. If we call the police out, we Thank you.
What do you mean? What do you mean?
What I'm saying is this: we calling them out for the past 2 years. The government, I think call one out to too.
No, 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 no. You're not listening. No, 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 no. You're not getting it. When you want to challenge the police, right? You have to be well structured. You highlight where the gaps are.
Oh my God.
Let me finish. You ask something. You highlight where the gaps are during the investigation. For example, I said something today, right? The deviation of the story, what was collected as a statement from those guys, and what they came out in the what they call in the inquest to say. And for example, we went on the public space saying something which are not consistent. That's where we found out about the other nurse and all that. Number one, your miss 3 seconds video What happened? Why haven't they done a thorough investigation about what's actually in that data, right? Number one. That's number two. Then when you look at the stories about what happened in the house, and for example, later on, Adura came out to say so many things as well, going to the public space, and the VDM, WhatsApp messages, whatever. All those things are leads that police should take on board. So if you have a good lawyer to highlight all those things, and then we now challenge the police that listen, hey guys, we don't know the reason why you haven't done the phone forensic, and beside, these are the gap after doing all those gap analysis, that all this thing happens in front of you guys' eyes, and you haven't done anything, you just went completely into oblivion. You know, you disappeared. What is happening? It seems you haven't handled this case properly. No, you have to highlight all those things, even to the point when Baba Mohbad went to the police station and all that, what happened wasn't quite clear. We didn't get the clarity of exactly what happened at that point. So all those things needs to be listed.
Well, Paparano, if that's what you want to continue to do, well, I'll be looking, listening to you, like what Richie said.
So
If that's what you guys want to continue to do, hello, leave the door. If that's what you want to continue to do, yeah, I will keep listening to you because it's a waste of time. Richie, you see, let's face reality here. All this thing you've seen, you've done it.
Why do you say it's a waste of time?
It's a waste of time. You see,
Why?
if you are beating a drum, you keep doing the same thing and you are expecting a different result.
What's the same? This thing, what all has It has never been done.
All this thing you are saying, it's been done.
No, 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 don't say that. It has never been done. That's why I'm highlighting it.
How? Yomi went there, he showed you, he was there, talking to police, doing this.
No,
We have been talking here. Are you telling me they are not listening to what you are saying? Are you telling me, hey, that's police, we don't know that?
no, no, you're not getting it. You listen, Shalake, Shalake, I'm not going to argue with you if you don't listen to me.
Okay, okay. I will ask you a question. Let's forget about Yomi. Now, no, no.
Let me get it. Yeah.
I will tell you something. You see, that coroner inquest, anything that's been said there, are you telling me this police is the government are not hearing it? Can you imagine? They went to that coroner inquest. The driver said this, he saw this, he saw that. They cannot question him. Come, you are this. I mean, what are you saying to the public? This is what happened. Are you telling me three people went out in the middle of the night? How did you know that? What's your proof? And nothing is being said. I still want to go back to those idiots. Is it?
Shalake, you're not getting it.
Is it? Is it? Is it? Is it?
Let me let me let me myself.
If you want to go, if you want to go that route, yeah, it's your thoughts.
Let me
I'm fed up.
If you shout if you don't listen to me, I just told you something, all right?
I'm fed up.
If you have a lawyer that will structure all those things, highlight all those gaps, right? And you now put it across to the police, right? Can you give any justification why all these things are missed? Why hasn't been done? We're not compelling them.
Now,
One minute, we're not compelling them to do that.
now, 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 now.
So,
Okay, I will not believe about Mohbad.
and those things has never been done.
I will not believe about Mohbad. Okay, I don't want to believe about Mohbad. Either we like it or not. He said he went to the police. Yomi, I don't want to believe him. He said he did this, he did that. Even showing us he was talking to the police. Don't believe it. Okay, it's lying. Now between me and you, a right thinking country, a country that's functioning, and they saw this, they set up a coroner inquest. Do I have to go to them? Do any lawyer have to go to them to tell them this is what is happening? You see, don't waste your time. This thing is finished and dusted. You guys are just waiting for the doomsday. The doomsday is coming very soon, very sharp. You will see it. And all of you go home. The only thing I'm scared of is
Can you just go empty-handed? Very soon, all of you will go home. That is what I want to tell Paparano today. I want him to be saying it. The whole thing is finished. Everybody will go home very soon. November 12th.
Sholake, we bought lies from the beginning. We bought lies.
But
Àmọ́ àbájẹ wa náà la máa ṣe lọ.
can we sleep November 13 comfortably after 2 years?
We bought lies from the
I will not be able to. I personally will not be able to. Some people will do. It's one of those things. Yeah, it's one of those things. But the man has switched off his phone. He has cut off his TikTok. He doesn't want to talk to anybody again. Yeah, he can do it. It is his own phone. He doesn't want to talk to anybody again. The child is mine. To help with the lack of BSA, to help with anybody. Yeah, he can do it. It's prerogative. Now, between me and you, you can also go home and sleep. Will I be able to sleep? I'm sorry, I won't. That's the problem I'm having here now. I know you can go home and sleep. Well, mo try gbẹ, mo try tèmi náà. Ó yẹ ká lọ sùn. Ó ti lọ. I'll be dying. I want to see, will I be able to sleep after that time? A lot of people go and sleep. Now, there's some people who will not say, after doing this, what will I say next? Who is sleeping? If I know you are sleeping.
Paparano Alake ni wọ́n meet.
Yes, of course,
Alake, you can meet yourself.
Alaka is sleeping.
Let me mute. I can mute her. That's no problem.
Alake, you can meet yourself.
Don't worry, I've turned it off. I've turned it off.
Now, Richie, between me and you, are we going to go home empty-handed? Ẹ má jẹ́ ẹ jẹ́ ká ro kíní síwájú. You should think about forward. This thing is finished. This we have said this thing, either we like it or not. Ẹ má jẹ́ àtúnra wa. This is on the wall already.
Ṣọlá K, ìlú òyìnbó làwa wà, right?
Ẹ òrògbé ìbò ló sọ.
But if you if you really want way forward, let's choose people in Nigeria, about three of them, me and you, we can sponsor them. Kọ́ padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn sẹ́ẹ̀.
No, get it right.
Ṣé ń gbọ́? Kó wá sọ pé àwọn public ló rán àwọn wá o. Àwọn ti rí i pé family yìí kọ́ wọn wá justice, but public need the justice. Kátẹ́ ẹ̀gbọ́n kan tó tẹ̀ máa sọ jáde bóyá máa accept wọn or not, bàbá. Ibi kan náà yẹn máa ti bẹ̀rẹ̀ nǹkan. Ṣó ti yé yín? That's the only way out mo mọ̀ pé a lè take it. Because òun ló jẹ́ ká tètè mọ̀ pé wọn ò gbé kíní travel láti lọ ṣe autopsy, láti lọ ṣe gbogbo nǹkan tó yẹ pọ́n ṣe. Òun ló òun ẹnu ẹ̀ láti gbọ́ ló dẹ̀ pé commissioner police. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ẹ̀ náà. Ó kúrú ni o, ó ga ni o, àṣà mọ̀ pé bóyá abọ́síbì kan. That's the only way out, I think now.
It's a good it's a good idea, but the only thing my reservation about that idea is this. You see, Sherry Brekete, ó kò ṣe clout ni. If he has his own integrity, he should have come out and say, "Okay, sorry, guys, this is what happened." Kò fẹ́ sọ ni.
Bàbá, ẹ má gbàgbé, is a very big platform. Kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún yín. Because ó ti wọ́n yín láti ilẹ̀, ẹ̀yin lẹ take wrong step.
So
Ó ní kẹ́ má donate owó. I don't need any pen, I'm a billionaire.
and now,
Ẹ má lọ ṣe tara yín.
yeah, do you think do you now think that
Ó wá jáde, kí ló fẹ́ jáde láti sọ fún yín? Kò lè sọ fún kankan fún yín náà. Ẹ̀yin lẹ take decision fúnra yín náà. You people take decision. Wọ́n dẹ̀ ọ́ tàràbọ̀ fún yín láti ilẹ̀ ni. Máà ní ẹ̀kọ́ tí mo fat kan tó wà nínú kìnìún yìí. Ó mọ̀ pé bàbá Mohbad, ó mọ̀ pé ó mọ̀ nípa, ó mọ̀ pé bàbá Mohbad, ó mọ̀ pé ó mọ̀ kú tó pọ̀ mọ́ ẹ̀. But àwọn akọ̀kọ̀ tá tí public bá jáde pé okay, the public are fighting for this. Máa yẹn lè ó lè ṣe anything.
But pé àwọn bàbá Mohbad ló sì ń lọ bẹ̀, ó sì máa wò náà ni, because ó mọ̀ pé ó máa lọ sẹ́wọ̀n. But tí public bá jáde, ta rọ́yàn bíi mẹ́ta, àyà mi ká wà ń bẹ̀ yẹn, kọ́ wáyàn méjì kún. Bàbá, èlò ló fẹ́ ná wa? Gbogbo kò lè ná wa 1 million, ẹgbà bẹ́ẹ̀, that's £500. Kò lè ná wa. Tẹ́yìn bá mú 250, tẹ́yìn náà 250, díṣì náà wà ń bẹ̀ tẹ́lẹ̀ pé nǹkan bóyá £100 lámúlẹ̀. Bàbá, something will come out àti àwọn máa rí solution sọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé. Ah, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ má jẹ́ ká máa disturb brain ara wa. Wọ́n kàn fi wá Odindi kápẹ́ńtà.
Owó yẹn tiẹ̀ pọ̀. Bí ẹ bá tiẹ̀ ní £500 lórí ọ̀rọ̀ yìí.
Lórí everybody, ó kàn fi wá
Èmi ti mo ti aside £500 lórí ọ̀rọ̀ yìí pé okay, let me see what I can do with this money. It doesn't make, it's a day's job.
Some people here about tá a bá dá bí èèyàn márùn bá dá, èèyàn márùn bá dá £100, that's hundred pounds right?
It's my day's job and I will Má tẹ̀ gbé má tẹ̀ àtẹ̀gbó lọ́wọ́ anybody àtẹ̀gbó lọ́wọ́ anybody.
It's more than 1 million. Ẹ máa gbọ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fọ́ọ̀mù, ẹni yẹn máa lọ, ó máa gba fọ́ọ̀mù, á fill fọ́ọ̀mù. Ṣé bàbá Mohbad láti mọ̀ pé ó wà ń bẹ̀ tó òun ló lọ síbẹ̀ tó lọ fill fọ́ọ̀mù, òun lọ register síbẹ̀.
Àní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ṣe kọ́kọ́ nǹkan tèmi sọ Nǹkan tèmi sọ lélẹ́yìí.
Individual lọ tó sọ pé public làwọn tó ń débẹ̀, tó fill fọ́ọ̀mù, tó ṣe gbogbo ẹ̀, wọ́n máa gbéṣẹ́ wa wọlé.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè
Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ gbàgbé ẹ̀. Wọ́n gbéṣẹ́ wa wọlé, ẹ gbàgbé ẹ̀.
Sori, nǹkan tèmi sọ ni pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò ní nǹkan tó fẹ́ ṣe. Ó ti mọ nǹkan tó happen, wọ́n ti bá sọ̀rọ̀, ó ti hands off. It's like a waste of time. The only thing I thought, and I keep saying it, is this: let's test the court. Sorry, going to Brekete is like telling you that I'm sorry, I cannot tell you anything. The man has gone. I've left the case. I don't want to have anything to do with the case. Can you imagine you spending your money on that?
The case kò sí case tó sọ́dọ̀ àwọn case tó gbé lọ síwájú wọn kò dàbí máa tó wà lábẹ́ ní Ìbàdàn yẹn tó sọ pé òun ti yọwọ́.
Nǹkan tó máa nǹkan tó máa sọ fún ẹ nìyẹn. Ẹ ẹ
Òun ò sọ pé òun yọwọ́, tó ti yẹ kò yọwọ́. Tá bá gba ọdọ ẹ̀ lọ, wò sí solution. Máa tó wà lábẹ́ máa tó wà lábẹ́ yẹn Yorùbá, ó ti lóun ti yọwọ́.
Má tanra ẹ, má tanra ẹ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè fún ẹ solution kankan.
Ẹ bọ̀ ẹ gbà ẹ tẹ́ bá pé bẹ́ẹ̀ yẹn, ẹ má máa ronú, ẹ má sọ̀rọ̀ nípa bàbá Mohbad mọ̀ nígbà yẹn, ẹ gbàgbé ẹ̀.
No, nǹkan tó lè fún ẹ solution.
Bàbá ẹ ẹ fi bẹ́ẹ̀ lẹ̀. Owó lè fi wá owó, bàbá mi, èlò £100.
Sorry.
Owó tá máa owó ọmọ Àwọn tó pẹ́ wọ́n kàn máa ṣọ́yàn fún wa lórí íńtánẹ́ẹ̀tì.
£500 wọn. Ok, jẹ́ kí Àlàkẹ́ sọ̀rọ̀. Ah, inú mi dùn.
Á fún wọn £100.
Àlàkẹ́ ti dára sọ̀rọ̀.
Kí ló wá dé?
Mi ò sùn, mo
Golden Sea, where is Golden Sea now? Golden Sea is not talking to.
I was hearing everything. Mo ń gbọ́dọ̀ pariwo "Àlàkẹ́, Àlàkẹ́, mute yourself, mute yourself." I was outside talking to someone. It was somebody else in my room. So, gbogbo nǹkan tẹ̀ ń sọ ni mò ń gbọ́ látẹ̀ nǹkan. But I missed some parts.
Sorry, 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 we didn't know. Sorry.
Tẹ̀ ń pariwo "Àlàkẹ́, mute yourself, mute me."
Sorry.
Tẹ̀mẹ́ tó wọ̀ mute me anyway. Because I was muted.
Sorry. Okay, sorry.
So, Shola K.
Solution, yeah, thank you.
I don't know why you are. Mo mọ̀ pé ìwà solution ni, but ẹ lè rí solution kankan pẹ̀lú Ṣọlá K because he will keep going round and round in circles. Ẹ lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will not do anything. Ẹ lọ sí kinní kan, he will not. So what exactly does Ṣọlá K want? Ṣọlá K wants Baba Mohbad punished. That's what he's always been saying.
Thank you very much.
Gbogbo nǹkan Ṣọlá K ti sọ láti jẹ́ ni, how do we punish him? How do we punish him? How do we punish him? He took our money. He's spending it. What can we do? But people are giving him different kinds of solutions, and he's still saying, he still goes back to it's not going to be possible. So what exactly do you want, Sholake? You just keep talking and talking and going around in circles, and people are offering you solutions, but you're refusing to take the solutions. So what do you want to do? You know.
Alake 70. The solution they are giving me, is it solvable?
Sorry?
Is it solvable? Is it a real solution? It's like
In this matter, as long as, because to me, what I see is the family, the entire family is complicit in this matter. Tí nǹkan bá ṣẹlẹ̀, tí gbogbo àwọn tó wà ńbẹ̀ bá ń bò mọ́lẹ̀, it's going to be very difficult to solve the case.
Hey, why can't I just You know my point.
So what if you are Wait, wait, I already told you.
You know my point.
Now, you remember one night we were speaking and the live ended. I told you if you're worried about your money or you feel that Wait, wait, wait.
Which money?
You said you contributed money, one no no no, blah blah blah. They didn't use the money for the purpose at which they collected the money and all of that. And I told you if you are worried about that, go to GoFundMe and report the fundraiser.
Say, "Ah, my name is Shola." Put all your details there. You listen, GoFundMe will not even release your details. You say it's Sholake that came to complain. They will start an investigation. If they find out that, okay, the purpose is not list lórí GoFundMe, wọn ò fowó yẹn ṣe, because I asked you some questions. Mo ní ṣé àwọn nǹkan tó ń list lórí GoFundMe, ṣé wọ́n ṣe? And you said yes. The only thing tẹ́mi rí tí wọ́n ò ṣe tí ó hàn Wait, let me finish.
I didn't say yes. So
Òun ni toxicology. I don't believe they did any personal private toxicology. So if they listed toxicology on that GoFundMe and they are saying they did it, whereas they didn't do it, they can't prove, show any evidence that they did it. They can't tell us where they did it. Then report it. Go for that's where you start from. Tí GoFundMe bá ṣe investigation, tó bá pè wọ́n, báwo lẹ ṣe náwó, tó lè produce evidence of receipt or whatever tí nǹkan tó lọ́wọ́ náwó. I mean, this thing happen. GoFundMe is based in America. Àwọn kan ló ṣàgbà owó. Somebody withdrew the money. So they're going to start with the person who withdrew the money, isn't it? So from there, bóyá from there, wọ́n á pe Baba Mohbad náà sí pé wá sọ tẹnu ẹ̀ o, kí ló ṣẹlẹ̀? And from there, they go to the police. So if that's what you want, then go and you go and go and report the fundraiser and stop trying to drag people into your own house. People should come and support you. Where they should come and help you. They should come and you want to punish Baba Mohbad. You want all of these things. I don't know. I don't know what you want. Do you want to go and drag Baba Mohbad now and take him to the police station for what? For what?
Okay, thank you, thank you.
The best thing for you is to either or do something.
Now, when it comes to money, I will not even give anybody any receipt. That's the problem I'm having now.
Nobody's asking you for a receipt. You know, with GoFundMe, with
Now, you like you were. I mean, you are just trying to tell me the money. Which money is? You see, that's the problem I'm having here. I like 70. I keep telling you, it's not about the money.
Okay, what is the problem? What is your
The problem is that when somebody tells you, you give a carpenter, okay, you give a bricklayer. I don't want to use a carpenter because it's his job. A bricklayer to do this thing. This thing wasn't done. And you are not telling me that you give my money back. After that thing is not done, I don't need the money. Why did you do it? You told me this is what you did. Let me have it. Is that a crime?
Have what?
Asking.
Have what? Let you have what?
Let me have. How do you do this thing?
Okay, with your
Well, hello, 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 no, no, John, má bínú.
Baba, you be traveling everywhere.
Let me break it down for him.
Ẹni sùúrù, you be traveling every, you be traveling Ẹ ka gbogbo ẹ̀ kápẹ́ńtà ẹ gbàgbé ti gbá yóò gbá yín náà ni ó smart ni ẹ gbàgbé ẹ̀ ó smart gbàgbé ti gbá yín ẹ ti ń lọ
For her. No, let me break it down for her. No, wait, wait. Where do you do it? Where do you do it?
Anyway, guys,
kákàkiri ẹ ti expose Expose yín yẹn kápẹ́ńtà ló wá gbá yín ẹ gbà ẹ gbà fọlọ́run
Where do you do it? How, how much did you spend?
Thanks, Sholake.
solution sórí ẹ má ẹ má máa down ẹ má máa bring anything down wọ́n wá solution ẹ ok ẹ má bèèrè pé kí ni solution kí ni kankan lè ṣe kí
What time did you do it? What specimen did you use?
Alake,
ni kankan lè ṣe they will
Is it not possible
I'm sorry,
give you
for me to ask
Sholake,
solution
in court?
Sholake, Sholake,
and you still wash it down.
I like 70.
Alake came up. Alake 70 came up to explain everything again, what I've been saying.
And a lot of things, a lot of things can be asked in
So,
Sholake does not know what he wants.
court.
The only thing Sholake wants is to see Baba Mohbad probably behind bars. And that is not going to happen unless somebody petitions you find out he's done something wrong. You petition him.
Are you telling me he didn't do something wrong?
Okay, what? Okay, he has lied. Okay, you believe he has lied. You believe he's not being accountable for the money received.
For money he collected.
Ahead. So, but you said it's not about the money. Is that not what you just said?
No. Yeah. Because I'm not saying you give him the money back.
Okay, but you want him to account.
He told me he has done it. How do you do it? I want to see how you did it. Is that a crime asking?
What did he do? What?
Sholake, Sholake.
What? What in particular?
The toxicology and what do you call it?
Well, it's glaring that probably there was no toxicology done.
So that is because I said, I'm sorry. I own up. I don't want you to go to jail. I felt for him.
Okay, can you contact him directly then and say to him, "I'm upset and I want you to apologize"? Is that what you want?
I will love it.
Go to him now. Go to his DM. Say, "My name is I'm upset."
I will love it. If he can come out tomorrow and say, ah,
And you go and, okay, go and
A lot, a lot, a lot of people have his number.
I keep saying it. I've told Rano, I said, can this man,
You can call him. You can get his number and call him and talk to him. Bóyá gbogbo bóyá lè kó lọ́kàn yín.
I said, can this man just come out?
Bàbá ẹ ti dàgbà o.
Ẹ má yẹ kó fa kọ́ máa
I keep saying it. I've said it more than
kọ́ máa tì mọ́nú yàrá kọ́ ẹ kọ́ máa fún lóúnjẹ ń bẹ́ o.
Richie, O ti gbọ́rọ̀ mi rí.
Tó ọ̀rọ̀ lọ́rọ̀ o.
O ti gbọ́rọ̀ yẹn rí. Mo ní ah can this man just come out that I never knew this thing is going to get to this stage.
Ẹni tó lọ́mọ gan ń gbádùn ayé ẹ̀ ni o. Please. Please.
He never knew that everybody will be involved like this. He asked for a favor. He never knew that everybody will support him like this. This thing is overwhelming. Can I just own up? This is what happened though.
Sholake, there's no way to do that. So go to his inbox and say, "I'm upset and I want you to come out and apologize." And he'll ask you for what, and you tell him. Simple as that.
If now between me and you, between me and you, between me and you, hello, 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 between me and you, that is wishful thinking.
Stop coming every night saying the same things over and over again.
I don't know why people just try to something that's not possible.
Okay, so what do you want then? Me, I'm tired though.
Sholake, Sholake,
Let's change topic.
Something that's not possible.
Sholake, what do you think is the solution?
You can't wish people to do that because it's wishful thinking.
So give us solution. Okay, Sholake, give us solution there.
Will you do it?
Give us solution. Give us solution.
Oh, jẹ́ fi ọ̀bọ ilẹ̀.
Má fi bàbá yẹn lẹ́ o. Because ọdún náà ti bí
I've told you, I've told you the solution. The solution is that we force him.
wálé gan because inú ti bí mi máa bá ọmọ ẹ.
We force him.
Kọ́ máa lọ tì ẹ́ mọ́nú yàrá kan pẹ̀lú bóyá ń ṣe.
I don't want him to go to jail. I know he's vulnerable one way or the other. The money get to his head, and now that there's no free money, so that no somebody, let's teach him a lesson that somebody will not come out again that think.
So what kind of lesson do you want to teach him?
Thank you. The lesson I want to give him is this: Can this guy be accountable? Can he just say sorry?
Ooo, ẹ ṣe ń padà sẹ́yìn náà ní ṣá.
Hello, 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 hello.
Ṣọlá K.
Let me just talk to
Accountable fún kí ni? Kí ló fẹ́ accountable fún? Ṣebí ìbábúrò ẹ̀ jáde wọ́n ó ti kà fún yín gbogbo owó ṣe náwó gbogbo owó tí wọ́n pín ṣebí Bukky Jesse náà jáde ó ní wọ́n sanwó kan fún lọ́ọ̀yà bàbá Mohbad owó tó ń pín gangan nìyẹn.
Alake 70. Can this person just come out and say that sorry, well, nothing's been done?
Alàgbà yẹn náà wọlé ní 10 million.
I know some people will not agree with it. It's not easy for him to do, but can we expose it?
Wọ́n máa ṣe pín náà nìyẹn bàbá owó tó ń pín nìyẹn. What are you talking about?
How do you expose it?
Alake 70, we get the common so can we expose it?
What proof do you have?
In as me, between me and you now, no toxicity was done.
Between you and us, there's over 200 people listening. It's not between you and any, it's between you and everybody listening.
Listening. Now, you agree with me, you are not sure. Can we just allow him to say that in court? This thing wasn't done. In as much, I mean, maybe
You want him to go to court and say he collected money and he didn't do the toxicology. Who does that?
because he cannot say, if he cannot say it personally.
Who does that? Can you do that? Can you, Sholake, wait.
Now,
If that were you, will you go to court and testify against,
I will own up immediately.
Wait, wait, against yourself? Would you do that?
Yes. No, I won't do that because I won't allow to get to that stage. I will have owned up. I would have said, No, I won't do that from the beginning." You see what I'm saying? I would have said, ah, they keep egging me on. They keep supporting me. He and what I'm saying now, I can't even say it 6 months ago.
Ṣọlá K, ṣé 419 yóò tí gbà yín rí ṣá? Ah, ẹ má fi 419
Jẹ́ ní sùúrù jẹ́ kí n bá yàn sọ̀rọ̀ jàre yà ní sùúrù jàre yà.
Ẹ máa lọ pẹ̀lú bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí ni o.
Alake 70. What I'm saying is that what has it happened to you? You don't know the repercussion of what you are doing. It's done on you now. I can own up, but it's too late. I know I've been disgraced. But they want to go to jail. A lot of people will sympathize.
Wait, Can I ask you a question?
Some people are hot. Okay.
If he goes to court, let's assume, which is not going to happen. If he goes to court, Wait, wait now, let me finish.
Why do you say it's not going to happen? No.
Assuming, wait, You said, wait, wait, wait.
Why do you say it's not going to happen? You are a lawyer. Tell me why it's not going to happen.
You said you don't want him to go to jail. But at the same time, in the same breath, you are saying he should go to court. When people take him to court, he should go and confess in court. Now, if he confess to that kind of a thing in court, what do you think is going to happen to him?
No, I won't get it for him go to jail because he refused to talk.
You don't want him to go to jail, but you want him to go.
I don't want him. He refused to talk.
Wait, wait. You want Sholake, but you want him wait, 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 wait.
If he come out tomorrow, now, between me and you now, let me ask you a question. Let me ask you a question.
But you want him to go to court and say, "I stole money." Correct? But you don't want him to go to jail.
Ó wá kówó ní àpò ẹni, ó yọ owó ní àpò ẹni.
Báwo ni yẹn ṣe fẹ́ ṣẹlẹ̀?
No, tell us, tell us what happened with our money.
Ṣé ó fọwọ́ yọ ní àpò ẹni?
He has told you now, he paid 20 million to this, 30 million to this.
Bàbá, ṣé kò
Where is the receipt? That's what I want to go to ask him. Why did you do it?
Ṣé kò gbé ẹ lọ
Where is the location?
Ẹ ní sùúrù.
Where is the government? Government send it to us now.
Nǹkan tẹ́ tún béèrè.
How can if you have somebody cannot tell us?
If he goes to court and says to the court, "Yes, I collected this money for, and I didn't do it for the intended purposes," the court will now say, "Oh, you have collected money under false pretenses." What is the repercussion for that?
Nothing.
Well,
But you said you don't want him to go to jail oh. And then
no, No.
Nothing.
If he does that now,
Charged now.
Sholake,
we give him the opportunity to do it for long.
Sholake, did you know meaning of foundation?
Now between me and you, you are adult.
Do you know meaning of foundation?
I like 70.
Baba, do you know
Ẹ ló jẹ jẹ́ kí n sọ̀rọ̀ gidi jàre à ní sùúrù. Now between me and you now, I like 70.
Do you know meaning of foundation? I'm asking you.
You have been asked something for the past 2 months, which you can say that this is what happened. They ask you, where did you do it? How much was paid? No answer. If you answer people, you are able to convince them. Will they take you to court? No.
Uh-uh. You're just saying different things. You said you want him to go to court and confess that he collected money and didn't use it.
But you want to say it before.
Now you are saying don't go to court, just come out and say it. Look, you're just confusing yourself.
No. Don't get me wrong. Don't get me wrong. No, you are getting me wrong there.
Foundation.
You are getting me wrong.
Foundation.
Alákẹ́ 70 yóò dẹ̀ dùn mí nǹkan tó ń sọ yìí. Mo ní tó yẹ kó ti sọ ẹ̀ tẹ́lẹ̀.
Foundation ọlọ́fi ṣe nǹkan ni lẹ donate ẹ̀ síbẹ̀, kò kó lápò yín, kò wá fáwọn yọ lápò yín, owó ẹ̀ willingly tó fi san síbẹ̀ ni. What are you talking about? Please, baba, ẹ yára yín brain now.
Can you tell this guy there is no free money anywhere in the world?
Okay, Shola K.
You can go to bank.
Go and claim your money back.
You live abroad. Now, I'm telling this guy now, you can go to bank and tell somebody in the bank, a bank staff, send these millions of pounds to this person. They will tell you, they ask you a lot of questions that why do you want to, I want to buy a car, I want to do this. They will send the money. You will send it in front of the bank staff. You can come back after a week, you have been duped. The bank will trace your money for you.
That's a lie. Because you went to the bank to ask them to transfer the money. The bank will do nothing. Because you No.
I'm telling you. Now, now, I'm telling you, I like 70.
No. To transfer by yourself. Shola K, if you make a transfer,
The bank will help you that either it can be a romance fraud. There's so many fraud.
If romance fraud is different.
Now you are no. Any fraud, any fraud.
Romance fraud is different.
No. What? No. There's no fraud that's different now.
But this one you are talking about, you said listen to
It can be any fraud.
Baba, this one is not fraud.
yourself.
Richie, help me out here.
Wait, wait, wait.
Help me out here.
Shola K, you said Shola K, wait, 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 Shola K, wait.
The bank, the bank will say, okay, we ask you.
Shola K, wait.
No, they are not liable. Don't get me wrong. They are not liable. I'm not saying they are liable for it. You go there, they ask you a lot of questions, you sign it.
Shola K, please, everybody will leave you on this.
They ask you, who is the person? Is my cousin. Who is the person? Is my friend. They will ask you every question. Okay, it's your money.
After answering those questions, you now come back and say the duty and the bank will take the money from you.
Sholake, Sholake, you now mention about the bank.
That's a lie.
You now mention about the bank. Tẹ bá ní àkáǹtì ní Nàìjíríà, tẹ bá send message sí wọn ń já owó, tẹ bá ṣe bá láti wọ́n já owó. Kí lè tẹ́ ìjà fún yẹn?
Nigeria, Nigeria, Nàìjíríà kan là ń sọ.
Pé 419 wọ́n ń pa ní Nàìjíríà yẹn. Ṣé wọ́n sọ ẹ kó lápò yín, ẹ sọ fún foundation.
Nàìjíríà, wọ́n ya wèrè Nàìjíríà. Wọ́n ya wèrè Nàìjíríà.
Ní kí What to do with that one?
Doesn't know what he wants. Shola K is just angry. Shola K, you are just angry and you need to
Please.
I came up because of Mr.
detach your emotions from all of this.
Sholake. Ẹ má la hypertension. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹ, ẹ má la hypertension. Ẹ má la hypertension.
Hypertension. Me hypertension.
You understand? If you listen, anything, ẹ mọ̀ pé there was the last time, there was the last time I spoke.
I'm just passionate about it. Ẹ̀bọ̀ yẹn nà kẹ̀. Ẹ̀ẹ́dì wà lọ́bẹ̀rẹ̀ náà ni pé nǹkan tí ó máa ń dùn yàn.
There was the last time I spoke with you on this case.
Ṣọlákẹ́, èló lẹ gbé sínú GoFundMe yìí gan báyìí gan? Ṣé kìí ṣe GoFundMe yìí lẹ lẹ
Owó yẹn owó yẹn owó yẹn lẹ ń weaponize owó yẹn. Ṣe rí jẹ́ pé owó ni I will dash Baba Mohbad
It's not going to.
Ṣọlákè.
more than.
Ẹni kò sọ pé màá fún lówó yẹn because mo ti love ẹ.
Obìnrin tó bá jíùtì Ṣọlákè yìí ti dáràn.
Mo love ẹ, mo fẹ́ pé ìwà láyé.
Ẹ má lábàá Ṣọlákẹ́, the way you're pained, the way you're so pained.
Obìnrin tó bá obìnrin tó bá jíùtì Ṣọlákè, obìnrin yẹn ti dáràn.
I feel so passionate.
Ṣé ọ̀rọ̀ date ló ń sọ yìí sí? Nǹkan yẹn ni pé tòótọ́ o òpùrọ́ òpùrọ́ òpùrọ́.
Ah, because you are heartbroken now. You are heartbroken right now. That's why you keep talking about it.
He's extremely heartbroken.
So obìnrin tó bá jíùtì Ṣọlákè, obìnrin yẹn ti dáràn.
I've seen when Richie Real talks. I've seen when Eric Real talks. I've seen when different people talk. They are not as heartbroken and pained like the way you talk.
Hot.
Ẹ ti fi too much hope sínú èèyàn. Ọlọ́run lèèyàn máa ní too much hope lé lórí tó tó báyìí o. Èèyàn kó jẹ́ni tó wà righteous gan nílé ayé yìí gan, the highest pastor, the highest babaláwo, the highest afa. You don't put kí bàbá Mohbad gan máa ṣe right gan. You don't put too much trust in anybody, any whatsoever. Kó jẹ́ bàbá tó bíyàn, kó jẹ́ ìyá tó bíyàn, kó jẹ́ anybody. You don't put too much trust in people. Kí lè tẹ trust bàbá tó báyìí right from the start? I'm not even saying kò fìwà burúkú wọn, ó fìwà burúkú wọn. Èèyàn lásán lásán lẹ trust tó bá yẹn lẹ wọ́n ń sọ̀rọ̀ lẹ gbà tó bá yẹ pé máa níṣan ní forehead ní ẹsẹ̀ máa níṣan ní forehead the way you're talking kò deep tó tó báyìí o.
Man dey fall in love ni. Man dey fall in Men are behave in
Ah ah, ẹni tó ń jẹ pepper soup, ẹni tó
Ó mo
love.
fowó yín jẹ pepper soup.
ṣe sọ pé obìnrin tó bá jíùtì Ṣọlákè, obìnrin yẹn for life ó ti dáràn.
Wọ́n betray ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n betray yín, bẹ́ẹ̀ ni pé obìnrin ló betray yín.
Ó ti dáràn, man fall in love easily ni.
Ẹ
Man fall
Ẹ so
lẹ ṣe ń
in love easily.
Ṣọlákè, learn to forgive.
sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé obìnrin jilt yín lẹ ṣe ń sọ̀rọ̀.
Learn to forgive and move on.
I wish I wish I wish tẹ bá ń sọ̀rọ̀ níjọ́ kan kẹ́nikẹ́ni kan record kó kẹ́ni káràtà kan record bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ kán wá play ẹ̀ fún yín lẹ́ máa wo tó wò pé I know you're passionate about the boy we lost and everything. It's not deep. It's not this deep. It is not.
Ṣọlákè, Ṣọlákè, nǹkan tó ọmọbìnrin yìí sọ nǹkan tó ọmọbìnrin yìí sọ Ṣọlákè, nǹkan tó ọmọbìnrin yìí sọ yìí, Ṣọlákè, Ṣọlákè, ẹ máa gbọ́ Ṣọlákè, let me just say Ṣọlákè, let me tell you ṣé nǹkan tó ọmọbìnrin yìí sọ yìí, ẹ̀yin gangan ló yẹ kẹ́ máa pè sáwà yìí.
So Babayano, can I just say this? Can I just say this? On your platform, we should go home on the 12th of November. Okay, it's okay, it's okay, it's okay, it's okay. I will take it on board. Babayano is not talking. That is that is his own belief that we should all go home on the 12th of November.
You are the one supposed to be telling us all those things. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ máa bá wa sọ gbogbo nǹkan tó ọmọbìnrin yìí sọ yìí tá à ń sọ fún yín.
The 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 DNA has been done.
Ọ̀rọ̀ tẹ́mi sọ fún yín, ẹ̀yin gangan ló yẹ kẹ́ máa bá wa sọ. Not we supposed to be telling you this.
Alake 70,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yetunde, you guys are saying that I should just chill and leave it.
And chill. You know, I told you when this case was getting to my heart. Let me tell you something, sir.
Èèyàn kan bí oní 1 million lẹ́gbẹ́ lẹ̀.
Ẹni sùúrù Ṣọlá K, when this case was getting to my heart, I took I took 2 weeks break the case.
Ẹ send account number ẹ send ẹ díẹ̀ bí kẹ́ send ẹ sí díẹ̀ bí. I will play that money back to you.
When I see Papariano, I swipe off.
Èèyàn kan tó sọ pé 1 million lẹ́gbẹ́ lẹ̀. Sọ fún ẹ because I need it, I need ẹ.
When I see anybody,
Ṣe àfẹ́ kí kíkan ṣe yín please. Hello, 1 million bàbá. Bàbá ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ṣọlá K, Ṣọlá K.
Wọ́n kọ́ tó ọmọbìnrin yìí sọ yẹn, yín kọ́kọ́ lẹ́jẹ̀ bàbá wa sọ.
Èmi máa bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ máa bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé bí àti ìjọba tó bàbá mi ṣe understand.
Ó yẹ káwọn máa fly off. Kẹ́ máa kú wa down ni. Kẹ́ máa kú wa down ni.
No, ní sùúrù, ní sùúrù, jẹ́ kí jẹ́ kí Yétúndé sọ̀rọ̀, jẹ́ kí Yétúndé sọ̀rọ̀, ó yá, ní
Wọ́n ti gbà wọ́n ti gbà wá náà ni
Máa bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé at least ẹ máa tó bàbá mi, ṣe understand.
sùúrù ẹni
And when I see my dad upset about something, the only thing tí màá sọ fún yín ni pé I told you that time, I said take a break away from this case. I'm not saying you don't come back. Take a break, even if it is 2 weeks. When you see Papariano, you swipe off. When you see Richie Real, you swipe off. Anybody, you swipe off. Take a break. When this case was getting to my heart, it was getting painful. It wasn't even about who you are supporting or who you are not supporting. It's about being Nigeria ṣe rí. It was painful. I took almost 2 weeks break. I did not come online or Auntie Aduke or anybody. I did not say shit. I did not say anything. I took a big gbọ́ anything. And when I came back, mo lọ sọ́dọ̀ pet care, yes, and I asked him, kí ni new stuff tó ń ṣẹlẹ̀ báyìí o? And that was it. And I picked up back at ọ̀dọ̀ Naimoli. Take a break, sir. It is heartbreaking the way you are. You think you are audible. You are not audible. Ẹ kàn fásitì sọ̀rọ̀ prrrr prrrr. Bàbá break out yín bẹ́ẹ̀ ni pé girlfriend guilt yín ni.
Bí vibrator, bí generator tó ń fà fà.
Kò dẹ̀ dá.
Ó jẹ́ lọ jókòó kó sí mi.
Kò dá. Because this baba they were talking about is currently mo gba drip lọ́wọ́, ó mu stout tútù. Àwọn girlfriend ẹ̀ ń jẹ́, wọ́n ń ṣí shop fáwọn èèyàn, wọ́n ń ṣe oríṣiríṣi fáwọn èèyàn, àwọn èèyàn ń jáyé láwẹ̀ bàbá.
Ẹyọ bàbá Ṣọlákẹ́, yóò mọ̀ pé fọ́tò tó yà yẹn bàbá kan ti discuss yín ni.
That is why, As you said, as you said, I would have loved to take a break.
Bàbá tó wọ́n daṣọ bó Wọ́n ń daṣọ bo ẹni tí tó wà ní sick bed tó wọ bàtà, ó tún wọ bàtà wọn bàbá kò bọ́ bàtà lẹ́sẹ̀.
I would have loved to take a break. You see, I'm not a quitter.
Gbogbo yẹn
Nature, nature oníkálukú ẹ ló níṣòro níṣòro.
Even Papariano Even Papariano took a break.
Nature, nature oníkálukú yàtọ̀.
Even Papariano took break some weeks ago. He will not come online through.
That is his own nature.
Come online only at night.
That is his own nature. I was even I was I was pained when Papariano took a break.
It is people you think
I said, "Is he gone?" I was saying, "Hey, can this guy cannot go.
It's not gone.
This guy cannot go." Yes, I wish I can take a break that time. Of course, I can take a break, but will I do it? I'm not a quitter. You see, just like what this guy said that Baba ń ṣe kíní kan ń ṣe gbogbo ẹ̀.
Please. He's chopping it because he's not bothered.
That that angers me more that ha àwọn èèyàn kan sunkún àwọn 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 èèyàn kan hello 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 àwọn èèyàn kan ti lose iṣẹ́ wọn, àwọn èèyàn kan ti lose friends, lose their marriage because of this cause.
He's chopping it because he's not bothered. Ẹ̀wọ̀n kan, I can bet it with you pé àwọn tó ti lose iṣẹ́ wọn, àwọn tó ti lose life wọn, inú case ilẹ̀ lómi ti bounce back. Inú case ilẹ̀ lómi ti chairman, everybody, aristocrat, they took breaks when it was hot. They went off. They took breaks for your own.
I wish I could. I wish I can. I wish, but I'm sorry.
Please, I please to it.
I'm sorry. I will see to the end of it. I'm sorry. I'm sorry. I have to tell you the truth. The end of this man, the end of this man is not about the case.
There's literally, let me tell you something.
The case is gone. I will see to the end of this man.
Ṣàlàyé kankan fún yín, wọ́n ní ẹni tó dáa ló máa ń tètè lọ, ìkà máa ń pẹ́ láyé. Òun ni as a matter of fact yẹn sà.
Ah, ìkà ni mí o. Ìkà ni mí o. It was because lórí ìkọ̀kọ̀ máa ń dùn mí. Ìkọ̀kọ̀ máa ń dùn mí because people think that mi ò forgive.
Rán mi létí orúkọ
It's not about being not being forgiven.
He like
Ṣọlákè, mo fẹ́ kẹ́ rán mi létí létí èèyàn kan.
It's about me that you know what you are doing and you are wicked.
Ẹ máa gbọ́ sẹ́, Ṣọlákè, mo fẹ́ kẹ́ rán mi létí èèyàn kan. Ẹni yẹn ní ẹ máa gbọ́ ẹni yẹn tó bá sọ nǹkan tó sọ, ẹ máa rántí orúkọ ẹ̀gbọ́n mi, rántí orúkọ ẹ̀.
How can you be wicked to people? Now, people should be wicked to you.
Ẹ máa gbọ́ Ṣọlákè, Ṣọlákè, mo fẹ́ kẹ́ rán mi létí èèyàn kan.
You get what I'm saying? One good turn deserves another.
It doesn't work like
Ṣọlákè, I want you to remind me somebody's name.
You know, Alex Seventy, that's my nature.
Ẹni yẹn, ẹni sùúrù, ẹni sùúrù Ṣọlákè.
One good turn deserves another.
Ẹ̀yin ẹ tí bẹ ẹ tí live ni o.
If you are wicked,
Ẹ kàn ń sọ̀rọ̀ lórí TikTok ni ẹ tí lórí live ni o.
hello, hello, hello.
Àti mo fẹ́ kẹ́ rán mi létí èèyàn kan sẹ́ẹ̀.
Màá fi màá kúrò màá kúrò tó bá yẹ kí bá ọ lady sọ̀rọ̀ tó bá yẹ kí bá ọ sọ̀rọ̀ because your own your own your, what I'm trying to clear myself.
Ẹni sùúrù, ẹ máa bá wọn sọ̀rọ̀, fẹ́ kẹ́ rán mi létí èèyàn kan. Ṣọlákè, mo fẹ́ kẹ́ rán mi létí èèyàn kan.
Let me clear myself with them.
Ṣọlákè, Ṣọlákè, mo fẹ́ kẹ́ rán mi létí èèyàn kan.
I'm not a wicked human being.
Tẹ́ bá èmi jẹ́ kẹ́ sọ̀rọ̀. Tẹ́ bá ẹni sọ̀rọ̀, ẹ rán mi létí èèyàn máa dákẹ́.
No, Àlàkẹ́ sọ kan lẹ́kọ̀ọ́ yẹn. Ó lè is me is my nature.
Ẹ máa dákẹ́ tí bá ti rán mi létí orúkọ yẹn, máa dákẹ́.
Àlàkẹ́ sọ ó sọ ó ní ah ó lóbi tó máa fẹ́ mi ó máa kò ní easy o and
Ẹ máa gbọ́ ẹni ẹ máa lọ sórí live.
You are very, very emotional.
it's true
And emotional gets really
and it's true. Yeah, it's true, it's true.
Can you remember somebody?
You are very right. You are very right.
Ṣọlákè, can you remember somebody?
But at the end of the day, they realize that this guy is just genuine.
Can you remember somebody? Ṣọlákè, Ṣọlákè, I need somebody's name.
He did well.
I need somebody's name which you know very well.
You know, at the end of the day, the lady will now realize that ah, oh boy, they're genuine. Ah, that's why they he will leave me.
Ẹ̀wọ̀n kan Ṣọlákè, ní tí máa fi máa fi torí yín mo fi gòkè. Pé Alake was replying.
They left me. They keep coming back.
Ẹ sà, Ṣọlákè, ẹjọ́ ẹni sùúrù.
Why did they come back?
Ẹjọ́ ẹni sùúrù, ẹni sùúrù.
Because they know that this guy is genuine. What he's saying,
Wait, wait, ẹ jẹ́ kí I wish Papariano and the rich gbọ́rọ̀ sí lẹ́nu.
he will not take it. Yeah, he's not going to take it.
I wish Rich Real tẹ máa ń gbọ́rọ̀ sí lẹ́nu àtàwọn kíní tẹ máa ń gbọ́rọ̀ sí lẹ́nu, when they remove the joke out of it and they actually tell you pé Ṣọlákè, don't come up, Ṣọlákè, take it easy. Torí tí bàbá yìí bá fún tó bá ṣe one more thing again, tó bá tún fi one more blow sílẹ̀ again, tó bá ṣe one more thing again, you might, Ọlọ́run á jẹ́ survive ẹ̀ o. And people are literally, our people, àwọn èèyàn ti prepare mind there. They are literally preparing their mind for the worst he's going to do. And the next blow is going to tó máa tó lè fi sílẹ̀ tó máa do everybody ní kó sọ fún yín pé ṣé mo ní kẹ́ ẹ̀ dáwó fún mi, sórí yín burú ni.
Ọlọ́run olórí ó ti sọ fún wọn náà, ó ti sọ fún wọn náà.
So mo dẹ̀ ṣàlàyé fún yín nísìsiyìí pé torí ó máa dùn yín, á dùn yín wọnú egungun.
Ọlọ́run Ọlọ́run.
Sọ in word. Ó máa padà ṣì dá sí rọ̀ nígbà tẹ́bí tí ò bá yín lọ bó ṣe yẹ kó lọ mọ́.
Ṣọlákè, ṣe rántí ẹni tó sọ?
Àbọ̀ yín lọ́jà sọ pé ṣé mo ní kẹ́ ẹ dáwó fún mi ní sórí yín burú ni. Ó máa sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, Ṣọlákè, ẹ rántí ẹni tó sọ yí pé mo ti gbowó láyé, mo lọ ṣiṣẹ́ lọ́rùn ni o.
Ṣe pé ó dà wọ́n mí wọn ò lè sọ̀rọ̀. Mo fẹ́ jà fún wọn ni.
Ẹ fún mi lórúkọ ẹni ẹ jọ. Mo ti gbowó láyé, mo lọ ṣiṣẹ́ lọ́rùn ni o.
Ṣé kí ká má jà fún wọn ni?
Àbí mo lọ ṣiṣẹ́ lọ́rùn, mo ti gbowó láyé ni o. Ẹ ti rántí ẹ, mo fẹ́ kẹ́ fún mi lórúkọ ẹni yẹn. Did you see him again?
Tí n bá sọ yẹn fún yín sì lọ́la pé ok ọmọ mi ọmọ mi lélẹ́yìí o, ok, Ọlọ́run ṣeun o, everything ti wà ok o, and
Did you see him again? Gbogbo ẹni ẹni ilé ló máa ló máa lóhùn.
Ṣọlákè,
adé máa lọlé, a máa lọlé.
Ẹ lọ sùn. I literally wonder how you sleep at night, genuinely.
And I ritually
I do, I do, I do, but The only thing is that I just want to sensitize people that either you like it or not, he has been messed up.
is your mind.
If there's anything,
He would never do that. Ògbójú ló nílé ayé, Naija la wà. He would not do that. Ògbójú la fi ń ṣe ilé ayé. Ẹni tí ò lọ 100,000 lọ́wọ́ tẹ gbé close to 100 million fún. Ẹ̀yin lẹ́jọ́ lóòótọ́, ìlàjì gbogbo èèyàn ń ṣo lóòótọ́. He would not, sir. At the end of the day, it boils down to the fact that ṣé mo fìbọn sí yín lórí pé kẹ́ ẹ fi fowó sínú àkáǹtì mi ni? Ṣé mo ní ṣé dídìrín ni mí ni yín ni tẹ́ fi make me signatory to the account?
Okay, ibi tẹ́yìn máa ti blame ara yín.
Now, Now, nǹkan tí mo wá fẹ́, nǹkan tí mò ń sọ ni pé can lawyer ask him
Let me just somewhere. Ibi tẹ́yìn máa ti blame gbogbo ìtẹ́yìn jà
There's no
pé ok, owó tí mo fún ẹ lákàntì ẹ,
ẹ̀yin gbogbo lẹ́kẹ̀ẹ́ máa blame
Ṣẹ̀wọ̀n.
Ní bàbá Mohbad.
Mi ò ní kó ló máa fi gbóbìnrin.
Ṣọlá ní bàbá Mohbad, ibi tẹ́yìn máa blame ara yín.
Yétúndé, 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 jẹ́ kí n béèrè question lọ́wọ́ ẹ̀. Ṣé owó tí mo fún àkáǹtì ẹ̀ Ní sùúrù
Ẹ fi Yétúndé lẹ́nà alẹ́ jẹ́ kí n jẹ́ ẹ jẹ́ ń gbé débì kan. Bàbá ẹ Ṣọlá
Ẹ jẹ́ kẹ́ recuse ẹ jẹ́ kẹ́ recuse
jàre bọ̀bọ́ yìí.
blame ara yín.
sọ̀rọ̀ náà.
Ẹ̀yin gangan lẹ́yìn máa blame ara yín báyìí.
Pé mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé owó tí mo fún ẹ yìí o, mi ò ní kó máa kó lọ fi dóbò, mi ò ní kó lọ fi ṣe báyìí, nǹkan báyìí mo ní kó fowó yìí ṣe.
Náà pé kẹ́ máa blame bàbá Mohbad. Ẹ máa gbọ́ nísìsiyìí tẹ́ máa blame ara yín rè. I will tell you this. Ẹ ní sùúrù, I will tell you this. Èmi máa ń sọ tọrọ fún yín ni.
Nǹkan tó fi ṣe yẹn, ó ò fẹ́ sọ fún mi.
Tó ti yé yín, tó bá wù ìkẹ́ gbọ́, tó bá wù ìkẹ́ gbọ́, ẹ fẹ́ kí n sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé òótọ́ sọ
Ok, kí bá mi kóòtù bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé nǹkan báyìí ló fi ṣe.
No, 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 no.
Ṣọlákè, ẹ jẹ́ kí n fún yín ní example kan.
Ṣọlákè, òótọ́ lè máa sọ fún
Jẹ́ kí n bá bọ̀bọ̀, jẹ́ kí n bá lady sọ̀rọ̀ náà, ó béèrè, ó ń sọ̀rọ̀ kó tó dáa.
Ẹ má bá ẹ má bá
Ẹni sùúrù, ẹrí ẹ jẹ́ kí n fún yín ní example kan, nǹkan tí ẹnìkan sọ sí mi létí nìyí.
No, fún mi lésì, fún mi lésì nǹkan tí mo sọ yẹn.
Ẹni sùúrù, ara yóò sọ sí mi létí lénìí. Ó ní òun lọ yáwó lọ́wọ́ pásítọ̀ òun. Ó ní pásítọ̀ òun dẹ̀ fi for every month, owó tóun yá yẹn was 1 million. Wọ́n dẹ̀ fi interest to 200,000. For every owó yẹn tó bí abi 3-4 million, wọ́n dẹ̀ fi interest to 200,000 sí orí owó yẹn for every month tóun ò rí owó yẹn san, 200,000, 200,000 gun owó yẹn. Pásítọ̀ òun dẹ̀ lọ síwájú church.
Thank you.
Ó dẹ̀ nígbà tó dẹ̀ máa bẹ̀rẹ̀, nígbà tó máa bá máa give testimony on his own behalf, pásítọ̀ ní nígbà tó máa gather, tó máa sọ nǹkan tó fowó ṣe and stuff for the end of the month, pásítọ̀ sọ fún àwọn ará church pé àwọn dáṣẹ̀ lówó lára owó inú church. Ó wá ń sọ fún mi pé lẹ́yìn pé ó dùn òun o. Ah, Mo pọ ẹni sùúrù o.
Can you imagine?
Wọ́n sọ fún mi pé ó dùn òun o, òun dẹ̀ ń ranjú, òun sanwó yìí padà. Tówó yìí bá lé 100,000, wọ́n máa béèrè 200,000 interest yẹn. Tí ò bá pọ́n 100,000, wọ́n máa béèrè 200,000 interest yẹn. Ó gbọ́dọ̀
Wọ́n sọ fẹ́ nìyẹn pé kó má sanwó kankan mọ́, ó ti announce church pé wọ́n fóun ni. Kó má sanwó kankan mọ́, kó kí àríwó wá jáde síta.
Náà ẹ jẹ́ wọn á pòtẹ́ nǹkan tí mo fàyọ jáde níbẹ̀ ni pé ìgbà tẹ́mi máa sọ̀rọ̀ fún, mo sọ fún, mo ní èèyàn lèèyàn, ẹ̀yin kan wà nínú èèyàn tó ẹ máa ń fi ìgbàgbọ́ sínú èèyàn.
Advice kó má san kọ́bọ̀ mọ́.
Mo mọ bí mo ṣe lè betray ara mi, not to talk of pé mo lè betray èèyàn. Mo mọ ìwà burúkú ara mi. I know how wicked and I know how good I am. So èmi tí mo mọ how wicked and how good I am sometimes, mi ò mọ how devilish ìka inú ẹnì kejì. I don't know how devilish it is. Màá wá mú gbàgbọ́ mi, màá wá fi sínú èèyàn ẹlẹ́ran ara bíi ti ọ̀dọ̀ tèmi. You should not be surprised when anything bad or anything good comes out of people. Like, heal your heart.
Yetunde, Yetunde, thank you.
Please heal your soul.
Thank you.
Heal your spirit.
Let me just tell let me tell Sholake something tonight. Let me just tell Sholake something tonight. Baba, blame yourself. Don't blame Baba Mohbad. Baba Mohbad, if you àgbàlagbà ní, if you look at it from the beginning, ọmọ ẹ pè é, ó ní kó gbẹ̀yìn kùlé wọlé, ó máa ráṣọ ẹ̀jẹ̀. Kó tó di pé ó máa ráṣọ ẹ̀jẹ̀, ṣé wọ́n sọ nǹkan tó pọ̀ mọ́ fún ni? Ṣé wọ́n sọ everything fún ni? Bàbá wa jáde sá, ó fẹ́ sọmọ lóru, wọ́n jẹ́ kílẹ̀ mọ́ wá sí ọmọ. Bàbá, ẹ̀yin fúnra yín kẹlọ yára yín brain. Ẹ̀yin kọ́ máa ẹ má sọ pé bàbá gbá yín, ẹ̀yin lẹ ṣe mistake, ibi jẹ́ kó wà lọ́pọlọ ẹnìyẹn. Jẹ́ kí kíní ẹ̀ kó wà lọ́kàn yín, kó dẹ̀ wà lọ́pọlọ yín. Ẹ̀yin lẹ ṣe mistake, emotion lẹ gbélé lórí. Bàbá yẹn mọ́ kó tó pọ̀ ọmọ ẹ̀. Bọ̀ gbà tọrọ owó jáde pé ah, ọmọkùnrin tó ń kọrin báyìí, ọmọkùnrin tó pẹ́ pa ẹ̀ wá ń pọ̀mpù owó. Bàbá fowó yín ṣe fàájì ni. Ṣé ẹni tọ́mọ ẹ̀ wà ní mọ́ṣúárì? Ṣó yẹ kí inú ẹ̀ máa dùn kókó? Ẹni tí inú ẹ̀ bá ń dùn lóko ẹ̀yìn ni bàbá. Tí àwọn yẹn bá bá ń jà lálẹ́, tó bá bá ìyàwó jà lálẹ́, ṣé yóò létí?
Ó release album upon album.
Tí ìyàwó yẹn bá bá ń jà lálẹ́ yìí, ẹ tí inú yóò bá dùn pẹ̀lú ìyàwó yìí, okó yóò lè létí. Inú ẹ̀ ń dùn ní. Ó ti rí àwọn mága, àwọn mugu, àwọn àwọn
Bí èèyàn bá wà ní mọ́ṣúárì, ọkàn èèyàn ò ní balẹ̀. Bí èèyàn ṣe máa sìn èèyàn ni wọ́n máa wá kiri ilẹ̀.
Thank you. Ó ń dóbò kiri títì. Bàbá, ìwọ blame yourself.
Don't have anybody to blame o.
Don't blame Baba Mohbad. Never forget, just forget about the foundation. Wọ́n pè wọ́n ní foundation tí bá gbé foundation lẹ́lẹ́ nísìn. Ṣé mo tọ́ sí yàn lápò ni? Wọ́n máa sán sínú ẹ̀. Wọ́n tó bá sanwó sínú ẹ̀ gbàgbé pé ó fowó ṣe sàárà. Àwọn ọmọ charity ló fowó ṣe fún.
Ẹ sọ pé ó ti lọ, owó yẹn ti lọ.
So this is the way you can calm yourself down. Pé ẹ̀yin lẹ ṣe mistake. Ẹ má rò nípa bàbá Mohbad mọ́. Ó ti gbá yín, ó ti gbá yín náà ní kápẹ́ńtà pẹ̀lú gbogbo ìwé tó lóòkà, pẹ̀lú bó ṣe lọ Amẹ́ríkà, tó lọ Dublin, tó lọ kíní kan, tó wà London.
Ẹ sọ pé ó ti lọ.
Ṣe kápẹ́ńtà ló wá gbá ẹ báyìí tó useless ẹ? Kò bá lè mọ̀ pé ọpọlọ ẹ gan fúnra rẹ o láti lọ refresh ẹ. Ẹ má tẹ máa sọ lẹ́yìn ta ojú tì ní pé kápẹ́ńtà gbá yín. Ẹ má jẹ, ẹ má jẹ, ẹ má jẹ, ẹ má máa sọ ń ta mọ́. Ordinary carpenter. Tó bá ní girlfriend ẹ gan, á dó girlfriend ẹ gan lọ́wọ́ tó wà yìí. Alágbèémà ni ẹ̀yin tẹ́ ń dáwó fún. Ó wá ṣe kí ló turn back. Ó bẹ̀ wo, please just let me meet, let me meet, because wọ́n ti máa sọ̀rọ̀ lọ. Èmi gan mo á jókòó yìí pé why am I fighting for this man? Bí pé èmi náà, I'm a single father, mo look after ọmọ. Ah, ah, nǹkan tí mo ṣe support bàbá yìí nìyẹn. But when I started seeing a lot of things bàbá yìí ń ṣe, kí ló dé? Mo wá jókòó, mo wá wò pé àṣẹ bàbá yìí gan kò mọ kó tó pọ̀ ọmọ ẹ ní justice wo ló lóun wá gan pàápàá táwa gan tẹ̀lé kiri tí gbogbo wa justice gan. Wùmí sọ̀nà oyè bàbá wọlé máa sọ̀kò parí. Wọ́n kè kí ni tendency pé kì í ṣe pé bóyá nǹkan lọ́rọ̀ ọmọ ọlọ́pàá, lọ́rọ̀ ọmọ ọlọ́pàá Mohbad sínú ilé, because ìyàwó ẹ̀gbọ́n sọ pé bẹ̀yẹ pọmọ yín. Ah, ẹ wo, ẹ jẹ́ ká jókòó ká ronú ara wa náà. It's not about, I'm talking about Wunmi or something like that. Wunmi orí ẹ̀ olóṣì, olórí burúkú, ó dẹ̀ máa jìyà tí Jésù àfi dé ni, because ọmọ ọlọ́mọ òun ṣiṣẹ́, òun lọ gbá kàǹtì ìyá ẹ lẹ̀ pé kọ́ máa sanwó sínú. Ṣé bàbá Mohbad bá ó bá dìde bẹ́ẹ̀ yẹn ni? Ọmọ ẹ̀gbọ́n ti di tán ni náà. Ẹ jẹ́ ká jókòó ká rò ó náà. Ẹ jẹ́ ká jókòó ká rò ó. Ọmọ yẹn ti rí tán, ó lọ gbá kàǹtì ìyá ìyàwó ẹ̀ lẹ̀. Ṣé òbò náà ló ṣú lójú tó yẹn ni? Àá bàbá, ẹ lọ jókòó, please. I love you so much. Mo like yín. Ẹ má fi nǹkan kékeré. This is the way a lot of people tó wọ kòló. Ẹ má gba kòló lọ, ẹ lọ ṣe fàájì, ẹ jókòó kẹ má ṣe fàájì. Wo, ṣé o ti rí bí èmi ṣe máa ń mú nìyẹn o.
Ẹ lọ tẹ bá mọ Ẹ lọ ra small stout, ẹ lọ ra Origin, ẹ lọ ra any brand, any store, ẹ jókòó.
Ọlọ́mọ bà tèmi jẹ́ o. Ọlọ́mọ bà tèmi jẹ́ o. Níbo?
Ẹ dẹ̀ má máa wá life.
And I sit down.
Ẹ máa ẹ máa calm down díẹ̀ díẹ̀.
Èmi náà wá jókòó, mo wá rò wípé èmi náà mo jókòó, mo wá rò wípé ah, aláǹwá justice. Bàbá yìí gan fúnra rẹ̀, ọmọ kú tó pọ̀ ọmọ ìlànà gbogbo ẹ̀ lọ ti ṣàlàyé fún un kó tó dénú ilé yẹn gan. So kí wá ní justice lóhùn wá tó jà tó sọ fáwa pé kọ́ báyìí báyìí ló pọ̀ mọ́ òun. Ó wá sọ tó wá ní tó bá ṣe DNA, òun mọ̀ kó tó pọ̀ mọ́ orí ẹ̀ ti dàrú, olórí burúkú, aṣíèrè.
DNA kó tí kí DNA kó tó sọ̀rọ̀ DNA, ó ti wá láì bó ti sọ wípé ẹ dáàdi ẹ máa ń kú tá a máa dé yẹn ẹnu ni.
That is it.
Ó ti sọ̀rọ̀ ibi tó yẹ ká everybody lè ti jáde.
Bàbá.
Fámúyìwá sọ ní time kan, Fámúyìwá sẹ Fámúyìwá ní a kì í ti ilé ẹjọ́ bọ̀ kádọ̀ rẹ̀.
Ẹ jẹ́ ká yára wa ń bèèrè o.
Fámúyìwá said it then.
Gbogbo wọn náà Fámúyìwá yẹn, ó ti mọ, ó mọ ohun kan tó ṣẹlẹ̀, ó mọ ibi tó ń lọ. Olóńtó bàbá Mohbad, ó kọ bàbá Mohbad níṣò lórí.
Àwọn tó yẹ kẹ́ ẹ bẹ́gi tó yẹ kẹ́ ẹ bá.
Gbogbo tí bàbá Mohbad wá sọ yẹn, òun ló kù, òun ló pùtù bàbá Mohbad wá síta tó náà wá jáde tó wá ń bẹ̀bẹ̀. Ẹ̀ ń tọ́ ló ti kúrò nínú justice, ẹ̀ tọ́ ló pé wọ́n fi ṣe kinní kan, òun ni bàbá Mohbad gbé jáde. Ẹ mọ̀ pọ́ńtọ̀ wà ní e-grace, wọ́n kàn fi yẹn ṣe figure head, òun gangan ló ṣì ń roll. Fámúyìwá ẹ̀gan ló ṣì ń roll, ló roll wa, wa ti Gùrẹ́sì, wọ́n jọ ń roll wa ni. Kí ló dé? Ojú ti là, ojú ti rà, bí ìgbéra ní ojú ti rà. Ẹjẹ àwọn náà wọ́n ti wà débẹ̀ ni náà.
Ṣọlákè, please, please, please.
Wọ́n ti wà débẹ̀ ni náà. Bàbá àwa, bàbá Ṣọlákè, àwa la stupid. Mama, don't be saying that. Tó bá sọ ń ta àwọn kọ́ mama wí pé you are so useless. You are no, yeah, ọyọ mama sọ bẹ́ẹ̀ fún ẹni. Mama sọ nǹkan tó sọ yẹn mọ́.
Mo ń ṣe nǹkan lọ́wọ́.
Àgbàlagbà ni mama sọ nǹkan tó sọ yẹn mọ́. Ok, tó jẹ́ àwọn tó yín jẹ ọba tó bá kọ́ tó bá kọ̀rọ̀ ọba yín ní pálásì, tó bá kọ̀rọ̀ ọba yín pálásì, táwọn méjì bá rojọ́, àbá mẹ́ta rojọ́, ṣé ẹ ti mọ tó jẹ̀bi ni?
Ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n address Yétúndé. Jẹ́ address Yétúndé. You can see these guys
Nǹkan tó ṣẹlẹ̀, bàbá Mohbad ṣé kò mọ̀ kó tó pọ̀ mọ́ ẹ̀ yóò mọ̀ náà.
is aggrieved when it comes to women.
Why did you why did you jump on paying money? Why? Òun rèé sí wọn wá dà yẹn sí wa láàrin kọlọ máa jì pẹ̀lú wa.
Now that tells you that
Ṣe ọgbà tó dà sí wa láàrin yẹn sì gbogbo wọn ti sẹ́ńpẹ́ǹsì.
Ṣọlákè.
Bàbá Mohbad ó ti bójú gbogbo wọn jẹ́ náà.
Ìwọ ò ní jẹ́ ká sọ̀rọ̀, ìwọ ò ní
Mo fẹ́ bí
Ó ti bójú gbogbo wọn jẹ́ náà.
jẹ́ ká sọ̀rọ̀.
Ṣọlákè, ẹ jọ̀ọ́, mo fẹ́ bí yín léèrè question kan.
And the question is this: owó tẹ́ fi sí i, tẹ́ bá rí èèyàn kan dá padà fún yín pé Ṣọlá K.
Alẹ́ ẹni máa dá padà tó di máa dá padà. Tó bá sanwó yẹn fún mi lálẹ́ yìí, màá ní kó fún mi lákàtà ọ̀bà kó báyìí, ó máa sọ fún pọ̀ǹtì rà láti máa dá padà fún lálẹ́ yìí.
Ó dẹ̀ bíbí inú Ọlọ́run.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù.
No,
Mo fẹ́
Èlò mo fi sí?
Mo fọlọ́ba tẹ́lẹ̀ fún mi, máa dá padà fún yín.
Ṣé kí ni ìfowó sí?
Ọlọ́run.
Sílẹ̀ tán.
Because gbogbo ibi tá gbé bẹ́ẹ̀ ni lọ, it's
Ṣọlá K.
Kí ìfowó sí sílẹ̀ tán.
too much.
Mo fẹ́ àní mo fẹ́ bí léèrè question.
Ṣé mo ti ṣe ní mental home rí? Bàbá, mo ti ṣe mental home rí, bó ṣe ń lọ.
Ẹ̀rọ mo sọ mo sọ mo sọ àṣà ẹ̀ má bèrè owó tí mo fi sí.
Ẹ jẹ́ kí ẹni mi ìbéèrè yí ẹ, mi ìbéèrè yí ẹ, mo fẹ́
Má bèrè owó tí mo fi sí.
Kọ́ ẹ bá romantic ẹlòmíì, ó máa wọ kọ́mà ni.
It's not it's not about the money here.
Ó máa wọ depression lẹ́sẹ̀kẹsẹ̀.
It's about the honesty.
You see, you see, you see, you see.
Yeah, Ṣọlá K, I'm so sad that you ẹ̀dẹ̀ tí lẹ́ experience ilé ayé gan-an jù mí lọ torí mi kéré.
Let me tell you something.
Ṣé you understand? Ó yẹ kẹ́ ti mọ̀ wípé èèyàn olóòótọ́ and ẹni tó bá dẹjú sílẹ̀ tó quiet náà ní ká bẹ̀rù jù, kì í ṣẹnu tó ṣẹnu sí. Ẹ wò nǹkan tí n bá rí Eric Crew bí mo ṣe rí, tí n bá rí Eric Crew bó ṣe máa ń sọ̀rọ̀ yìí tó wà vocal yìí àti ẹni tó wà meek, tó quiet, tó ń wòye kíníkan kíníkan, I would prefer to like deal in dealings or in business to deal with Eric Crew torí pé in tó bó ṣe wà nínú wọn gẹ́lẹ́ náà ṣe máa sọ síta náà máa gbé sí.
Ẹ ọtí yẹn máa tẹ̀ pa á lè sọ nǹkan tó wà nínú ẹ̀.
Kí tiẹ̀ sọ̀rọ̀ ọtí gan, ẹ fọ̀rọ̀ ẹ tẹ. Sometimes ẹ máa rí pé tó máa sọ̀rọ̀, sometimes I will just be mute and I will listen to him because most of the time it makes sense. He might talk fast or stuff like that. It makes sense.
Ṣé ọ̀rọ̀ ọlọ́tí mò ń sọ lálẹ́ yìí ni? Ṣé ọ̀rọ̀ ọlọ́tí mò ń sọ lálẹ́ yìí ni?
Irọ́, ò tẹ̀ sọ̀rọ̀ ọtí lálẹ́.
It makes sense.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, sọ̀rọ̀ ọtí lálẹ́.
He might talk fast. It makes sense. It makes sense sometimes.
No, sọ̀rọ̀ ọtí lálẹ́, kò sọ̀rọ̀ ọtí lálẹ́. But the only thing is is saying kò sọ̀rọ̀ ọtí lálẹ́.
Nǹkan tó dùn mí ni wípé wọ́n Christ wa ó dẹ ara sílẹ̀ bíi kápẹ́ńtà. Bàbá Jésù sì ní kápẹ́ńtà ni bàbá Jésù tó kéèyàn fọ́. Máa yìí wá, ó dẹ bọ́dì sílẹ̀, ó dẹ ara sílẹ̀, ó bẹ̀bẹ̀, ó sọ nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́. Ṣé ẹni tó bá ti kọ́kọ́ fi báíbù bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ bẹ̀rù wọn. Tẹ́ pé nínú ọ̀rọ̀ wọn tẹ́ ẹ kàn lọ straight tán fi preaching wọ̀, ẹ bẹ̀rù wọn. Mi láìpẹ́. Mo máa ń sọ sí
Yétúndé, Yétúndé, ọ̀rọ̀ tí mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀ ni eléyìí.
Ṣé ọmọ Ìbàdàn ní ẹni Yétúndé?
Ní sùúrù.
Ìbàdàn mo gbé ìbọn kí n ṣọmọ Ìbàdàn.
Akérèjọ́ sọ Ìbàdàn lẹ́nu. Ọmọ bo ní
Ìbàdàn mo gbé sẹ́.
Ìbà ooo, wọ́n ti kọlà sóhun ẹ nìyẹn, abájọ.
Nǹkan tí mo fẹ́ bèèrè lélẹ́yìí. My question is this. My question is this. On the 12th, what are you going to do?
There's nothing for anybody to do. Nǹkan tó bá gbé wá, kí ló fẹ́ yàtọ̀ sí nǹkan tó ti ń gbé bọ̀? Máa sùn. Mo lè ti lọ, mo lè ní kó bá mi pa ẹja, máa jẹ catfish tó ṣe dáadáa, máa dẹ̀ mú Smirnoff tó tutù, máa kó ice sínú Smirnoff yẹn, máa sùn.
And then you will not come on TikTok again.
Màá wá sí TikTok, màá dẹ̀ tún ṣeré lọ́dọ̀ Papariano dẹ̀, màá ṣeré lọ́dọ̀ Petcage, màá ṣeré lọ́dọ̀ Àǹtí Àdùkẹ́, màá dẹ̀ tún pa fóònù mi.
What are they going to say?
Nǹkan tó bá fẹ́ sọ kàn sọ.
And you don't care.
Ah ah. Ah ah. It's another day. Kí ló ṣẹlẹ̀?
Pé ó ti tán náà nìyẹn. Everybody ti máa lọ lé.
Sọ pé ẹ ah ah. Ṣọlá K, case yìí máa forí jábì kan wọ́n dé. Ibi tó máa forí já láì tí mọ̀. But ó máa forí ẹni sùúrù sà. Case yìí máa forí jábì kan one day. But inú ibi tó ti fẹ́ forí já nǹkan yẹn, ó máa bí mi láyọ̀ àtàlàáfíà. Nítorí àlàáfíà ara ni mo wà. Ayé ara mi gan mi serious tó bẹ́ẹ̀ máa wá ayé aláyé tó bẹ́ẹ̀ ní TikTok.
Tó bó ṣe kọlà tó bó ṣe kọlà sóhùn. Ah! Ó kàn kọlà sóhùn lọ.
Nǹkan tí wọ́n á bèèrè lọ́wọ́ ẹ̀ ni pé, ok, àwọn tó yẹ kí wọ́n realize pé àwọn ò fẹ́ waste time wọn for the past 2 years, ẹ gbàgbé ọ̀rọ̀ owó.
Wọ́n ti ń step back a little bit.
Èlò lówó.
You are the only one tẹ́ ẹ̀ step back. Wọ́n ti ń step back a little bit. Yes now. When you come to platform, ẹni sùúrù sà.
And they are paid. I had a lady, there's one lady. She said that is there anybody you want to pay that person ₦1 million every month to be slapping that man to tell you how pain it is very serious. If there's anybody,
They are going to be, jẹ́ kí n put it like this fún yín. They are going to be like few people like you. Mi ì mọ bẹ́ ṣe máa take ẹ̀ níjọ́ tẹ bá wá live.
It's not few, there are many.
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà. Mi ì mọ bẹ́ ṣe máa take ẹ̀ níjọ́ tẹ bá click live. Mi sọ pé Papariano ò ní ṣe any other thing. Mi sọ pé bóyá kò ní go into any other thing. Ṣé you understand? People will continue to talk about this case, but they will not talk as much as you want it. It's going to like Down.
Ah, I'll be down. Really, yeah, right.
Any
Mr. Sholake, yeah, Yeti.
I wish I can take it.
Sis, sis.
Mr. Sholake, ẹ má dá wọn lóhùn. Yeti, má dá Mr. Sholake lóhùn. Ọlọ́mọ ẹ̀kọ́ lọ fúnra wọn hypertension.
Ọlọ́pàá.
Mr. Sholake, do you want to kill yourself ni? I don't understand. You asked this question yesterday.
Kí ló dé?
Anyhow when you take come, you go accept am náà ni. You go drink water, you go dey alright, go read newspaper, go read, go dey listen to news. Kí ló ṣẹlẹ̀? Tí bàbá bá náà ń gbọmọ, wọn gbà náà nìyẹn, kò sí nǹkan tẹ́nì kankan máa ṣe sí. Tó bá dẹ̀ láwọn ìdàgé, no problem. Anyhow it comes, you take it. It's either you take it or you leave it.
So sad, so sad.
And if you are not okay by it, you can bring your own.
After 2 years.
I mean, you can try to work harder and turn the case around to your own taste.
So sad.
That if you can.
But I need you people to support me. That's that's
So don't be too emotional. Don't let it break you down, please. The way you are talking now, ẹ má lọ land this hospital.
What kind of support are you looking
Má fura, ẹ má lọ land this hospital.
No, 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 I'm just passionate about it.
Mo ti gbọ́.
You know, you
Sholake, Sholake, you want
Okay.
It's just I'm just passionate about it.
Ara máa yín sọ́nsìn.
I don't want one idiot to just get away with murder and yeah, but I don't know.
Mo pé àgbà tí ń dé, ṣé mo pé tí ń dàgbà? Ṣé ẹ máa ń check VP yín ṣá?
I don't know what I cannot do.
Be checking your VP o. Go and do your
I cannot do somebody. I don't want anybody to do it to me and get scot free.
vitals.
That's my own problem. And in as much
People ought to
Vitals.
as
day by day.
Ẹ bàbá fi bàbá bàbá máa wà okay.
Let me put it. Let me.
one good turn deserves another. You see, you cannot just do something and say, yeah, I mean, slap somebody in the face and then okay, bye bye.
People ought to day by day. À ń kọ́ àwọn ọmọ wa à ń kọ́ àwọn ọmọ wa, à ń kọ́ àwọn ọmọ wa ní street
You can't do that now.
Now, let me not tell you something. So, Mr. Sholake, if Baba decided today and all the family, Yamobad, Wunmi, all of them come together as one body, tó yẹ pé gbogbo wọn ti settle ẹ̀ amicably ní under G. Tí bàbá wa bọ́ta pé ẹ fi ẹbí mi lẹ̀, nǹkan tí mo fẹ́ àwọn ẹbí mi sì ni wọ́n, nǹkan tí mo fẹ́ lélẹ̀ mi fẹ́ kẹ́bí mi dàrú mọ́ ẹ̀tẹ́ tí bá mi dá sí ti tó. You leave them alone.
He has done that already. He has done that already.
There is nothing you can do about it.
He has done, he has done that already. He
If you like sue Aloba from now to tomorrow, that one is less for you. But it's what he wants is what he wants. Ẹ má máa jẹ́ ká máa parọ́ fúnra wa. Ah, ṣé ó easy kí family kan kókò split báyẹn just like that? No now. So if they want to come together, let them come together as one big family.
He has done that already.
If they still want the justice, so it's fine. And if even this justice we are even talking about, Baba knows that if they further it more, a lot of people are going down. Apart from Adura, ó máa tabára látàbára oko, kódà gan á kan bàbá tó jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò sí ńbẹ̀. I wasn't there when the incident happened. But if you look deeply about everything, ó máa ta bá bàbá gan fúnra lára wọn. What are we not saying? Ó kàn jẹ́ pé ẹ̀wọ̀n ẹ̀ ó máa yàtọ̀ síra wọn ní grade by grade, but all of them go collect one by one. So it's better if the man said bí òwe bí òwe ni bàbá ṣe fi ń sọ̀rọ̀, àwọn ọlọ́gbọ́n nìkan ló ti sáré yé pé na like this e dey go, na like this e dey go. We don drop emotion, you understand? Bàbá ń lo indirect speech láti bá everybody sọ̀rọ̀. Òwe ni bàbá ń pa, proverb ni. But when bàbá is talking, listen to that voice, listen to what he's saying, concentrate on it so that you can get your facts right. Tí bàbá bá ti nípa àwọn ò ṣe, ẹjẹ́ lọ mú mi sùúrù kẹ́ ẹ wá òkè.
Ṣẹ̀ṣẹ̀ ń dè wọ́n ní ẹ lọ mú omi tútù sùúrù.
Ẹ kàn fẹ́ fún Ẹ fẹ́ ṣe ra yín léṣe lórí kí ló ṣẹlẹ̀? There are other cases you can talk about. Tẹ́ bá wù yín pé fẹ́ talk on that other case, you can go in there, search, then you talk about it. Ẹ má fura yín lápá tension now. Torí pé fẹ́ gba justice yẹn wá ní pé kẹ́ ṣe ra yín léṣe tó yẹ pé àwọn tó níjọ, àwọn tó lọ́mọ gan, they've moved on, they don't care about you.
Àti day one, àti day one ìyá Mohbad ò ti kẹ́.
Do you think they care about you?
Àti day one làdúrà ò ti kẹ́. Àti day one gan ni bàbá ò ti kẹ́.
Ah, ẹ dẹ̀ wá ń sọ ẹ ẹ Mr.
Wọ́n fẹ́ lápá tension.
Solake, please go and check your vitals. Make sure you are good. Ẹ wo health yẹn, ẹ wo mental health yẹn wà very very important to you. So don't use because of, just take it the way it comes. Ó ti ń ṣẹlẹ̀ rí. Àwọn tó yẹ pé wọ́n ń ṣe kinní gan, ẹ máa dúró àwọn èèyàn tó yẹ pé wọ́n kú Nàìjíríà, tó yẹ pé wọ́n lè kànáà wọ́n ní fún, tó yẹ pé wọ́n ja justice tí wọ́n fún wọn justice. So Ọlọ́run nìkan ló máa fún Mohbad ní justice. Ọlọ́run nìkan. Everybody have tried. Àfi tá a bá máa parọ́ tanra wa. You've tried, I've tried, everybody. Àwọn tó comment gan, àwọn ẹlòmíì gan wọn ní comment, silent watcher ni wọn. They will not see anything. They are in that window watching.
24/7 from one platform to another. They've tried, because if there's no viewers, who will you be talking to? They will not comment, they will not do anything. They are just viewers. They will just look at you. One mama go, they will listen to you. Morning, afternoon, night. Kudos to them all. We all tried. But ìgbà tó dẹ̀ lọ bó ṣe fẹ́ báyìí fẹ́ kó ṣe rí ńkọ́, we leave everything. Nǹkan téèyàn bá ti ṣe, you do your best, then you leave the rest. God will finish. God is the God of finisher. He will finish everything.
Sis, bọ̀bọ̀ tó ń gbáyàmú ní life tó padà kú yẹn.
Èèyàn ni wá, èèyàn ni gbogbo wa, we are all human. Èèyàn ni gbogbo wa, right? Ẹ̀hẹ́n, so a ti wùwà bí ẹlẹ́ran ara, a ti pariwo, a ti sunkún, a ti dáwó, a ti rìn lọ́tún, wọ́n ti rìn lọ́sì, a ti búra wa, a ti fara wa nítorí ẹlòmíì gan ti a ti sú ara wa.
Ẹlòmíì ti sunkún.
A ti sú ara wa. Àwọn ẹlòmíì gan tó jẹ́ pé wọn ò mọ̀ kankan, wọn ẹ̀wọ̀n ẹlẹ́lẹ́lẹ́ ni wọ́n parọ́ mọ́ wọn. Ah, ó ṣe kinní kan ni tó yẹ pé wọ́n sì fi ń sọ̀rọ̀ sí wọn dé ní wọn innocent dẹ̀ ni wọ́n parọ́ mọ́ wọn ni. Those people that believe believed. Those people that doesn't believe, who doesn't believe it. So ìyẹn lẹ́yìn wọ́n á ṣẹ̀ṣẹ̀ wọ́n á sọ pé, ah, for 2 years, are we going to let it go? Bàbá, bàbá, ẹ má para yín fáwọn ọmọ yín, àwọn ọmọ yín ṣì kéré o. Ṣe gbọ́, bàbá? Ẹ lọ jẹ jàrọ̀, ẹ lọ jẹ jàrọ̀ tó spicy.
Ẹ lọ jẹ catfish tó gbóná dáadáa yáyá. Ayé mi ká tó tó yẹn o. Ah.
Àbí not kill yourself o.
Potato wà nú ẹ̀.
Tó yẹn o.
Potato wà nú ẹ̀, tí potato wà nú ẹ̀, ẹ lọ jẹ́.
Ah, nǹkan tí bàbá bá ti náà ń fẹ́, no problem.
Ẹ lọ yàlè. Bàbá gan yàlè. Ọlọ́run dárí jì mí. Mi ì sí bẹ́ẹ̀ o.
So kéèyàn kan máa lọ fúnra ẹ̀ lápá tension.
Ó ṣe sọ̀rọ̀ yẹn, he was talking with ah.
Torí Ah, ó ti pọ̀ jù. Mò ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ látẹ̀kọ́.
We just have ẹ kálẹ̀ gbogbo ilé.
Wọn ni.
We just have to calm down. Kọ́lọ́run bá kó ṣàánú fún wa. Daddy tó ń sọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó wọn. Months ago, ẹ má bínú o, ẹ kálẹ̀ lẹ́ẹ̀kan.
Á mójútó wọn, á sọ fún wa púpọ̀.
Months ago, nígbà tí result Autopsy jáde, second autopsy, private one yẹn, Mommy Jokem, she actually put her mind that this was the same way people were telling her, ah, tí autopsy bá jáde, tí ò bá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe sẹ́dá, ó máa jáde, ó máa jáde, ó máa jáde.
Ọ̀rẹ́ Eric Eric ni.
It's going to be positive. And after the result yẹn dé, I could see the agony in her, and she just took that decision that henceforth she is not contributing any money, that this has come to the end of the justice, and I stand with her. There is no justice anywhere. Let's face the reality. Mental health àwọn èèyàn ti wà tortured. No justice anywhere. There is nothing. I don't know why spirit Mohbad ṣe le tó tó that people find it difficult to just take that including me. I am at work presently, but I saw other program. I kept leaving this show, but I found myself coming back. Why? All because of this, I got to cover my head kí n lè lo AirPod níbi iṣẹ́. Why? Why are we finding it difficult to let go? Èèyàn tó ní ọmọ ní pé tẹ bá ní dandan ẹ fẹ́ wá justice, káwọn èèyàn lọ pa family wọn náà. He actually said it pé káwọn náà lọ pa èèyàn kan nínú family wọn kọ́ lọ wá justice fún. Embarrassment wo, insult wo lójú yẹn lọ? People should let this man go. I am talking to all of us, not about any other person. People should let this man be. Kọ́ fi wọ́n sílẹ̀. Ó ti on as in mi tí gbọ́ insult tí àti ìfẹ́ tí gbọ́, like wọ́n ń jà fún justice. Ṣé dandan ni ẹ dẹ̀ lọ pa ìkan nínú family yìí kẹ́ lọ wá justice fún? You people don't know Mohbad. I do not know him tí tó fi kú, àkọ́gbórin ẹ̀ ni. Why this so much love? Why do we have to torture our mental health? Why do we have to go this far? So many people iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn, so many people were sanctioned. Mi mọye ìgbà tó ká fò mọ́ mi lọ́wọ́ níbi iṣẹ́. Why tá jẹ́ káwọn èèyàn sọ wá lẹ́nu? Abroad people, we don't know what to do with our money. Why? Why do we have, why? Just 2, 3 days ago, mo tún gbọ́ people should contribute money again fáwọn kan kọ́ máa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Is it a must? Like somebody said, ṣé Mohbad nìkan ló kú ní Nàìjíríà ni? Àwọn other people náà kú. Kí ló tá face àwọn yẹn ká wá justice for? Why this Mohbad? Are we actually getting something? No. It is our money, it is your money, it is your time, it is your data. Somebody was saying àwọn ará abroad pé ọ̀fẹ́ ni data. Ọ̀fẹ́ kọ́ ni data. Time is money here. Even though we are not having new, as in subscription every time, but at least our time, concentration. Somebody like me, I wanted to learn a driving. Mo ti sanwó. I had to collect my money back because I was not concentrating. Mo mọ̀ pé tí n bá lọ ṣe, mo máa fail ni. Why? Because time tí mo máa tó yẹ kí n ṣe class, time yẹn ni bọ̀dá Láti máa ń jáde, and I have to be on the platform.
Here I am today now. Mo wà lẹ́nu iṣẹ́. Instead of me to focus, I am going out, coming in, going. Wọ́n ṣe matchmaking bómi, wọ́n ṣe lecture Muslim ní bómi, but I find myself coming back here just because mo fẹ́ gbọ́. So àwọn èèyàn ti kú sí ìdí kìíní yìí now. Ẹlòmíì ti sick, ẹlòmíì ti jẹ gbèsè. I heard some people were even using their credit card nítorí ọ̀rọ̀ Mohbad. Ṣé Mohbad ló ṣe nǹkan yẹn àbáwọn parent ẹ̀? But we can see his family member enjoying their life. The baba has actually moved from being an old man to a young yuppie daddy. So what are we saying?
Not even Baba.
All of
Wunmi is going to award. Adura is going to award.
Ṣé ẹ̀gbọ́n gbà tí bàbá sọ pé pa àwọn ní kinní kan kinní kan, àwọn lọ fún vacation? This is a man that we saw that day that the boy died. We all looking out for him that, ah, báwo láyé bàbá ẹ̀ ṣe báyìí? He has insulted so many people, but I'm just like, ẹlòmíín létí ìyàwó ẹ̀ bá bu àbí ọkọ ẹ̀ bu, ó máa ta mọ́ ni, but bàbá yìí ń bú everybody and we kept ignoring it. Ẹ̀dẹ̀ tún ní ká tún máa lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Can we all live? If I have my way, I will shut down the TikTok. I don't know. Àwọn abroad people yìí dẹ̀ ló dàbí pé tiwa pọ̀ jù because a lo internet tí tó jẹ́ extra. Yes, ìmọ̀ ẹ tún ní ká tún ṣì máa dáwọ́ ká. I had somebody saying kò tẹ̀ ní kí public dá wa máa tún raise £500. Tá a bá lọ fún àwọn alábàámusa, they will pray for us. 2 years níbẹ̀ yẹn la wà. Ọmọ yẹn máa pé 3 years níbẹ̀ yẹn. Ẹ jẹ́ á sọ tòótọ́ fúnra wa, wọn ò ní sin ọmọ yẹn because ọjọ́ tó bá ti gbé Mohbad wọlẹ̀, nǹkan tó ń pa owó. Ẹ jẹ́ ká jókòó, ká sit back, ká ronú nǹkan tí mo ra fẹ́ sọ yìí. Ṣé ẹ notice wípé tí justice yìí bá ti lọlẹ̀ díẹ̀ o, táwọn èèyàn bá ti dákẹ́, tí ò sí ọ̀rọ̀ owó ń bẹ̀, ìjà kan máa ṣẹlẹ̀. Tíjà bá ti ṣẹlẹ̀, tó bá tún rú, àwọn èèyàn á tún ronú kẹ̀jẹ́ ká tún bẹ̀rẹ̀ sí ní dáwó. Ẹ take time yìí kẹ́ ẹ rò dáadáa. What if it's the family member doing this? Ó lè má jẹ́ bàbá Mohbad, ó lè má jẹ́ ìyá Mohbad, ó lè jẹ́ èèyàn kan ló kàn ló ń ta epo sí nǹkan kan. And the more tí ọ̀ ṣe sin ọmọ yìí, that's the more people are getting interested in the case pé, ah, ṣọ́ọ̀ ní sin ni, ṣọ́ọ̀ ní sin ni. If the baba could come out pé ẹ sọ díẹ̀ ń bẹ̀, kẹ́ mẹ́nu kúrò ń bẹ̀, ẹ kí ló ṣẹlẹ̀ gangan ná, kí ẹ lọ sọ ewé agbéjẹ́ mọ́wọ́, ṣáwọn tọwọ́ bọ̀ yín lápò ni, ẹ àwọn làwọn gba lọ́ọ̀yà. So many insultive words this man has used on professionals, as in people that are high in connection ní Nigeria, ní abroad, but we ignore it and we kept saying kó tún máa lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Èèyàn kan gan sọ pé alábòsí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé fí òpá gbọ́n ju Hamzat lọ ni?
Tí ò forí sínú case.
Hamzat tó lé wọn pé kó máa lọ. Kí lẹ sọ?
Mo ní tí ò forí sínú case.
Yes, Hamzat sọ yí pé òun ti ẹ fi pé Hamzat ojú lásán ni, bóyá ó da fáì ní ẹ mọ̀, bóyá ó ṣe istiara ní ṣe mọ̀. Me, I am telling you, ẹ wo orúkọ mi da, wàláì tàláì smobiláì sílẹ̀wà, wàláì tàláì, kí wọ́n lo 10 years lórí case yìí, that guy is not getting any justice. If he is powerful as we claim pé spirit ẹ̀ high, kó dìde kó jà fúnra rẹ̀. People have tried. Kò nǹkan tó ṣẹlẹ̀ lórí Mohbad, it has never happened in the history of Nigeria as far as I'm concerned. As a person that has used 4 decades, tí wọ́n á sọ wípé tí mo fi gbọ́njú ní 3 decades, mi ò tí ì rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tó ń ṣẹlẹ̀ yìí. It has never happened in the history of Nigeria, not even the prominent people. The we, kí ló ṣẹlẹ̀? Who are the Alobas? They should just get out. They should stop disturbing people. Ẹ jẹ́ ká calm down. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run á jẹ́ ká dàgbà ká lè ṣèyá àwọn ọmọ wa àti bàbá àwọn ọmọ wa. Mr. Sholake, please, ẹ calm down, but you are really really touched. I can feel you have been here over an hour.
Do you think those people should be punished?
Yes.
Sir, ẹ fi àwọn people yìí sílẹ̀.
I'm not getting justice. Forget it. I agree with you. Everything you said. I supported everything you said. Now, do you think those people should be left scot free?
Do I think what? Kí lẹ sọ? Do I think?
That ká fi wọ́n lẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ náà.
Ẹ fi wọ́n lẹ̀. Tó yẹn bá jábọ́ lára yín, ṣe fẹ́ para yín ni?
Owó kọ́ gbàgbé owó à àgbàgbé owó ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Mental health yín, ẹ ní sùúrù.
Wọ́n rí nǹkan tá à ń sọ pé mental health yín.
Mr. Ṣọláké.
Wọ́n rí nǹkan tá à ń sọ pé mental
Mental
Àní èèyàn
health yín.
health yín kọ́.
Èèyàn dẹ̀ lágbo nù. Ó fọ lẹ́yìn.
Ah, ẹ jọ̀ọ́, ṣé mọ̀ ṣé mọ̀ ìyàwó daddy yìí?
Àbí kí ló ń bá mi máa ń pòwe yẹn náà? Báwo ni máa ń pòwe yẹn? Ẹ bá mi sòwe yẹn.
Ah, ṣé mọ̀ ìyàwó daddy yìí?
Màá fọ lẹ́yìn.
Ẹ ní láti ẹ ní láti Ah, Ọ̀rọ̀
O rántí nǹkan tí mo fẹ́ sọ yẹn.
Ó náà mo sọ pé
yìí ti wọ̀ wọ́n lára.
Ṣé o rántí òwe yẹn?
there should be a family member.
O rántí òwe yẹn?
If any of his family member is online, I would want them to
Tádìyẹ tádìyẹ bá dà yín lẹ́gùn nù, ẹ máa fọ́ lẹ́yìn.
Ẹ̀hẹ̀n. Àfọlẹ́yìn. Wàá ṣoríire.
Tá lè fẹ́ fọ́ lẹ́yìn?
Báwo lẹ ṣe fẹ́ fọ lẹ́yìn?
Puppy màlẹ́wà. Puppy
Ó dá
Báwo lẹ ṣe fẹ́
màlẹ́wà.
Ọ̀, máa fọlẹ́yìn, ẹ gbàgbé ẹ.
Ẹ Ṣọlákè, mo bí yín léèrè question kan.
Ẹ support mi.
Talking about
A lè support yín o. Kò sí anybody tó máa support yín bí because we are moving on. Ẹ̀yin nìkan lẹ ṣì wà ń bẹ̀. We have left you behind. We are moving on.
Dams.
Case tẹ̀ ń sọ yìí, in the next 2 months it will not be like this. Somebody has said it. Ìjọ kan ẹ̀kọ́ máa sórí show Papariano.
I know, I know, I know. Nobody has to tell me. In 2 months, everybody will move on.
People are not actually talking about it bíi ti tẹ́lẹ̀ mọ́ now.
But I don't want you guys to move on.
A ti move on.
Why?
That ẹ mi fẹ́ kẹ́ move on.
Ẹ fẹ́ ká move on. Èmi àti yín kọ́. Ẹ jọ gold ni mò ń tà.
Because ó ti ó ti ó ti ó ti ó ti dà yín lẹ́ kíní kan nù.
Ẹ lọ wo péèjì mi. Ẹ̀yin nìkan lẹ wà ń bẹ̀, ẹ̀yin nìkan.
Ẹ láti fọ́ lẹ́yìn.
Ah.
Ẹ̀yin case Mohbad ni mo bẹ̀rẹ̀ business and I'm striving. Ẹ lọ wá nǹkan míì ṣe. Ẹ jọ torí Ọlọ́run. Ẹ̀yin nìkan lẹ kún bẹ̀. We have moved on. My sister, bẹ́yìn ṣì wà ń bẹ̀.
Ah ah.
Ẹ̀rí Papariano láyé ìgbà kan, Papariano máa ṣí kámẹ́rà, kò ní sùn. Ẹ pé ó ti fi wálẹ̀, ó ti lọ sùn. You are the only one there o. Maybe we should tell you. A ti move on.
Take your mental health serious o, sir. Ah.
Ṣé kàmálọ́lé empty handed?
Ah, ẹ wo mi Take your mental health serious.
Ó dà, ẹ má lọ lé ńgbà yẹn. Ṣé
Everybody on the comment section is everybody in the comment section is even helping you.
Ṣé Nàìjíríà lẹ wà? Ṣé Nàìjíríà lẹ wà bá abroad? Mr.
Abroad lọ wà.
Ṣọláké?
Nàìjíríà ni.
Abroad lọ wà jọ.
Ẹ jọ mo ní àáfàá kan tó lè bá wa ṣe nǹkan.
Má dá wọn lóhùn. Nàìjíríà ni.
Mo ní àáfàá kan tó lè bá wa ṣe nǹkan sí. Tó jẹ́ pé tá a bá ṣe nǹkan yẹn báyìí, bàbá Mohbad máa jáde lọ́la.
Èrò court court ẹja lọ court ẹja lọ court. Ok, ibo ló ti ṣe ibo ló ti ṣe autopsy
Wọ́n máa jáde. Ta lẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ máa lọ gbé bàbá Mohbad kẹ́ wá béèrè lọ́wọ́
Kí lẹ̀ ń bi wá?
Ẹ ẹ yẹ ká lọ bèèrè lọ́wọ́ bàbá Mohbad, ká lọ court béèrè wa, ó kò sọ fún wa.
Ẹ bàbá yìí ti pa mí.
Court béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ti ṣe, ṣé kò dáa ni?
Ẹ wò Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ fún yín ẹ jẹ́ fún wọn lésì yẹn.
Ẹ̀yin ni kẹ́ lọ bá bàbá Mohbad. Ṣe bẹ́ẹ̀ ní phone number?
Ẹ fún mi receipt yín, ẹ fún mi receipt yín, màá ṣe.
Question tẹ́ ń béèrè yẹn, story for the god. Ẹ lọ bá Báyọ̀ billion.
Mo kí gbogbo ilé, ẹ má bínú. Ṣọlá K, ẹdùn náà, mo máa béèrè question kan, ẹ má yẹ kó. Ṣọlá ìjọ wo lẹ bóbìnrin sùn gbà?
Àwọn obìnrin ló bá mi pò lálẹ́ yìí. Àwọn obìnrin ló bá mi pò lálẹ́ yìí, mo dáràn.
Ẹ má
Àwọn obìnrin ló bá mi pò báyìí wọ́n lọ.
Because ẹ ní ìdá tí cool brain yín down.
Á dáa fún yín mà.
Ẹ jẹ́ lọ ẹ jẹ́ lọ Bọ́ sí Friday.
Ah, obìnrin ẹ soft, ẹ soft, ẹ soft. No, I know you guys are soft. Ẹ soft tí no, mi ò wà disappointed. Ẹ máa soft.
Kí ni àbá máa ṣe sísà? Àbá máa jàjà gbowó.
Ẹ lè wà emotional tó wà wá lóbìnrin, àwa la lọ sí labour room, àwa la fọ operation bímọ, àwa la fọmọ lọ́yàn.
Èmi tiẹ̀ fẹ́ jẹ́ kó yé yín, Ṣọlá K, mental health yín, tẹ́ ẹ̀ bá ti lè ṣe báyìí sùn, ẹ kàn á máa kanra mọ́ gbogbo èèyàn káàkiri ni o. Èmi nǹkan kan tí mo fẹ́ kó yé yín, Ṣọlá K, tẹ́ bá ní ìgbàgbọ́ wípé kò sí ẹni tó gbin, kò sí ẹni tó gbin ọkà fi gba rice, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó dùn ẹ́ ó dùn yàn. Èmi jẹ́ kó lọ scot free, gbàgbé ẹ̀. Ah, ah, wọn ò lè lọ scot free, ẹ gbàgbé ẹ̀. Ah, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ pé wọn ò lè lọ lóòótọ́, wọ́n ti ṣe orí túfà.
Your network is bad, man. Your network is bad, man.
Wọn ò lè tábà bá tí òkè tí adájọ́ ayé ò bá mú wọn, adájọ́ ọ̀run máa mú wọn nìyẹn.
Ṣọlá kí ò fẹ́ dúró dáadáa jọ ọ̀run.
Wọn ò
No, Ọlọ́run á mú wọn. Ok, ẹ dúdú Ọlọ́run á mú wọn ní.
Wọ́n náà fi sọ pé Ṣọlá kí ò fẹ́ dúró dọ́lọ́run.
Má dá lóhùn. Ọlọ́run bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn.
Ẹ dúró dọ́lọ́run dẹ̀ nìyí. Ẹ dúró dọ́lọ́run dẹ̀ nìyí lórí case.
Ọlọ́run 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 á da mímọ mímọ ìgbà tó Ọlọ́run ti darí. Ẹ máa gbàgbé sórí darí.
Ẹni Ẹni
Ọlọ́run wo ló ń da? Ọlọ́run wo ló ń da? Ọlọ́run á da.
Gbogbo ọ̀nà.
Orí mi á mú ẹ. Orí ẹ̀ wo ló mú yàn? Ẹ máa tọrọ ayé jẹ.
Kò ń ṣe Ẹni Ṣọlá K.
Ẹ, orí wo ló mú yàn? I will deal with somebody. Deal with somebody and say orí ẹ̀ á mú. Orí ẹ̀ wo ló mú?
Ṣọlá K.
Ẹ gbàgbé sórí jàre, ẹ fi mílẹ̀ jàre.
Kò ṣe wípé bóyá ẹni sùúrù, kò ṣe pé bóyá a ti fọ ọwọ́ kúrò nínú case yìí lọ títí bẹ́ẹ̀ yẹn. Nǹkan kan máa jáde tán máa fi ẹni èmi mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ni pé ẹ fẹ́ kí Jòsí lọ scot free, right? Bí pé nǹkan tó ti ṣe, but èmi jẹ́ kó èyí pé Jòsí lè lọ scot free. Nǹkan kan ṣe bí àṣẹṣe bínú week yìí ní aṣáàṣì gbọ́ àwọn voice note, àwọn nǹkan míì tún sì máa jáde tán máa fi mú náà. Ẹ ní sùúrù. Ah, tẹ ẹ bá fẹ́ òkè ṣe fẹ́ ṣera yín léṣe ni.
Ẹ jọ, ẹ lọ jógẹ̀, ẹ lọ fobìnrin jógẹ̀. Tí ò bá sóbìnrin nítòsí yín, ẹ ṣeré jáde kẹ́ ẹ wóbìnrin kẹ́ jógẹ̀.
Ẹni tó ń lọ́mọ gan-an ó ń ṣèdí ṣe gbogbo ẹ̀ wá dágbọ̀rọ̀ jù.
Àbí Ṣọlákẹ́ ṣe máa ṣe case yìí ní independent case? Ẹni sùúrù náà máa ṣe máa Ṣọlákẹ́ ṣe máa ṣe case yìí ní independent case, kẹ́kú lọ fọlọ́pàá gbẹ́jọ́ sí. Ẹ́.
I'm looking at all possibilities, really. That's why I'm talking to Alake 70. If there's anything can be, I mean, legally,
Anybody tó máa support yín ní platform yìí, individual ní
Ẹ fẹ́ kí Jòsí ṣẹ́wọ̀n.
legally, legally, you see, I know you are women.
kẹ́ ẹ lọ.
I'm only the men with you, but
Only even only the men gan sef gan, mélòó nu wọn ló sọ̀rọ̀ nípa pé anything?
That's the problem. I'm surprised. Papa go support me.
Mélòó ni wọn ní because everybody is usually getting tired.
Papa go support me. But Papano is pained. Either we like it or not. Papano doesn't want to get involved in all this thing. But I do understand. Pé òun ti ń sọ tipẹ́. Ó dẹ̀ ti wé àwọn ẹbí wọn lè support mi.
Mo fẹ́ kí Mr. Joseph ó ṣẹ̀wọ̀n ni. Torí number one, kò ní apology. So ẹ zero apology.
Tani ò bá ṣẹ̀wọ̀n tó ń ṣòun?
Ẹ̀hẹ́n. So nígbà tí wọ́n kò fẹ́ ṣẹ̀wọ̀n nísìnyí, ẹ lọ bá chairman sọ̀rọ̀, ẹ bá aristocrat sọ̀rọ̀, ẹ bá
Now, now people say people are people are doubting that he's sick or he's not sick. And I ask myself,
Even if he's sick, kò lè ní ju malaria lọ, kò ní lung cancer problem.
no, and now ask yourself. Tẹ́ pé wọ́n ni ọkùnrin, ṣé ò ní sick ni? Okay, Mo ṣe rí wọ́n yẹn ń dẹ̀tí pé ó sick, kò sick.
Malaria ló ní ló need.
Mo ní ẹsẹ̀ human being ó láti sick because one, ẹ jẹ́ ká rò báyìí, somebody who has been supporting you for the past 2 years, it doesn't have left you, they are still with you. All of a sudden you said you are not with them again.
Kò ṣe mọ́
Ó wá ní kó má sick, wá sick now pé where do I go from here? Ṣé wàá ní fẹ́ làbẹ́yìn?
Kò ṣe mọ́ ni.
Á ti rò ra ìpín.
Ẹ wò, ẹ jẹ́ kí n tún ṣàlàyé nǹkan kan fún yín.
Up till now kò mọ̀ bí tó wà.
Kíní ò taba yín tó bó ṣe taba àwọn kan fi o. Kíní yóò taba yín tó bó ṣe taba àwọn Bukky Jesse and
Àtọ̀. But no,
Láì ó shock wọn, ó shock wọn bákan bákan.
Ó náà mo ní sọ fún yín, kò taba yín o.
Ó shock wọn bákan bá. They were not expecting it.
Àtọ̀.
Ẹ jẹ́ n ṣàlàyé kankan fún yín, tọ́ dádlẹ̀ yín. Àwọn kan wà second hand ni wọ́n tó bá wọn gidigidi gan. Wọn ò dẹ̀ lápá tension, wọ́n ń wá láì wọ́n ṣẹnu fatafata, wọ́n sì tún ń búyàn o.
Irọ́ yóò kọjá ẹni pé their doomsday is coming.
Ṣọlákè, ẹ lọ sùn.
Doomsday wọ́n ń bọ̀, but the problem ni pé wọn ò fẹ́ face reality.
Ẹ lọ sùn.
The ego, okay, ògbọ́n mo show nǹkan tó ń dùn mí yìí sìn.
Tẹ̀rí anytime tí ẹ jẹ́ kí n sọ everybody anytime tí Ṣọlákè bá rántí case
Wọn ò lè show ẹ̀ náà. Wọn ò lè show ẹ̀. Mo èmi jẹ́ kí n realize pé kíní yìí ń dùn mí pé a ní yóò gbọ́dọ̀ lọ scot free. Ẹ jọ ẹ support ẹ support mi.
Òun náà mo ń ṣàlàyé fún yín pé anytime tí Ṣọlákè bá rántí case yẹn, mo dá ọ̀tẹ̀ pé ẹ máa rántí case yìí fún Mohbad tí wọ́n da ẹjọ́ rú. Nǹkan tẹ máa rántí case yìí fún ni bàbá tó ṣó.
Ọlọ́run, Ọlọ́run, that everybody support. Ah, ọmọ yẹn tó bá mi jà, àmì àwọn ọ̀rẹ́ mi tí mo bá mi sọ̀rọ̀ mọ́. Even people, I mean, family friend, they just say, "Ah, no, you are stupid. The man is a thief." Mo ní I was fighting with Paparano here. I was fighting. Ṣe ẹ jẹ́ wàá mọ̀ nǹkan tí kì í ṣe pé just like a fool. Obìnrin yìí náà because ẹ ní ẹ ní
Obìnrin kọ́ ni wá. We have the mind to chest pain. It's like kọ́lọ́ má jẹ́ ká yé èèyàn jẹ́ ayé pain. You guys don't literally know what you go through.
Ẹ má ẹ má ẹ má ẹ má absorb pain no.
Ẹni sùúrù, you guys don't literally know.
Ẹ má absorb pain. Yeah, you are right, you are right, you are right.
Ṣé ẹ rí ọjọ́ tí èmi ti fi ayé mi, tí mo ti fi ayé mi fún Jésù lórí
Ẹ má absorb pain. You are right, you are right. Ẹ má absorb pain.
Ẹ mọ iye heartbreak tá a ti ní nílé ayé látọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin ni. Ẹ̀yin ọkùnrin lè ní heartbreak, àwa là ń gbà á.
Ẹ ọkùnrin tòótọ́ dẹ̀ ni, tòótọ́ dẹ̀ ni, tòótọ́ dẹ̀ ni, tòótọ́ ni, tòótọ́ ni. I agree, I agree.
Àtìgbà tí mo ti wá sí ọ̀dọ̀ Paparano tí mo ti ń gbọ́ láti twenty twenty three 24 àti ibi tó ti ń lọ, èmi ti zero
I concur, I concur. Mo agree, mo agree. Ẹ má ẹ accept. Àwọn alamá wà heartbroken and no.
Ẹ torí ẹ náà mo yẹ ṣàlàyé fún yín, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín, Ṣọlákè. For every five heartbreak tóbìnrin bá ní látọ̀dọ̀ ọkùnrin, tí ó bá jàjà, tóbìnrin ẹyọ kan bá jàjà break heart ẹ̀, ó máa dàbẹ́ ní pé ó fẹ́ kú. Kò dẹ̀ ní gbàgbé, kò ní rántí pé heartbreak táwa ti chest. Do you know what we go through every month kó tó di pé kátẹ̀ má sọ̀rọ̀ ọmọ bíbí? Do you know the emotional turmoil we go through when it comes to child? You don't understand. So tó bá sọ wípé obìnrin understand pain àbí àtẹ̀tẹ̀ move on kúrò nínú pain kan kúrò níbẹ̀, Life táwọn live nìyẹn, day by day. So tí máa ń ṣàlàyé fún yín pé ẹ lọ take chill pill, àwọn èèyàn, it's not like nípa àwọn èèyàn ò care. Táwọn èèyàn bá kàn ti click, tó bá ti kúrò ní life, tó bá ti click, tó bá ti kúrò ní life yẹn, they are moving on, doing something, going about.
But tí mo máa blame mi náà, because I know as obìnrin ẹ gbókùnrin sí kí ló ń pe òrùka ẹ̀ẹ́dẹ́gbọ̀nlẹ̀ pé ó ti lọ nìyẹn.
Moving on.
But àwọn ọkùnrin àgbẹ̀ sí àyà àti wàá gbọ̀nyìn lẹ̀, ó máa difficult.
Ẹ bẹ̀rẹ̀ sí ń gbọ̀n wálẹ̀ o.
Ó ṣàmù.
Torí pé tọkùnrin bá gbọ̀n ẹ̀ lẹ́ẹ̀lẹ́ẹ̀kan, gbígbọ̀n lé ọkùnrin máa ń búta. Tọkùnrin bá gbọ̀n ẹ̀ lẹ́ẹ̀lẹ́ẹ̀kan, ó máa ń lágbára. Anything that comes to us personal.
Yeah, personal.
Ẹ má jẹ́ ká divert attention
But ẹyin ẹ dúró lẹ́ẹ̀mejì. But ọkùnrin bá gbọ̀n ẹ lẹ́yìn, á yìí máa rò pé, ah, nǹkan tí mo lè ṣe yóò dáa o.
Ah, bọ̀ ó ti ṣe náà.
Ó ti ṣe ẹ
Ẹni tó wà ní receiving end nǹkan tó ṣe ṣe mọ bó ṣe feel ni.
ẹ̀yin ò ní rò Am I right? Ẹ̀yin ò ní rò lẹ́ẹ̀mejì.
Ah, báwo la ṣe máa rò lẹ́ẹ̀mejì? Moving on, next.
But ọkùnrin ayé máa rò pé, ah, if you come either one way or the other, I come close, or you got to know, you got to see each other one way or the other somewhere, I fún respect yẹn pé, ah, ọmọ ìmúlẹ̀ ti fẹ́ rí o.
To end this conversation tonight, my own words to you is this, sir. Take a chill pill.
I'm okay. I'm okay. I'm okay.
When you look at Baba,
But I don't want the public to be left heartbroken. I'm okay.
Oh, but you are the one, because our public là ń pàrọwà fún yín.
I'm telling you. You see, ẹ lè máa pàrọwà fún mi. You are just waiting for the doomsday.
Kí ni doom tó tún fẹ́ ṣẹlẹ̀ ju pé case wo lẹ gbé lọ court tẹ win bọ̀dì?
Now, I will tell you today. That's what I'm going to know. What do you think those people will do after their DNA?
Kò sí nǹkan kan.
Wàláì tàláì, kò sẹ́nìtì kó ọ̀run máa wó ni, kò kí ń sọ̀rọ̀ èèyàn kan. Ẹ jọ ẹ̀ family máwọn people yìí nà.
Police ti sọ fún yín, Àlàkẹ́ ti sọ fún yín, Eric Crew ti sọ fún yín, kò sí nǹkan kan. Tó bá yẹ pé tó bá ṣe ń ka kiri DNA yẹn gan sí ilé tí gan catfish, orí catfish ló yẹ kó wà níwájú yín tó ń yọrù.
So, nǹkan tó ń sọ nísìnyí pé the likes of the config, the lack of Bukky Jesse, they will not see anything when it comes to that DNA positive.
They will divert their attention to insult olórí ẹbí.
Wàláì, they are wọ́n ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ they are wàláì
They will divert their attention to insult Papariano. Ẹ tó bá bú wọn sí time yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ṣe show.
they are They are in Exactly.
They will not talk about it.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ pé they are all in denial. Ṣe rí ìjọ tí nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé níjọ́ tí màá yẹn ti bú Bọ̀dá Láti, tó ti lè lọ sí studio, ẹni tó bá jọmọlúàbí will not do that.
Tó lọ kọrin.
At all.
Tó ti lè lọ sí studio lọ kọrin fún
Esma, ṣé mo ní album tí wọ́n ti release inú case yìí?
Ṣé mi lẹ̀ ń sọ fún ni? Tó ti lè lọ sí studio lọ wo pé ẹ mọ̀ pé nígbà mi Yorùbá ní pé a máa ń ti tábà ti torí iṣu jẹ epo, a máa ti torí epo jẹṣu.
Àbí?
Tí èèyàn bá fún yín ní 1,000 níjọ́ tẹ ní 1 million lọ́wọ́, ṣe mọ̀ pé 1,000 yẹn ò ní jọ yín lójú?
Ọlọ́run. Ọlọ́run.
But téèyàn bá fún yín ní 1,000 ní ọjọ́ tí ẹ ní
Oníjọ́ tẹ̀ ẹ̀ ní nǹkan kan. Oníjọ́ tẹ̀ pé kò Sunday naira withdrawal.
Ọlọ́run.
Normally, nílẹ̀ Yorùbá tó ṣe train wa ni pé irú èèyàn yẹn, wàá máa hold èèyàn yẹn to in high esteem.
Ó wá ní kí nìyẹn má jìyà.
Nǹkan tí bàbá yẹn ṣe fún gbogbo everybody public ni pé
Ẹ wá ní kí nìyẹn má jìyà.
Ìyà ò sí lọ́wọ́ yẹn láti dish.
èèyàn yẹn máa ẹ mọ̀ kan Ṣe mọ̀ nǹkan tó fọ́ ni pé ìgbà tí bàbá yẹn sunkún tó Tí no ẹ dúró ná.
Ọlọ́run ní fi ẹ́ jìyà, ẹ máa fìyà jẹ́ ẹ̀. Tẹ bá fi lè fọlọ́run, Ọlọ́run máa pé kó tó jẹ́ yà fẹ́ fìyà yẹn jẹ́.
Ẹ dúró sẹ́. Nǹkan tó lè mú gbogbo public tó dìde sí bàbá a ní, mo sọ wípé case Mohbad in the history of Nigeria o, mo kéré o, but in the last 30 years, kò sí nǹkan tó jọ tó wá lè mú èèyàn tó ṣe irú oore yẹn fún ní ẹni tí àwọn ayé fẹ́ tó fẹ́ wọ́n ní wọ́n fẹ́ ṣe kinní kan fi ṣàtùpà, ó lóun di ẹni àjíǹtọ́nà wò tí ọmọ aráyé fẹ́ tó fẹ́ ya yẹ́lẹyẹ̀lẹ nígbà tó parọ́ mọ́, tí public dìde, and that same person ṣẹ́rí àwa public la bà case yìí jẹ́.
Kí náà ìwà fẹ́ ṣe
Somebody said èèyàn tí ò rí 100,000 rí tẹ́ gbé millions fún. Then nígbà tí bàbá yẹn máa ń bú àwọn tó ń bú àwọn ẹlòmíì, àwọn set of people kan embrace wọn.
Ṣọlákẹ́.
That is why wọ́n ní pé ẹ̀ pàṣọ ta fi nà yálé kò sí lórí àjàmọ́, abẹ́ pílò ló wà. So wọ́n ti gbẹ́ bàbá yẹn lérí.
Ẹni tó lè bú Ṣọlákẹ́, ẹni tó lè bú ẹni tó fi sí salary roll every month.
Salary roll ní máa kọ́ báyìí tó lọ bá ní Ghana yẹn, kí lorúkọ ẹ̀ tó máa ń ṣe radio station, ah, HQ radio. HQ tó fẹ́ràn wọn yíyẹ̀pẹ̀ táwálẹ̀.
Ṣé ọmọ nǹkan tó ṣe fún ṣé ọmọ nǹkan tó ṣe fún PS lórí, ṣé ọmọ nǹkan tó ṣe fún PS lórí justice yìí?
Public ta lẹ́yìn.
Ṣé ọmọ oríṣiríṣi nǹkan tó ṣe fún PS lórí justice yìí? So bàbá, ẹjọ́ tó ìtọ́nà mú lọ o.
Mo sọ fún yẹn kan lánàá, mo ní Bukky Jesse ò bú ọmọ Rich Grace, bàbá ló bú. You see, ẹ̀yin náà get it that this man is useless. Ó gbé jáde on normal ground, Bukky Jesse ò lè gbé nǹkan bẹ́ẹ̀ jáde. To tell you that ó fẹ́ disgrace àwọn méjèèjì, because either you are on Bukky Jesse, I mean, you are on Baba Mohbad side or you are on Rich Grace side. The two of them mess up. Bukky Jesse gbẹ pé, ah, bàbá yín òun nǹkan tó ń ṣe lélẹ́yìí o, ó gbé jáde and lot is still coming out. Ṣẹ́rí nǹkan tó máa sọ mi ò mi, I may be bothered, but kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo fẹ́ ṣe yín pé ẹ má lọ sílé empty handed, kò wọ́ ọ̀tẹ̀.
Kí wàá ní ká máa ṣe sí? Kí wàá ní ká máa ṣe sí?
Ẹ má lọ sílé empty handed.
Wàhálà wà o. Ah, ẹ wá daddy yìí, ẹ tẹ̀lé wọn
Kí wàá ní ká máa ṣe?
Mr. Ṣọlá, ẹ béèrè question kan lọ́wọ́.
délé o, kẹ́mi sọ pé á dùn wọn fún ìyàwó wọn.
Ẹ jẹ́ ń béèrè question kan lọ́wọ́ Mr. Ṣọlá lẹ́ẹ̀kan sí.
Tí ẹ máa lọ lé, ẹ máa lọ lé lálẹ́ yìí sí.
Ẹ ní sùúrù, kí lẹ̀yin ẹ ní sùúrù.
Ẹ yọ̀rọ̀ pé after on the 12th ẹ máa lọ, ẹ máa lọ pé, ah, okay o, ah.
Mr. Ṣọlá, kí lẹ̀yin fẹ́ ṣe sí?
There was a time I was fighting for justice Mohbad and nothing happened.
Down question yẹn now. Mr. Ṣọlá, Mr. Ṣọlá, hold on. What do you want to do about it? What do you want to do about it?
You gangan, you.
I keep saying it and I keep saying it. I cannot stop saying it. I've been saying it for the past 2 months. Justice for us, the public, is you holding that person that you believe that can give you justice. You put your money to.
No, you will not say we. Use you. You. I'm saying you. What do you yourself, referring to yourself? What do you want to do about it?
You.
Yeah.
I personally will hold Baba Baba responsible for the justice.
Ẹ jọ Golden Seal, mo fẹ́ béèrè question kan sí lọ́wọ́ wọn.
No, let me land. Let me land. Let me land. If you want me to explain, I will explain to her now. My thought is this: Golden Seal. Justice for Mohbad. I couldn't get it. I believe in somebody from the beginning that he promised me he want justice. Along the way, I contributed my money, wasted my time. It's not the money I contributed. My time, sleepless night, I lost a lot of loved ones. I lost my wife.
Be like bicycle o.
No, let me land. Let me please, please, let me just explain how some people are hot. Not only me. You may not be hot. Maybe you need, maybe your time on the internet doesn't make any difference to you.
Ṣọlákẹ́, Let me put it to you. Out of everybody that is hot.
No. Let me just address Golden Seal, please.
No, any suru, any suru. Like what you're saying is like repetition of is wait, wait, wait.
Let me just address Golden Seal for God's sake now.
What you're saying is like repetition of what I've heard you said for the àtìgbà tí mo ti mọ̀ yín.
Ẹ̀hẹ́n.
Ẹni sùúrù, ẹ wá jẹ́ kí ṣàlàyé nǹkan fún yín.
Ó tún bẹ̀ lọ́mọ again ni.
Ẹ wá, even the people that are hot, people that are nínú gbogbo everybody that I know that are pained hot in this case, nobody is as passionate and as pained as you. You are the boss of the pain. Tó bá ní association of pained kini, you are the boss.
Ọlọ́run, Ọlọ́run.
So ẹni sùúrù. So we are telling you that if an association is to be created that you are to lead, do you want Baba Mohbad arrested without the public doing anything? Public can shut down tomorrow. Public can continue tomorrow without the public doing anything, without anybody owning life. What do you want to talk, want to do about it? Not encouraging people to keep talking about it. Or what do you go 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 Ṣọlákè want to do about it? Kí lẹ ara wo lẹ fẹ́ fi Baba Mohbad dá?
Thank you. Thank you. Thank you. You see, I'm ready. That's why I say anybody that care to listen to me, and I keep saying it, in as much I don't want to divert some information for you, but I'm ready To do anything to get that man not really arrested. To tell us, why did you do this? How much did you do it? To explain. Talk. I want you to talk. You can't just go away with murder. It's like murder to me. You murder my heart. Who are you? I said, we are nobody. It's not limit that. How much did I even contributed? Okay, I didn't contribute anything. I'm not going to give anybody any receipt. Just to the people that contributed this money, where you did this thing, how did you do it? I'm taking it on my head. I'm taking it on my head. And I keep saying it. I'm forgetting it. As you said, what am I going to do about it? Well, I'm looking for the like minds. I can't do it. I'm not a lawyer. I want to test it in court. Chairman is going to FCC. I don't believe in that. I want to go to court. I want court to call this person.
That is why To explain to you.
I want a lawyer. I keep saying it. I want a lawyer.
Ẹ jọ̀ọ́, Golden Seal, mo fẹ́ kẹ́ ẹ rán mi létí part Bible tó sọ wípé Golden Seal, mo fẹ́ kẹ́ ẹ rán mi létí, ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ part Bible tó sọ wípé kinní kan àyà ẹni tó ṣe kinní kan máa le to the end débi ìparun.
I can back it.
Ṣé ẹ understand? Number one, Baba will not apologize. Number two, Baba will not talk. He will not talk.
Are you telling me now?
He would not apologize.
I don't know. I don't know. I don't know your level of, I won't say that, but I want you to tell me that if you are being served a court letter to come to court, and you are in court, the court is asking you a fundamental question, and you are saying to me you will not talk.
I don't think that is the job of the court. I think that is the job of the police and for them to investigate what he did with the money.
Ah, my God. I'm using a civil court here. I'm not going to the police. For God's sake.
Police are not even interested in our case. That's another shocking story.
So I'm not going to the police. As a human being, I want a lawyer. I'm not a lawyer. My lawyer, please. This person did something to the public. I was included. What can I do to ask this person, why did you do this thing? How much did you spend? Do you have a receipt for it? Who did it for you? I mean, these are just common questions I want to ask. Is it a crime? Ask the court to help me ask this person. I don't know. It's not hatred. I don't know. I didn't hate this man. I want to come and answer this question for you people.
Bàbá, ẹ lọ jèbùrẹ́ o, ẹ lọ jèbùrẹ́, ẹ lọ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ o.
Can't they answer it for you people? Ẹ jọ̀ọ́. Ah, it's not a big question for to ask now. I want to take this person to court. Come and answer the public. Where did you do it? How much was spent? Where is the receipt? Who did it for you? So you refuse to tell the public that collect the money. If lawyer said, "Ah, okay, I can't do it. Okay, I will just shut up." If the lawyer said, "Ah, no, I have fundamental right to do it. Do you contribute?" I said, "Yes." Who are the people? Can you give me the people that contributed? Ah, I said, let me talk to the people on the platform who contributed. Let them give their receipts. Because they are talking, it's because of my money, because of money. But I want this man to come and tell them how their money is being spent. Is that a crime?
Mr. Ṣọláké, ṣe ní nọ́mbà bàbá Mohbad?
Get it, get this to your head now.
But wọ́n ní page. Bàbá Mohbad ní page náà, wọ́n dẹ̀ ní phone number. Ẹ send message sí wọn.
Kọ́ máa ń get number bàbá Mohbad.
Ẹ má kanra.
Wọ́n ò sọ láti jọ yín now.
Ẹ má kanra má wá.
Mo lọ́kọ̀ ọmọ yín jáde, ẹ get kọ̀rọ̀ mi, ẹ get ọ̀rọ̀ mi.
Wàhálà.
Ah, ẹ ti bèèrè lọ́wọ́, ẹ ti bèèrè lọ́wọ́ máyì ò sọ fún yín. Even the government told you, the government said, ah, àṣẹ ní Pennsylvania láti ṣe kínní. They went there, they saw it. This man didn't tell us where he did it. And you want to keep quiet and go home scot free. Àkódà now, ẹ jẹ́ sọ̀rọ̀ tó lọ wà now. O ẹ má máa bí mi ló jàre.
Mr.
Ọlọ́run.
Ṣọlákè, Àwa public tá wà ń bí adé sọ fún pé we are not interested, we are not in the same page.
Ìwọ̀n gbé.
Because we have moved on, we have decided to take our time to do something else.
Ẹdúró ẹdúró.
Ṣebí mi mo ṣe example fún yìí. I started my business just 3 months ago.
Yétúndé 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 ìwọ nìyẹn, ìwọ nìyẹn.
Sá.
Just 3 months
Sorry, sorry.
Àwọn
ago, and the business is
That is that is you.
èmi ò lówó kankan tí mo tẹ́bi èmi ò fowó sí
thriving. Mohbad is not paying my bills.
That is you. That is you.
Justice for Mohbad is not paying my bills.
Some people are dying. As I just told you, somebody in Oloriemi platform, was it 2 or 3 days ago? The lady said he's ready to pay 1 million for somebody to be slapping that man every day.
Àṣedànù ni, àṣedànù.
So to tell you that the woman
Oníkan tó fẹ́ fowó ṣe ni.
Àṣe Ẹ wò ẹlòmíì gan-an, ẹ jẹ́ n sọ fún yín, ẹlòmíì gan-an àwọn family ẹ̀ wọn ò rí 100,000 gbà lọ́wọ́ ẹ̀.
is hot. The woman is hot. So some people are still hot.
Àṣedànù. Ẹnikẹ́ni tó bá tún ná ₦1 sí justice for Mohbad, wàláì tàlà, àṣedànù.
Mo ṣe ń gbà
Bóyá àwọn family ẹ̀ nílé wọ́n ti ṣépè fún.
How much did Cyber Mike said you donated $10,000?
Mm.
You donated $10,000.
Who told you that?
Cyber Mike ló ń sọ ní comment section.
Ẹlòmíì àwọn ẹlòmíì gan wọ́n lo credit card wọn.
Ẹ ẹ ẹ lọ́mọ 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 bá ọgbọ́n múlùsì tẹ̀ wá tó oníranù ní gbogbo.
Ó yẹ kí ní orúkọ Ṣọlá kẹyìn bàbá Mo ló yẹ kéèyàn fi sí Ṣọlá bàbá Mo.
You know about money you donated. Sherry, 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 ladies and gentlemen, ladies and gentlemen, ẹ Sherry, ẹ má jẹ́ kí nǹkan tí ò da ò da. If this family get away with this,
Kí ni ká ṣe tí tán bá get away? Ká máa jà lọ online.
Irọ́ ẹ má ẹ jà lọ. The justice is done and dusted. They decided what they want to do.
But what you want is this. I've heard you talk one
The government is supporting them.
What you want is this. I've heard you said it one day. You don't want the conversation to end online. You want we should keep on talking.
No, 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 no. It's not about talking. It's you. It's like this family has agreed with the government. Everybody, they are all together. Now, for you not to go empty-handed, for the people like me who felt hot that I can't expect Look like me, like me, not you.
People like me. Okay.
You are just minority. As far as I'm concerned, there's a problem I go to. They are hot.
Yes, I know. I know.
They just need me to start the whole public. Can you imagine? They told you that. Ah, and when I say, ah, I've been asked by the court to come. Oh. Ah, they video it. It was there. Ah, we're not looking for money from you. No, let's do it. We are not looking for money. We don't want to tell this man, this thing is not done this way. The public are angry. Tell them, where is the money? What did you use the money for? How did you use it? Accountability. Paula has put it on this platform for the past 6 months. Is that a crime for telling people how you spend the money? How much was paid? I don't know. It's not a big deal. Let the court, okay, you don't want to tell us. Let the court, ah, of course, they video it. They will play it to you. If you said it, oh, either he likes it or not, he will say it. Was it done? Was it not done? Maybe it's a fake autopsy. It's a this thing. It was already prepared. The court will ask, how much was spent? Where did you do it? The government told us now. Okay, like this Brekete now. He asked the government. They said they went to Pennsylvania to do it, and at the end of the day, but at the end of the day, we got to know what the problem is. Let's know about problem too. It's not even a government. We come for the money. We can ask. We are government. We ask the government. We mess them up. Can't we mess this man up? And you want to go home after 2 years? Okay, the thing they didn't do it. That's bye bye. Ah, that's not good. Àwọn mi àtúnṣe fún yín, ẹ tún gbé, àtún jẹ lọ.
Á tún jẹ lọ. Ṣé kò máa jẹ lọ ni? Ẹ má jẹ́ kó jẹ lọ because tó bá jẹ lọ bẹ́ẹ̀, they be happy doing it in front of the public.
Mental health èèyàn ṣe kókó. Mi ò fẹ́ ya wèrè lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Mi ì dẹ̀ fẹ́ ní IBP lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Yeah, I understand. Mental health èèyàn ó ṣe kókó.
Oh, sorry.
We should, ẹni sùúrù sir. We should be, if you want justice on the side, we should be all action and not talking or getting aggravated over it. Action. Kò lọ fà. Tẹ bá fẹ́ go through court pẹ̀lú ẹ̀, ẹ serve ẹ ní kínní, ẹ jẹ́ kí lọ́ọ̀yà yóò serve ẹ ní kínní. Kó post ẹ̀, kó máa gbé kiri pé wọ́n ti serve, bọ́n ti serve bàbá sí kinní kan kinní kan. Talking about it and getting angry and getting aggravated on it will not solve anything. It will not. A má jẹ́ ká títorí ọ̀rọ̀ lọ́rọ̀ gbọ́jọ́ ọkú. Gbogbo èèyàn kan ló l'opportunity, ẹni sùúrù sà, gbogbo èèyàn kan ló l'opportunity láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí tí ò ní máa di àyà mú. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ tó máa di àyà mú, tó ń ṣiṣẹ́ nínú òtútù, tọwọ́ ẹ̀ ti gan, téyín ti gan, tójú ti gan.
Ẹ Mi tẹ̀lé àyà mú.
Ní sùúrù sà.
Ṣe Nǹkan tí èmi kàn máa sọ fún ẹ ṣe.
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà.
Let me tell you.
Ẹlòmíì inú wa wà tẹ́ pé a lè gun staircase lẹ́ẹ̀mejì káyà wọn máa ṣe pìpìpì bẹ́ẹ̀ nípò fẹ́ bọ́ ni màá máa ranjú lórí bàbá tó ń lá tó ń jẹ tó ń lábọ̀ pepper soup lọ́wọ́ pẹ́pẹ́ wọn ló ní ìdí ńlá gan ni bàbá like ni wọ́n máa ranjú lórí ẹ̀. If I want to do something about him, I don't need crowd and I don't literally need talking about it. Ẹ láwọn alágbára láàrin wa ń bíbí báyìí náà kán dọ́wọ́ agbára wò lọ́wọ́ lára bàbá náà tó máa gbé bí ẹ̀ẹ̀mejì àbí tó gbé lẹ́ẹ̀ gbé bí ẹ̀ẹ̀mẹ́ta, kán lọ́wọ́ agbára fún bàbá náà. If you feel cheated, ẹ lọ́wọ́ agbára fún náà. Talking about it and getting angry about it can't solve anything. You are just affecting your mental health. Ẹ bá fẹ́ ṣèkà fún bàbá, ẹ ṣèkà fún bàbá, ẹ treat fọkàn pẹ kó lọ ṣe a month or 2 months lẹ́wọ̀n. He would not talk. Don't expect him to talk. Nǹkan tó fowó ṣe ibi tó ṣe kíní kan kò ní sọ ṣe.
Mi ò ṣìkà fún yẹn kankan.
Òun náà mo sọ wípé talking if you if you are expecting him to talk, he will not talk.
Mistakes, mistakes. That's mistake you people are making. No, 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 no. I'm no ṣìkà fún yẹn kankan. Please, that is a mistake. Your mentality. Nobody. I'm just telling you. I didn't hate anybody.
If I know what you are expecting and I know your expectation. Probably court will compel him to talk.
No, O ti sọ pé ìkà kẹ mo hate ẹ. You know, people that it's my money.
No, èmi kọ́
I'm agree because of the money. Which money? Owó tí wọ́n là ẹ́.
I'm not saying, I'm not even talking about the money. Fuck the money at this point. You are angry.
Now, onímọ̀ ṣe kà fún yàn.
Let me break it down for you.
Mi ò ṣe kà fún yàn.
Let me break it down for you.
Adékèyàn wá sọ̀kò tí ó ṣe ṣẹlẹ̀.
Let me break it down for you in the way you will understand. Let me break it down for you in the way you will understand, sir. Me ní kẹ́ ṣèkà fún, but you are expecting court to compel him for him to talk. Àti kò bá wà níwájú, ẹ jẹ́ kí sọ mi, kò bá wà níwájú adájọ́, bàbá tèmi wò yẹn, kó wà níwájú adájọ́ tó ga jù. He would not say anything. He would tell you what he is telling you.
Ah, Ó lọ sẹ́wọ̀n nìyẹn.
He will not tell you anything.
Because if you cannot
Ṣẹ́yìn lẹ fẹ́ gbé wọn lọ sẹ́wọ̀n?
Ẹ̀yin prison.
No, if you cannot, okay, hello, hello. Mi ò gbé
Are you on ground? Are you on ground? Are you in Nigeria? Ẹ sí Nigeria, so ṣẹ́yìn lẹ fẹ́ gbé wọn.
No, mi ò mi ò ní láti gbé lọ sẹ́wọ̀n. Hello, hello, nísòro, nísòro, nísòro.
Oh God. Ẹ kàn fẹ́ engage wa ni ọlọ ẹ jẹ́ à sọ̀rọ̀ business now.
Nísòro, nísòro. Nísòro, nísòro, nísòro.
Mr. Ṣọlákẹ́ á ti wà ń bí over 2 hours, nǹkan kan náà lẹ́ ń sọ. Ẹ jẹ́ à sọ̀rọ̀ business. Ẹ̀yin tẹ́ wà lókè, kí lẹ̀ ń tà?
Now nísòro. Sẹ́rí nǹkan tó máa ń dùn mí pé àwọn obìnrin yìí ni wọn ò fẹ́ gbọ́rọ̀ sórí. Nísòro, mi ò ní mo fẹ́ gbé lọ sẹ́wọ̀n. Now, mi ì mọ education ẹ̀. Court béèrè lọ́wọ́ ẹ̀ pé èrò ló sùn fún nǹkan, ó dẹ̀ sọ pé èyí báyìí ló sùn, wọ́n dẹ̀ ní proof ẹ̀ dà. Ṣé mo fẹ́ gbé lọ sẹ́wọ̀n yẹn tó dẹ̀ ní proof?
Ẹ jẹ́ kí n wá put it like this pé proof ẹ̀ dà.
No, jẹ́ kó máa yẹn sọ̀rọ̀, jẹ́ kó máa yẹn sọ̀rọ̀, wọ́n máa tó bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Ṣé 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 ẹ involve court nígbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní dáwọ́ àbó force yín? You have to sit down and think about it. This man, did he force you?
Yeah.
Did this man force you to contribute money?
Ẹ̀yin lẹ lo pity party, ó gba pity party wọlé sí yín lára.
Ẹ jẹ́ ká sọ ẹ jẹ́ Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fún ara wa o. Ẹ jẹ́ Nigerians, we are too emotional. Tẹ́lómi bá gun òkè ń sìn.
I'm not a lawyer. I'm not a lawyer.
Mr.
Look at the things.
Ṣọlákè, tẹ́lómi bá gun òkè ń bí yìí tó bá sọ fún yín pé òun need help, ẹ ṣe investigation kẹ́ tó support máa yẹn, kò gba owó lọ́wọ́ yín, ẹ ní case.
Now, now, no, Wait, wait. Ìlú òyìnbó lẹ wà. Ìlú òyìnbó lẹ wà. Now, let me ask you this question. Ìlú òyìnbó ló wà.
Fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín sórí. Either we like it or not, there is no free money anywhere. Take that and know it for good. Now, after that, if you think you can close your eyes and tell me you are blind, and I gave you money because I realized that you are blind. Next day, you open your eyes and realize that you are not blind. You deceive me. It's a fraud as far as anybody is concerned. My empathy, my sympathy for you being blind. That's why I gave you that money. If now I want to say, sorry, I made a mistake. The guy told me he's blind. I help him, but at the end of the day, he's not blind. And you are telling me the court will not hear me to explain that is my vulnerability, is my mistake. Why do you have to deceive the guy that you are blind? You see, let the court decide.
Everybody know that.
You see, I'm just giving you an example. Let the lawyer decide.
That is why I said. That is why I said.
I don't want to start talking about this because I'm not a lawyer. I'm not.
Mr. Sholake, I'm also not a lawyer.
So so Let us leave it at that.
That is what I said.
Mi ò fẹ́ máa argue.
No, we are not arguing.
Sentiment, emotion tẹ́ fi sí yẹn, mi ò fẹ́ máa fi sí.
No, but yẹn ni gangan lè ń fẹ́ emotion sí. Ẹ̀yin gangan everybody ń cancel pé ẹ̀yin lè ń fẹ́ emotion sí.
Mi ò fẹ́ emotion sí, èmi fẹ́ kí court lọ sí bẹ́ẹ̀ ni.
Ọlọ́run mo ṣe wá sọ wípé if there is anything you or any other person want to do apart from talking about it on platform and getting angry about it on platform,
No. I just want to sensitize you guys. If there's anything,
let it be done.
Okay, let you see it being going on, being done, as you said, and you'll be happy.
Ẹ kí ló fẹ́ everything tó ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín, everything tó bá ṣẹlẹ̀ sí bàbá.
If you are not supporting me morally, like what you guys have been saying, demoralizing me that, oh, bàbá yẹn, like Eric, bàbá yẹn lọ jókòó járe, wọ́n ti gbá yín, wọ́n ti gbá yín nìyẹn, ẹ gbàgbé ẹ, ó ti lọ, ó ti lọ, èlò ni ó gbà lọ́wọ́ yín, èlò ló san, ẹ òkè bá fún yín lówó yín padà. Sọ̀rọ̀ tí mo máa gbọ́ nìyẹn.
Ọ̀la ṣe ń ṣàlàyé àwọn ní ok Ṣọlákẹ́.
Sọ̀rọ̀ tí mo máa gbọ́ nìyẹn.
Ẹ ní sùúrù Ṣọlákẹ́.
Is that encouraging?
Ẹ gbọ́ látẹnu tọ̀dọ̀ tèmi bí mo ṣe ń ṣàlàyé fún yín pé you want something done about it, you want justice on the part of fraud, ṣé ẹ understand?
Yeah.
Let people that also want something done on the part of fraud kọ́kọ́ra wọn jọ, deal with Baba in a legal way, go for his ass.
Do you believe it's fraud?
It's not my business if it is fraud or not. In as much as a gun was not put to your head to collect the money from you, and kò dẹ̀ sí under 18 ní gbogbo yín, àgbàlagbà ní yín. In fact, ẹ̀yin àgbàlagbà lẹ kó síbẹ̀ jù. Kò sọ́nà 18 ní yín náà, àgbàlagbà ní yín náà. And it's not like you were held at gunpoint to drop it. But if the money might not be used, wait, the money might not be used for what it was supposed to use for. A part of it might be used. Ó lè jẹ́ hundred, ó lè sọ pé 30 million làwọn lò ní kíníkan kíníkan, kó jẹ́ pé ₦1 million ní. Wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe, wọn ẹ̀wọ̀n kan ṣe níbi tó yẹ kán ti ṣe tó ni.
Okay, mi ní láti bẹ argue. Wọ́n ṣe bí wọ́n ti kọ́ ṣe. Àwọn ò ṣe rárá. So mi ò lè bẹ argue mọ́. So there is no point. There is no point arguing with you. I'm sorry. Ah, because nígbà tí wọ́n sọ pé wọ́n ṣe kọ́ ṣe tó, kí ló ṣe? I'm sorry. There are people I cannot even argue with because it doesn't make sense to me. Do it. No answer.
But Sincerely, Mr.
Was it done?
Sholake, ṣe notice, Mr.
Can I argue with you now?
Sholake, ṣe notice nípa wa ṣe mọ̀ pé wà ẹ mọ̀ pé wà eight la wà nínú box yìí.
Nítorí ẹ̀yin obìnrin yẹn ẹ má ṣòro bá argue Ọlọ́run ó máa ń bí mi nínú gan.
Are you not surprised that you are the only one in this boat?
Because ẹ because ẹ gbà kámú, ẹ ti gbà kámú, èmi ò ní gbà kámú.
Orí wa ò pé.
Because one ẹ̀yin obìnrin Okay, look at what that lady is telling me now.
Àwa ò gbá kámú o. Mr. Sholake, Mr. Mr.
Ó ní kìnìkan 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 kìnìkan.
Sholake, hold on. A gbà kámú. Ẹ ní sùúrù, Mr. Sholake, a gbà kámú.
Ok, Ibo ló ti ṣe?
We decided ẹ dúró ná.
Ṣé ibo ló ti ṣe? Ṣé ó ṣe rárá?
Àní Máa yìí ẹ bá mi wáyàwó wọn.
And she telling me that Ó ná 10,000, ó ná ₦1 ni. Nǹkan tó fi rárá.
Ah, ẹ bá wáyàwó wọn.
Wọ́n ka autopsy fún yín ní court àbí wọn ka autopsy fún yín ní court?
Mr. Ṣọlákè. Mr. Ṣọlákè, kì í ṣe pé àgbà kámú. We decided to channel our energy on something that is productive.
Okay.
For goodness sake, I told you, I told you that
Continue, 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 continue to channel your. Okay. I will leave you now.
Mr. Ṣọlákè, I told you, mo ní January, mo register for driving school.
Continue to channel your energy on something that's productive. I wish you the best of luck.
I could not do it.
Bye bye. Bye bye. Bye bye.
Ìgbà tó
Continue to hello, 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 hello. I don't want to continue to channel your energy on something that is productive.
Mr.
Okay.
Ṣọlákè, ṣé UK lẹ wà bí US?
Bye bye.
Ẹ dúró, ṣé UK lẹ wà bí US?
Continue to channel your energy on something that is productive. Good luck to you. Bye bye.
Mr. Ṣọlákè, ẹ jọ̀ọ́, ṣé UK lẹ wà? Àwọn
Ó ti lọ ní.
Ah, wàhálà bàbá Mohbad, bàbá Mohbad ẹ̀ ṣe dáadáa. Bàbá Mohbad ò ṣe dáadáa. Can you imagine? So many people in his shoe. He is able to talk about it. So many people in his shoe that could not speak out. I'm telling you, I feel so bad, Ọlọ́run.
No, so many people are just taking the hell and just like wọ́n kàn ṣàdákẹ́ pé tó.
A ní sis, a ní mo register for driving bye. Mo rẹ ìyà tó ń jẹ mí wàláì, mo gbowó mi padà. All because time class ni justice for Mohbad lọ́dọ̀ bọ̀dá la máa láti máa bẹ̀rẹ̀. Ìgbà tó di May ni mo wò pé, ah ah, ṣé báyìí ni mo ṣe máa ṣe ayé mi ní 2025? Àwọn tó na ọmọ ń tẹ̀síwájú, ra mọ́tò, wọn kọ́lé, wọn kọ́ hòtẹ́ẹ̀lì. Èwo ń tèmi? And I just channel my energy.
Wọ́n tún kó tẹ̀ ní.
Ah, tá a ṣe gbọ́. I decided to channel my energy sórí business and I can see results. One, mo ní peace of mind. Secondly, mo rí profit. Thirdly, I get to meet lot of people. Kí ni èrè wa lórí justice for Mohbad? Can somebody just tell me èrè téèyàn rí ń díẹ̀? Lẹ́yìn pé ẹ emotion yín ẹ fi síbẹ̀, mental health yín ẹ fi síbẹ̀, owó yín ẹ fi síbẹ̀.
Mi ò fẹ́ kí Ṣọlá case slump. Mi ò fẹ́ kí Ṣọlá case slump.
Wọ́n ti lọ. Àánú wọn dẹ̀ ń ṣe mí, Ọlọ́run. Tó bá pẹ́ mọ̀ ìyàwó wọn, ṣé UK ló wà?
Ọlọ́run. Mi ò Mi ò.
Tó bá pẹ́ mọ̀ ìyàwó wọn àbí girlfriend wọn need attention.
Ṣé rí ibi tí case yìí ka ibi tí bàbá Mohbad, ẹ má jẹ́ sọ pé case yìí, torí case yìí ti pín sọ́nà méjì.
Wàhálà ẹ̀.
Case yìí ti di case bàbá Mohbad ọwọ́ kan, ó ti di case Mohbad ọwọ́ kan. Ṣé ẹ understand? Ṣé rí ibi tí case bàbá Mohbad ká Ṣọlá K lára tó? Sometimes ọba aráyè sọ̀rọ̀ ní sitting room, ẹ máa gbọ́ tó ń sọ̀rọ̀ ní toilet. Ẹ máa gbọ́ tó ń sọ̀rọ̀ ní toilet. Wọ́n ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, Ọlọ́run bàbá, téèyàn bá ti witness ibi téèyàn ti slump rí, èèyàn máa ní pé ẹ calm down, ẹ calm down. Èèyàn máa ní kó calm down, wàláì.
Àánú wọn ṣe mí o, wàláì. Nǹkan bá wọn lẹ̀, wàláì. Nǹkan bá wọn lẹ̀, wàláì.
Wàláì ó dùn wọ́n gan, wàláì ó dùn wọ́n gan. Ọlọ́run, ìwà burúkú ni máa yẹn wù Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run dẹ̀ máa ń pẹ́, ìdájọ́ Ọlọ́run kì í fast.
Ah ah. Ohun tọ́rọ̀ yẹn ṣe ń ká wọn lára.
Autopsy tí ò rí deliver yẹn, ó bà nǹkan jẹ́ gan. Báwo ni autopsy ṣe máa jẹ́ inconclusive? Ẹ lọ ṣe nǹkan l'abroad, ẹ wá gbé wá in pamphlet wá sí Nàìjíríà. Ah! Bí máa yẹn.
Kó lọ ń ṣàánú, àánú máa yẹn ṣe mí, nǹkan ṣe wọ́n ẹ̀kọ́ mọ́ ni o. Sincerely.
Ṣe mọ̀ pé nígbà tí everything ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo wa pátápátá la máa ń bára wa jà torí ìtara, you understand?
Wọ́n ti
We are all so involved in this case because the way Mohbad was being put inside that coffin, ẹ mọ̀. So kò tẹ́ everybody lọ́rùn.
A máa ń pariwo, a máa gbéra wa ṣépè, a máa búra wa, a máa fàájà lọ́tùn lósì. But as time goes on, tí everything bẹ̀rẹ̀ sí ní, yes, when his was broke
Tó yé àwọn èèyàn.
As time goes on, torí ẹ̀ ni tá a bá rìn, a gbẹ́dọ̀ máa wo wájú ká tún máa wẹ̀yìn wò.
Ríran.
You understand? At that time, gbogbo wa bá ṣe wà yẹn, a ti concentrate pé, ah, kí ló lè ṣẹlẹ̀ inú gbogbo ẹ ti ń gbóná lálálálálálá. As time goes on, gbogbo ẹ step ó calm, ó calm down, ó calm down. Gbogbo ẹ ṣe ń calm down yẹn, for me, Golden Sea, let me speak for myself, mo bẹ̀rẹ̀ sí ní read àwọn kankan, mo rí, okay, could it be tó bá rí báyìí? Time gbà yẹn, mo ṣe ń join ọ̀dọ̀ Papariano. First day tí mo gbọ́ tó sọ̀rọ̀, ó go round, ó touch all of them, kò fi sí ojú kan, kò sọ pé ojú eléyìí ló wà, kò sọ pé ojú kejì ló wà. Ó sọ̀rọ̀ nípa bàbá, ó sọ̀rọ̀ nípa Wùnmí, ó sọ̀rọ̀ nípa Ìyá Àdúrà, ó sọ̀rọ̀ nípa àwọn gbogbo everybody tó wà nílé yẹn one by one. Gba yẹn, Soma gẹ́ẹ̀ta máa ń pè Soma yẹn, ó sì wà ń bíbá, gbogbo ẹ̀ ló sọ, ó break it down. So I would like, ah, mo ní pé àwọn dàbí ni pé ẹni yìí right o. A kàn ń wo side Wùnmí nìkan, a wo other places lóòótọ́ o. Àtìgbà yẹn mo ti wá join bíbá, mo ti wá wá sí bíbá yìí. Tó bá jẹ́ then I now know that, okay, I shouldn't belong in one side. Kí ni nǹkan tí mo fẹ́ gangan? I want justice for Mohbad. Justice gangan ni mo fẹ́. Mo ṣe pé kí n máa gbè sẹ́yìn èèyàn kan, kí n fi èèyàn kan lẹ̀.
Kí ni kẹ́rí gbígbé sẹ́yìn èèyàn kan yẹn gan ìṣòro ni.
If I want justice, we need to yeah, we need to
Kí ni ó fẹ́ gbẹ̀yìn ọmọkùnrin tó ń ṣẹ́ lọ́rùn yìí?
Exactly. We need to, if truly we want justice, we need to look into everybody in that house.
Kí ló fẹ́ gbẹ̀yìn ẹ̀?
Àní gbè séèyàn kan lẹ́yìn wípé Wùnmí ni mo tẹ̀lé, mo bá ẹ̀ kínní kan ni mo tẹ̀lé. No, they understand that, okay, then focus me is justice for Mohbad. Ṣé you see now? So that tí anything bá tiẹ̀ máa padà bounce back, kò ní affect me. Nǹkan tó ń ṣe Mr. Ṣọlákè nìyẹn, because wọ́n sì wò pé, ah, ẹni yìí táwọn dẹ̀ ti gbójúlé pé nǹkan báyìí báyìí ni, wọ́n ti gbàgbé pé justice for Mohbad la fẹ́. And when everybody cried out at the first time, we are looking for justice, we are saying, oh, justice la fẹ́ o, justice la fẹ́ o, kó tó di wípé wọ́n á divert love yẹn, passion tí wọ́n ní fún justice for Mohbad yẹn, bàbá ṣètìrẹ́sìn.
Sórí bàbá wọn.
Tó bá jẹ́ wípé wọn ò wo side bàbá yẹn too much, kò sígbà tó ní wo bẹ̀ náà, but if it's let us they
Èmi ò tiẹ̀ mọ̀ tá a ṣe conclude pé kó máa dáwó fún bàbá yẹn, táwọn èèyàn dẹ̀ dá millions tó tọ́ ọ ṣiṣẹ́, ẹ gbàgbé ẹ̀.
too much, kò ní affect kò ní affect ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Because
Wọ́n ṣiṣẹ́.
Oníkìlú ni bàbá náà so kí lẹ expect now?
I was live one day tí mò ń gbọ́ tí woman yẹn, woman kan sọ, woman yẹn ní òun ó ní ó jẹ́ òun miss doctor appointment òun lẹ́ẹ̀mẹrin, ó ti fi die.
Ẹ̀rẹ́ni tó Miss tọ́mọ ẹ fẹ́ travel out, tó send mail lọ́dọ̀ bọ̀dá Láti, wọ́n send mail sí i fún appointment ọmọ ẹ̀ kó wá pick visa ẹ̀, American visa àbí Canada, kò dẹ̀ rí message, kò dẹ̀ rí mail yẹn.
Tó bá wà lọ kú ńkọ́? Wọ́n ti pariwo lọ. So tá bá ń tá bá ń fight lóòótọ́, ó jẹ́ ká máa lo ọpọlọ wa, kéèyàn má lọ ṣe rẹ̀ léṣe.
Kò rí. Èmi tẹ̀mí dúró sí yín wájú my sister. Sis, my sister, ó dá lé mi rú tán.
Bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó sọ̀rọ̀ pẹ̀lú Àlàkẹ́ yẹn, pẹ̀lú Miss Àlàkẹ́, sorry. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, it was at the highest point. Ẹni tó bá ti rí, ẹni tó bá ti ní IBP rí, you understand? It was at that, ó ti ah.
Sis, sis, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí sá ni mo register for driving school. Ó yẹ kí n ṣe ní March. Ìgbà tó yá, mo ní kó bá mi gbowó mi padà. Ọkọ mi ní, "Are you sure you are okay?" Mo ní, "Yes, I'm okay." Ṣùgbọ́n deep inside me, mo mọ̀ wípé Time tí nǹkan tó ṣẹlẹ̀ ni pé time tí mo máa tó yẹ kí
Àwọn ọ̀dẹ̀ mọ̀ pé wà òkè.
Ṣẹ́rẹ́ tó kọ́ pé I failed my exam.
n gba lecture.
Ṣẹ́rẹ́ tó kọ́ pé I failed my exam.
Ó wù yín kẹ́ fail ni o.
Alẹ́ mi, time tó yẹ kí n ṣe class fún driving class.
Ó wù yín kẹ́ ó wù ẹ̀yin gan náà. Ó wù ẹ̀yin Ó wù ẹ̀yin náà kẹ́ má lọ sí ó wù yín kẹ́ má lọ sí school.
Time ẹni sùúrù, alẹ́ ní sùúrù. Time tó yẹ kí n ṣe kíláàsì driving class, ìgbà yẹn ni bọ̀dá Láti máa ń jáde. Màá wá wà níbẹ̀ títí tí mo máa ṣe.
Ó ní sí ṣé ti rántí pé ẹ ti gbé mi ṣépè rí ní time kan báyìí tó máa tó wà lára yín gan, tẹ́ ti gbé mi ṣépè rí lọ́dà tí Àdùkẹ́.
Yẹ mo rántí.
Can you
Mi ìgbàgbé.
Tẹ́ ẹ ṣépè burúkú burúkú fún mi.
Mi ìgbàgbé náà.
Ṣẹ́ríjọ́ tí màá yẹn ti bú bọ̀dá Láti, mo tún ṣe rò pé ìjọ yẹn mo rò pé ẹ jẹ́ ká máa wò ó.
Tó bú bọ̀dá Láti. Odidi bọ̀dá Láti.
Alọ́ lọ gbé ọmọọṣẹ́ máa yẹn wá síta kó wá takò ẹ̀. Nígbà tí gbogbo àwọn tó ń support bàbá tó bẹ̀rẹ̀ sí ní bú máa yẹn, platform wọn ló ti raise owó tó pọ̀ jù.
Ẹ wà
Ẹ gbàgbé tó lè bú máa yẹn, táwọn tó ń support bàbá lè bójú máa yẹn tó bú wọn. Ah, Ṣé wàá rí lè tó jọ mí lójú tí màmá Jókèm yẹn? Night mo máa ń ṣe night. Ìyá yẹn máa wà ń bẹ́ẹ̀, a máa jọ ṣe night ni. Ìjọ́ tí ìyá yẹn ti ní pé àti yọ̀mí o àti kò yọ̀mí o, k'anybody má pe àwọn sí anything. Meanwhile, initially she was saying any amount tó bá need, àwọn máa raise ẹ̀. Ṣé nígbà tí autopsy ẹlẹ́ẹ̀kejì yẹn jáde, tí woman yẹn sọ pé tọ́ ní pé inconclusive àbí kí ni result, ọ̀rí nǹkan tó ṣe. Àwọn èèyàn dẹ̀ warn wọn, wọ́n sọ fún wọn ní "Hey, ọ̀rọ̀ yìí bíi tí màá ṣe ń ṣe lọ́ ṣe ń ṣe, autopsy àwọn ò lè dúró káwọn rà." Àwọn èèyàn sọ fún wọn pé tí ó bá sí nǹkan kan nù kínní kọ́ ní láíláí kò possible, láíláí kò possible, àti gba justice. Ẹ̀ wò ṣe tí result yẹn, wọ́n fẹ́ lè faint ní orí show wọn lọ́jọ́ yẹn. Ìyá yẹn wá sọ pé ẹ̀yin abiyamọ, mo yọ̀ǹda o. Láti ìgbà yẹn, bá a ṣe rí wọn kọ́ wà tá mọ́ nìyẹn until recently tí bàbá bú àwọn èèyàn yìí lọ́dà pọ́ bọ́ta last week. Ẹ jọ̀ọ́ ṣe, are you telling me pé gbogbo àwọn èèyàn yìí wọn ò ní nǹkan tó contribute? My sister, as I said earlier, mo like mo ti lose àwọn nǹkan kan tí mi gbọ́dọ̀ sọ lé pé case yìí ló jẹ́ kí n lose ẹ̀. Ṣó yé yín? Nígbà tó di May sẹ́, mo kọ̀ gbé báàgì mi, mo gbọ́n ni. Mo ná dà pé àìníṣẹ́, iṣẹ́ yẹn ò ká mi lára tó ló ń jẹ́ kí n ráyè. Nísìnyìí báyìí tíṣẹ́ ti ká mi lára, àwọn tó fẹ́ ra gold máa ní mí lára, wọ́n máa price, màá expect ọjà, màá lọ ṣe delivery. Mi ì ráyè mọ́. Tí bá tẹ̀ máa join, kò dàbí mọ́, ó ti ń kúrò lára díẹ̀díẹ̀. Nǹkan tí mò ń sọ fún Mr. Ṣọlákè ni wọ́n need láti fi nǹkan kan occupy mind wọn so that wọ́n máa wọ́n máa withdraw.
Mo ti sọ mo sọ fún wọn close to 3 weeks ago. I said take a break. He doesn't want to take a break.
Àwọn Àwọn èèyàn ti withdraw nínú case yìí gan. Ẹ lọ notice ìgbà kan nírú time yìí, Màmá Jókèm máa wà ń tà, Arífá máa wà ń tà, Westo máa wà ń tà, Tẹ́ni ọmọ ológo máa wà ń tà, Kàrímọ́ máa wà ń tà, so many of them tẹ́ pé from one place to another, tí kan bá ṣe ń close, o sì máa rí kan ṣáá tó máa gbọ́.
Tẹ́ni ọmọ ológo Tẹ́ni ọmọ ológo tó máa daṣọ bora, tó máa já gìlìdé.
Ẹ lọ wò táǹsì lẹ́yìn Papariano àti kíní àjáde lẹ́ God's protection.
Ó tẹ̀sí pé tí mo ti rí Thunder fire. Ó ti pẹ́ tí mo rí Thunder fire.
Àwọn èèyàn ti withdraw.
Tẹ bá wo platform, ẹ máa rí àwọn àgbààgbà tí wọ́n máa sọ̀rọ̀, aristocrat kíní kan kíní kan, àwọn àgbààgbà yẹn wọ́n máa tò, wọ́n máa tó mẹ́ta, wọ́n máa tó mẹ́rin.
Ṣé wá nígbà Tẹ bá ti wá rí tẹ́ni tó ní òkú wá fi lè sọ wípé kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú náà, ẹ lọ pàpọ́nnu family yín. Ẹ jọ̀ọ́, ṣé orí àwọn èèyàn ò tí ì pè ní
Sọ̀rọ̀ yẹn ò wúwo.
Pé tẹ bá mọ̀ pé ẹ ń wá justice for Mohbad, ẹ lọ pàkan nínú family yìí kẹ́ lọ wá justice. Kí ni problem wa? No, mo fẹ́ understand, ṣé a rí owó ni? Torí mi ò rówó ń bẹ̀ o.
Ok, nígbà tí ok now Now nígbà tí bàbá ti wá sọ bẹ́ẹ̀ yẹn, táwọn èèyàn kan dẹ̀ sì sọ pé bí irú Mr.
Èmi ò rí owó o.
Ṣọlákẹ́ yẹn ń sìn, tí wọ́n dẹ̀ sọ pé àwọn sì fẹ́ para wọn, àwọn wà too emotional.
Ọ̀ lólùbáwí ni Mr. Ṣọlákẹ́ ò lólùbáwí.
Àwọn èèyàn ń pọ̀ lórí Mo ti sọ fún wọn pé kó lọ papers wọn ṣe àwọn léṣe.
Ó ní mo yẹ sọ pé family member wọn kọ́ ní ìdá tí wà online.
Wọn ò lólùbáwí. Tó bá réyàn tó bá wọn sòótọ́ ọ̀rọ̀, wọn ò ní nǹkan tó occupy mind wọn. Tó bá ní alẹ́ mi ni kẹ́ wá béèrè nísìn, gbogbo ara ló ń ro mí. Nígbà téèyàn rajà lọ́wọ́ mi ní August 27 tó wá láàárọ̀ yìí tó ń sọ fún mi pé kí wá change gold sí ọjà tuntun tí mo rà lánàá, ṣé gbà yẹn ni màá ráyè pé mo fẹ́ lọ gbọ́ God justice for Mohbad? Kò sírò yẹn mọ́.
Àní mò ń swipe for like two weeks, mo kàn ń swipe off ni.
Àwọn èèyàn kan ń ro mí lẹ́jọ́.
Tí n bá ti rí Papariano, máa swipe off. Tí n bá ti rí anybody, máa swipe off.
That's why pé mo máa ń ṣe wòtòwòtò yẹn, mò ń fọpọlọ ṣe wòtòwòtò mi and I'm doing what I supposed to do smoothly.
Ah, èmi ò ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ ń sìn yìí mo ti kúrò ńbẹ̀.
Kò jẹ́ kó affect jẹ́ kó affect mi. Báwo máa jẹ́ kó affect mi? Mo ń ṣe wòtòwòtò, yes, but I put time on everything.
Èmi àá ní
Bí bá fẹ́ sọ̀rọ̀, mo lè wá ń bí lórí platform mi kí n commute, kí n má sọ nǹkan, and I'm doing what I'm doing. Tó bá wù mí sọ̀rọ̀, máa sọ̀rọ̀.
Èmi ò tẹ̀ kí n gòkè. Mi ì tẹ̀ ń fẹ́ mi ì fẹ́ gun òkè.
Bá wù mí kí n má sọ̀rọ̀, mi sọ̀rọ̀ mi.
I don't even want people to know that I'm into justice for Mohbad because wọ́n warn mi wípé tó bá ṣe rí spirit ọmọ yìí, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, spirit ẹ̀ ó lágbára tó tọ̀ bọ̀.
So nǹkan tí n bá fẹ́ ṣe yẹn, mo máa ṣe.
Mi ì mọ reason bóyá ó ti lọ ṣẹ ní ìyẹ́, wọn ò jẹ́ kó jà. Ẹ spirit ẹ̀ ó wà powerful. Kẹ́ má ì tí get involved ni. Òun kọ́ ló ń ṣe nǹkan tí mo sọ pé ó ń ṣe yìí. Ìfẹ́ táwọn èèyàn ní sí ló ń jẹ́ kó wà carried away.
Nǹkan tí ẹ wò máa, nǹkan tó lókàlùkù bá ti ṣe nínú justice ló máa gbà. That's one and certain good. Everybody go collect. If you do bad, you go collect. If you support evil, you go collect. If you support good, you go collect. Na wetin you dish na you go eat. Na so tó bá ṣe jollof rice nínú justice for Mohbad, wàá jẹ́. Tó bá ṣe tó bá gbé sẹ́yìn wàá gba ibi ẹ̀ bó gba àwọn máa gbà wọn tó
Àwọn èèyàn tó dẹ̀ make àwọn tó make owó ní justice for Mohbad, àwọn tó jẹ́ ṣe notice pé àwọn tó jẹ́ grassroots gangan that is, Àwọn èèyàn tó jẹ́ pé wọ́n kàn ń kọjá lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi justice for Mohbad, wọ́n fi ń take advantage.
ìwà hypertension.
Tó bá wọ group yìí sìn, tẹ́ bá ti sọ fún wọn pé, "Ah, justice for Mohbad, ẹ̀yin náà ń ṣe," tẹ́ bá lẹ nídìí nǹkan, wàláì tàlámì mọ́bi táwọn tó ń ṣe é ti ń rówó, ẹ máa rí wọn 500,000, 1 million, 300,000. Máa ní, ah, wọ́n kàn mú yẹn síta yàá. Bí a bá wá tún ti lọ tan candle báyìí, bàbá kàn máa tún bọ́ta ni. Bàbá náà bá tún ní kinní, ó yẹ tún dáwó lọ, wọ́n tún dà á. Ẹ imagine pé àwọn kan tún sì dáwó just 2-3 weeks ago. Àwọn kan tún sì dá millions of naira.
Owó kíni? Owó kíni?
Àwọn kan dáwó lówó tó fẹ́ fi pé tó fẹ́ fi sùn, ṣùgbọ́n kówó fún wọn bí i 7 million àbí èlò lọ́pọ̀.
3 months ago?
Just two three weeks ago.
Ṣé three months three weeks ago?
Month kan Ẹ nà lórí group WhatsApp wọn.
Really? Ah.
Ṣebí nǹkan tó dájà lẹ̀ nìyẹn. Owó tó fẹ́ fi sùn náà, wọ́n dáwó síbì kan tó fẹ́ fi sùn, bàbá ò dẹ̀ sign. Ṣebí nǹkan tó dájà lẹ̀ nìyẹn. Lẹ́yìn ọ̀dẹ̀ tí ní kọ́ bá wọn kó wà wọ́n. Ah, ẹ lọ gbọ́n náà, sexy mi rojọ́ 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 rojọ́. Ṣiṣẹ́ well. Wọ́n dáwó bóyá 4 million àbí nǹkan náà pé owó tó fẹ́ fi gba public lawyer. Public lawyer tí bọ̀dà Láti ti sọ láti last year tó mú bú, tó ti sọ láti jọjọ pa ẹ need radical lawyer, ẹ need public lawyer, ẹ̀ṣẹ̀ wa ń bẹ̀rẹ̀ nísìn.
Nínú group yẹn náà.
Àbọ̀dé ẹ̀ ń sìn ṣìbọn ní group àbọ̀dé ẹ̀ ní bàbá fẹ́ bàbá ní ẹ lọ gbọ́ interview yẹn náà, ó ní ẹ yára yín brain o, ó ní pé wọn mọ̀ pé ọmọ líle lòun.
Okay, one that was 3 months ago. It's not recent o. One that was who they want to.
Bàbá 3 months báwo? Ẹni ọ̀rọ̀ 3 months kọ́ lèmi sọ
No, ẹni yẹn ní 3 months ago ni. Ẹ̀ pé àwọn ó lè jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ni.
ni wọ́n dáwó. No, ṣebí wọ́n dáwó kọ́ fẹ́ fi gba, wọ́n fẹ́ gba lọ́ọ̀yà. Ṣe ẹ understand? Nígbà tó wá gba lọ́ọ̀yà, wọ́n wá kọ lẹ́tà, wọ́n wá ní kí bàbá wa sign. Bàbá wa lòun ò lè sign. Wọ́n wá drag ẹ̀ lọ underground, òun fẹ́ kí public gbọ́. Ìgbà tí bàbá takú ni wọ́n wá gbé wá sí public.
Okay, òun ni bàbá fi wá jáde tó fi sọ pé àwọn like nǹkan tí lọ́ọ̀yà àwọn ṣe tó tẹ́ àwọn lọ́rùn. Okay.
Exactly. So wọ́n ní pé wọn ò fẹ́ SAN mọ́, ò fẹ́ SAN Shittu mọ́, pé kó gba lọ́ọ̀yà mi.
I understand.
So wọ́n ti dá owó yẹn nísìnyí. Nígbà tó wá dá owó, Bàbá ò dẹ̀ fẹ́ change lọ́ọ̀yà.
Oh, bàbá ò dẹ̀ fẹ́ change lọ́ọ̀yà yẹn.
Nǹkan tó fàjà ní kò ń ṣe 3 months ago.
Okay, tí bàbá fi wá bọ́.
Táwọn tẹ́yìn rí, God bless you. So àwọn tẹ́yìn rí nínú justice for Mohbad yìí rò pọ̀ lè ní sùúrù kọ́ dáwọ́ oṣù 3 kó wọ́n má ṣe nǹkan kan tó possible. Òun ni bàbá fi wá bọ̀tà ló ṣe interview fún wọn, ló wá sọ fún wọn kó jẹ́ kó rí wọn pé o, wípé sọmọ wọn ló kú ni, wípé tó bá fẹ́ ṣe justice for Mohbad dandandan, kó lọ pàkọ́ náà ọmọ family wọn, kó lọ pa justice for.
Okay, mummy, okay, Before I wish ẹ̀ẹ́dẹ̀ béèrè lọ́wọ́ pé kó tó di wípé wọ́n dá owó lọ́ọ̀yà yẹn, ṣé nígbà tí sexy mi tó ń sọ̀rọ̀ yẹn, ṣe ẹ ṣe béèrè ṣe béèrè lọ́wọ́ wọn pé
Critical thinker. Ta ló fẹ́ béèrè? Kí ló kọ́ èmi pẹ̀lú wọn? Kí ni tèmi àti wọn?
Torí ó jẹ́ kí ṣé bàbá, ṣé wọn carry bàbá along pé àwọn fẹ́ change, àwọn fẹ́ dáwó owó yẹn dẹ̀kẹ̀rẹ̀.
Critical thinker ni wọ́n. Ṣé ẹ mọ àwọn critical thinker ni?
Èmi ò dá wọn mọ̀, mo kàn ń gbọ́ wọn ni o. Mo kàn máa ń gbọ́ tọ́.
Ẹ àwọn ni now. Àwọn ló wà in charge. Àwọn ló fún àwọn senator emperor.
So that means Ah,
Ẹ wo, I think sis wọ́n máa wà okay.
governor sí láàrin wọn. Everybody go dey alright.
Wọ́n máa wà okay. Wọ́n máa wà okay.
Ṣé wọn kó tó di pé wọ́n dá owó yẹn ipò fẹ́ fi gba lọ́ọ̀yà yẹn, ṣé wọn notice bàbá ni? Ṣé wọn fi bàbá sí àkíyèsí ni?
Wọn ò lè notice now because they are blindfolded. Ṣé irú tí Mr. Ṣọlákè yìí, tí Mr. Ṣọlákè bá wà tọ́ ìwà yìí, téèyàn kan bá lọ bá wọn pé ẹ jẹ́ ká tún dá 2 million, ṣé wọn ò ní dáwó pẹ̀lú nǹkan tẹ́rí lálẹ́? They are blind. Ẹ jẹ́ n sọ fún yín, case yìí simple gan. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ pé everybody fẹ́ gba glory. Ọ̀dọ̀ mi ni nǹkan tó kọ́ bà justice jẹ́ nìyẹn. Ah, ọ̀dọ̀ mi ni information yìí ti wá. Ọ̀dọ̀ mi ló ti ní headway. Ṣó yẹ yín? Tí somebody said something lénìí, ṣé lọ́dọ̀ àmọ̀rí àbí nǹkan èèyàn kan sọ, bóyá bídẹ̀ ni mo ti gbọ́ pé nǹkan tó ní Rich Grace ṣe yẹn, ká ní pé bàbá sign, ká ní bàbá sign, wọn ò ní bú woman yẹn. Ìkanra lọ́ fi lọ bú woman yẹn wípé òun ni ò jẹ́ kí bàbá sign. Ẹ get it right? Ṣó yẹ yín náà? Nǹkan tẹ̀mí wá sọ ni pé lọ́ọ̀yà tó ṣẹ̀ lọ gbà yìí, bọ̀dá Láti ti sọ láti last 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 year, wọn ò gbọ́ sí lẹ́nu. Why is it now coming out now? Nǹkan tí màá yẹn ti sọ ńgbà yẹn tẹ́ ní kó gbẹ́nu sọ̀hún wípé SAN Shittu lẹ fẹ́ lò, Òdùmọ̀ṣù lẹ fẹ́ lò. Ẹ̀ṣẹ̀ wá fẹ́ wá lò ó ní after 8 months àbí 9 months. Is it not pé ẹ fẹ́ gba glory pé ọ̀dọ̀ wa lọ̀rọ̀ yìí ti wá? Tó bá wá látọ̀dọ̀ ẹlòmíì, ẹ máa rubbish ẹ̀, including Bukky Jesse. Tọ́rọ̀ yẹn bá wá látọ̀dọ̀ ẹlòmíì, they will rubbish it because wọ́n fẹ́ gba glory. Wọ́n ti bà justice jẹ́. Wàláì, wọn ò lè rí justice. Wàláì, wọ́n kàn máa máa try ni. Sincerely, case yẹn ti ọlọ́pàá Nàìjíríà ò dẹ̀ ní interest nínú ẹ̀. They are not showing interest and you can't do anything without the police. People will just continue to try. They cannot do anything.
Okay, ta ni? Good question ni CK béèrè yẹn. Ta lẹni tí wọ́n náà fẹ́ sue gangan? Ṣé ó dárúkọ ẹni tí wọ́n fẹ́ sue?
Wọ́n fẹ́ sue Wùnmí náà. Bàbá dẹ̀ lóun ò lè sue Wùnmí pé torí nǹkan ẹni òun di méjì kínú ó bí ni. Níbo lẹ̀yin wà?
Ìdí ìdí nìyẹn.
Níbo lẹ ṣe travel ni? Wùnmí ló fẹ́ sue náà. Wùnmí àtàwọn 15 tó wà nù lọ́dẹ. Mi ò mọ̀ wọ́n o, but Wùnmí ni number one. Bàbá dẹ̀ ní pé nǹkan ẹni òun di méjì kínú bí ni pé tí Liam bá lọ padà lọ jẹ́ ọmọ àwọn ńkọ́?
Ó fẹ́ sue anybody. Pè lọ bàbá pé ta ló ti sue wọ́n láwọn sue ẹnì kọ̀ọ̀kan. Bàbá still wants his family back. Nǹkan tí bàbá ń sọ fún
Ẹ ṣé ṣé ẹ̀yin fẹ́ kí bàbá da family ẹ̀ rú ni? Ó ti lose ọmọ kan, ṣé kó tún lose ọmọ mi?
No, of course bá Gbogbo wọn lè jọ wà papọ̀, kọjọ ja, kọjọ fight for justice now. Àti bàbá tọ́rọ̀ wọn bá yé, tó bá yéra wọn, gbogbo wọn rẹ̀ wọ́n lè pọwọ́pọ̀ wá justice for Mohbad.
They are not cooperating with him. They are not cooperating now. But they are not cooperating. Ẹ get wọn ò cooperate. Wọn ò cooperate pẹ̀lú bàbá. So ibi tí wàhálà ti ṣẹlẹ̀ gangan nìyẹn. Wọn ò cooperate.
Well,
Wọn ò cooperate.
àfi sùúrù.
Ọ̀rọ̀ yẹn ti wà complicated. Take it or you leave it. Ó ti wà complicated.
Ó ga ọ. Ah, àfi sùúrù.
Ó ti wà complicated.
Kò sí nǹkan tẹ́ni olúkálùkù ni kókó lọ káwọn èèyàn má lọ ṣera. Ẹlòmíì gan máa sick. We understand how that man is feeling, Mr. Sholake is feeling, but kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ìgbà tẹ́ bá tá a bá gbìyànjú táwọn yòó tó bá ti láwọn ò fọwọ́ sí ńkọ́? Even àwọn ọlọ́pàá gan, ṣé wọ́n ṣe investigation wọn the way tó ṣe jẹ́ kó ṣe ṣe?
Èmi tiẹ̀ wish ká má sọ̀rọ̀ ń pẹ̀, my sister. Ọlọ́run, kéèyàn sùn nǹkan míì pé káwọn èèyàn ṣe party kọ́.
No, it's not that easy. No.
Ah, hey, but we have to do it díẹ̀díẹ̀.
Ìyẹn it's not that easy to just let go of it.
They have to do it díẹ̀díẹ̀.
Ah, kò lè wá easy bẹ́ẹ̀ yẹn.
Díẹ̀. Ẹ mọ̀ pé my sister, ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣe ń sìn ni pé wọ́n wá ń kanra mọ́, ń kanra ìtàmájẹ́. Tí bàbá bá ṣẹ̀ ń sìn, instead kó lọ kanra mọ́ bàbá, àwọn tí ó wà láround bàbá àbí tí wọ́n ti bú bàbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́ lọ ń kanra mọ́. Kò correspond now. Kò correspond.
Báwọn ṣe lè fight nìyẹn. Báwọn ṣe lè fight nìyẹn. Èèyàn kò ní jẹ́ kó máa kó wá pọ̀ jù, kó má lọ ṣèyàn léṣe. Mo ṣe wà yìí, lẹ́yìn kí n jẹun lásìkò, kí n mumi lásìkò, kí n dẹ̀ lo àwọn supplement mi lásìkò, mi ì ráyè máa fúnra mi lẹ́díkọ̀. Nǹkan tí n bá dẹ̀ fẹ́ ṣe, I will do it. Bá ṣe ń ṣe wòtòwòtò ń gbà yẹn tó, I'm doing what I supposed to do. No, I don't get carried away with stress. No. There is time for everything. That's what the Bible says. So there's time for every, when it's time for you to do the necessary things, do it. Don't say because of justice for Mohbad, you will not do what's necessary, what's the necessary things that you're supposed to do. Ẹ wá pátì, ẹ wá gbàgbé ara yín. No now. Ọjọ́ tí màmá yẹn sọ yìí pé òun kí ló ṣe sọ? Ó ní òun miss doctor appointment òun lẹ́ẹ̀mẹrin. Ah, ṣọ́rọ̀ yẹn ṣe gbọ́ sí ti tó bá lọ kú ńkọ́? Doctor tún send email, wọ́n tún send, hospital yẹn send email sí ẹ pé wọ́n tún send reminder sí ẹ pé ó ní appointment o, àwọn kà á, wọn ò lè lọ. Ṣọ́rọ̀ nìyẹn? No now. At least tẹ́mi bá wà ló lè jà, ló fẹ́ jà fún justice. Tó bá wà láyé ló máa sọ pé o fẹ́ jà fún justice. Tẹ́mi ẹ bá lọ ṣe gbẹ̀kẹ̀ lórí pé ó ń jà fún justice, kí ló fẹ́ sọ fọ́lọ́run? Negligent ara ẹ ni, you caused it yourself. So when we are crying, when we are, I mean, fighting, we should be able to think about our own health. That when you have a sound health, good health, that is when you can fight. Those in the house, those in the car, it's Mohbad. Gbogbo ẹ̀ láti analyse everything láti sọ. And so we've talked about those people, but none of them is saying All of them, they just defending themselves. They just saying story, one story of the other. I wasn't there. We got too much lies, too much different stories. The story is not even tallied at all. Gbogbo wọn, kò sí anybody tí story yẹn lọ smoothly. Ah, none of them is telling us what happens to Mohbad, but they were telling us stories, story, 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 stories. Ní gbogbo ẹ̀ bá dé. Èmi àti Mohbad jọ débi báyìí, mi ò tẹ̀lé wọlé, ajáde, mo gbé báàgì mi, mo gbé, all those story. Ngbà tí ngbà tí ngbà, all na story. Nǹkan tó pa Mohbad àti wọn ti sọ. Even the Very Dark Man that came out tí ó gbé chat síta, I even thought it's going to get to a point of maybe Wunmi told one of those group, Ìyábọ̀ Òjó, ah, nǹkan tó ṣe leléyìí o, but àárí kankan mọ́. Ẹ jọ, ṣé Very Dark Man ṣó ṣì ń sọ̀rọ̀ nípa justice yẹn ni? Is he still talking about it? Because ó ti pẹ́ kan tí mo tẹ̀ sí wo kinní ẹ̀, so mi ì mọ̀ bóyá ó ṣì ń give updates about the justice for Mohbad and the group chat. It's been a while. It is well. Everybody should just go and take good care of yourself. Take care of your mental health.
Ó ti rẹ Papariano gan. Á ti ṣí kámẹ́rà, á ti máa rojọ́. Ó ti di pé the same thing lánàá. He did not say anything, just on his show and he left.
Gbogbo nǹkan tó ń sọ náà kọ́ ló jáde. Gbogbo nǹkan tó sọ náà kọ́ ló pàpà ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó sọ náà ló pàpà ṣẹlẹ̀. Gbogbo everything tó ti ń sọ látijọ́ ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní one by one, one by one, one by one. Ọ̀rọ̀ yìí ń sìn, ibi tó dé ń sìn tó mi ò sùúrù lè la máa fi yanjú ẹ̀, sùúrù ni. Olúwa má lọ ṣe rẹ̀ lé.
Èmi ò tẹ̀ ní interest mọ́ sincerely. Mr. Ṣọlákè ló jẹ́ kí n gòkè. Àánú wọn kàn ṣe mí tó ṣe ń sọ̀rọ̀. Àwọn ló ní kí n
Ẹ fi Mr. Ṣọlá kéèrè, Mr. Ṣọlá kéèrè máa wà òkè. Máa wà alright.
Mi kì í gòkè.
Àánú wọn náà ṣe mọ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. I understand how you feeling, but àwọn nìkan take it easy. Ìgbà téèyàn kan náà ní pé tóun bá ń ṣiṣẹ́, ó ní òun máa ń kọ́ra mọ́ individual. Máa yẹn ní tóun bá ń ṣiṣẹ́ pé òun máa kọ́ra mọ́ individual àwọn, òun ò ní mọ̀, òun máa ti gbàgbé pé ibi iṣẹ́ lòun. Wàhálà.
Can you imagine?
Mo ní ẹ má lọ ṣe oògùn lọ fọ́mọ ọlọ́mọ o, ẹ má lọ káwọ́ sókè rojọ́ ọmọ ìjọba ni o. In fact, àfi sùúrù.
Àwọn èèyàn ti try. Ọlọ́run, àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ gan.
Àwọn yeah, everybody try.
Àwọn Family burúkú ló ní. Family burúkú.
Tó bá ní pé tèmi ni wípé if the whole family want to come together, if Baba want to make the whole family work together, I mean, come together as one body, it's good.
Àtẹnujẹ. Kò lè work, nǹkan ti bàjẹ́. My sister, ilẹ̀ ti bàjẹ́.
Rárá, no, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Okay.
Tẹ̀rí tí bàbá bá ní pé àtàwọn mi o, àti ìyá àdúrà o, àti gbogbo wọn pé wọ́n gbogbo wọn fẹ́, ó fẹ́ bring the family together. Ah ah, kò séwọ̀ ń bẹ́ẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn náà. Tí gbogbo wọn bá come together, bàbá ni olórí ilé yẹn, wọ́n bá bẹ everybody, even wọ́n lè fi àgbà wọn gan kọ́ rẹ̀ rí sílẹ̀, kọ́ bẹ gbogbo wọn pé ẹ má bínú, àtọ̀tún àtòsì, ẹ jẹ́ ká come together ká lè bá wá justice for ọmọ tó. Gbogbo wọn lè come together as one, wọ́n lè jọ máa pawọ́pọ̀, wọ́n máa wá justice. Ìyẹn kò dá nǹkan kan, kò sí pé kọ́ máa wá justice now. Àbẹ́ẹ̀rò bẹ́ẹ̀ ni, tí gbogbo wọn bá jọ wá papọ̀, gbogbo wọn lè jọ wá papọ̀ as a one big family, wọ́n lè jọ máa pawọ́pọ̀, máa wá justice fún Mohbad. Kò sí nǹkan tó kò yàn ń ṣe, kò sí nǹkan kan tó fi ń ṣèyàn now. But káwọn public kan wá dúró pé láyé alọ́ba ò lè bá wọn ṣe mọ́ láyé, lọ́ba ò lè ṣe kinní kan mọ́ yẹn mi ò fọwọ́ sí.
Ilẹ̀ ilẹ̀ ti bàjẹ́. Ẹ̀yin ò gbọ́ conversation tó ní pé bàbá sọ pé tó release. Ẹ gbọ́ conversation kan tó lọ release pé ẹ̀rọ ní bàbá sọ pé wò ó, jẹ́ kémi náà lọ public lọ gba tèmi bẹ̀. Ẹ sọ pé ẹ kì í wá síta lójoojúmọ́.
Ìyá èmi ò gbọ́ yẹn.
Ẹ máa wo ti yín. Ilẹ̀ ti bàjẹ́.
Okay, how sure are you that's true? It was Baba said so. Báwo lẹ́yìn ṣe wà sure? Àfi pé why are they just bringing those voice, those VN out? Ìgbà tó wúlò wọn, ó yẹ kó ti gbé síta tipẹ́. So why now? Why tí wọ́n ti pàkíyèsí àwọn èèyàn sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó fi jẹ́ pé ìsìn ló wá ṣẹ̀ṣẹ̀ wá ń gbé jáde?
Ó yẹ kó ti gbé sí àtipẹ́ so that olúkálùkù àti mọ what's up, nǹkan tó ń ṣẹlẹ̀. So most of àwọn tó ń gbé VN kan jáde, wọn gbé kinní kan jáde. Ìgbà tó yẹ kó gbé jáde káwọn èèyàn kó mú tí olúkálùkù kó pick ẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀
Àwọn tó ní lọ́wọ́ wọn ò ní interest. Àwọn tó ní lọ́wọ́ wọn ò fẹ́ gbé jáde tẹ́lẹ̀. Wọ́n feel pé bóyá ìgbà ìmọ̀ ni, ìgbà tínú bí wọn lọ́ gbé jáde yẹn. Ẹ gbà.
Ìgbà tínú bí wọn tí wọ́n dẹ̀ ti gbé jáde, ó ṣe kí ló wá fẹ́ ká ṣe sí?
Èmi ò ní interest sincerely. Mi ò, Mr. Ṣọlákè ló jẹ́ wá sókè. Mi ní mi tẹ̀ kí n gòkè. Business page mi mo fi wọlé yìí, owó ń tèmi. Kọ́ lọ gbé picture mi. Àwọn àwọn má jẹ́ kọ́wọ́ kàn.
Picture yín pé Wọ́n fẹ́ ṣe justice.
Everybody máa wà Okay.
Kò sí wọ̀n bẹ́ẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Tó bá pé nǹkan tí bàbá fẹ́ ṣe nìyẹn, gbogbo àwọn group wọn tọ́jọ́ ń ṣe group àbí whatever wọn yẹn.
Wọn ò lè analyse.
Ó yẹ.
Ìbínú wọn sọ̀rọ̀ lénìí pé even though tí bàbá bá ṣe nǹkan tí ò dáa, people should ignore it, pé kò tọ́ sáwọn lẹ́nu ká láti analyse it. So are you telling me they don't know? My sister, ẹ gbàgbé jàre. Everybody máa wà okay.
Àwọn ló mọ ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Àwọn dẹ̀ ló jọ ń ṣe group, àmọ́ nǹkan tó jọ ń sọ nínú group yẹn, so we cannot say. Ẹ mọ̀ pé a lot of things ló ń go on nínú group yẹn ṣá, ṣe mọ̀.
Bẹ́ẹ̀ni now. Of course, yes.
We don't know what happened to Yomi protest. Ó yá, wọ́n bi yín léèrè o, kí ló ṣe protest tí Yomi fẹ́ tó ṣe?
Níjọ́ wo? Kọ́ lọ wo show Yomi náà, ẹ wo.
Eléyìí tó ṣe l'Àbújá ni CK ń béèrè náà, a ò mọ o.
Kò sí nǹkan tó ṣe protest náà, wọ́n attend sí wọn náà. Ọlọ́pàá bọ́ta, ó ní pé pé bàbá yẹn ló ẹ wo. Everybody máa wà okay.
Ẹ̀yin gan mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ wo yẹn ti sọ more than 1 million times.
Ah, because sincerely, ọ̀rọ̀ yẹn gùn gan. It's not okay fún èèyàn tó ń lo business page láti máa sọ irú ọ̀rọ̀ báyìí. That's just it. Ọ̀rọ̀ yẹn pọ̀ gan. Ọlọ́pàá gan ká lára pé wọ́n waste case bọ̀bọ́ yẹn, pé they were having a good case.
No, ká má parọ́, òun bá pé àwọn ọlọ́pàá yẹn náà ṣe wọ́n ṣe.
Ẹ ṣẹ́yìn mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn tọ́lọ́pàá ò fi ní case, tó fi ní interest.
Ìjà ni gbogbo ẹ̀ ní rí báyìí. Torí pé ó jẹ́ Nàìjíríà ni, tó bá jẹ́ bíbá, tó bá jẹ́ ibi nǹkan tó ọ̀rọ̀ tá à ń sọ yìí kọ́ la máa sọ, àwọn gan lè try ẹ̀. No fit try am, make we no
Ẹ ti get ẹ̀. Even adìyẹ kú lásán gan, wọ́n lè wá máa béèrè ẹjọ́ pé kí ló tádìyẹ fi kú.
Gbogbo nonsense yẹn, wọ́n á ti baby yẹn náà máa kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́, wọ́n á kọ́kọ́ mú baby yẹn náà, wọ́n á kọ́ gbé yẹn, wọ́n á protect baby yẹn. Yes, gbogbo àwọn tó wà níbẹ̀ àti ìyàwó olóògbé àti gbogbo wọn pátápátá àti everybody tó bá ti kọ orúkọ wọn pẹ̀lú gbogbo àwọn tó threaten ẹ̀, àwọn tó orúkọ wọn náà wà nínú petition, gbogbo ẹ̀ ló máa look into. For Naija, if you get money, you are good to go. If you no get money, you're on your own. Ah, so it is well.
Ó wà painful ṣá.
Ó dáa, kí la fẹ́ ṣe? Ẹ̀yin náà ti ń lọ wúwa emotional bíi Mr. Ṣọlákẹ́ o.
Wàláì, mò ń ṣe calculation ọjà mi lọ́wọ́ tí mo ṣe ń bá yín rojọ́, èmi kẹ̀.
Ah.
Ayé yẹn ti kọjá. Mo ní mo ti bẹ̀rẹ̀ business tí mo mójútó.
Wàhálà.
Mo ti gbọ́ ńgbà yẹn.
Màmá làwọn ṣe business ọjà lọ́wọ́, ẹ má bínú. Ẹ padà wá lọ́la yín ló ń jẹ́ bẹ́ẹ̀.
Èmi kẹ̀. Kọ́ lọ jí Papariano.
Ṣé Papariano tó yẹ bá fẹ́ ṣèjọ̀gbọ̀n, tí èèyàn bá fẹ́ ṣèjọ̀gbọ̀n mà ní èèyàn máa ń pariwo. Tí èèyàn bá ráyè ìjọ̀gbọ̀n, ó máa sùn tiẹ̀ ni. Ó lè máa sùn gan bẹ́ẹ̀ yẹn látẹ̀kẹ́.
Ẹlẹ́lẹ́ni kò lè wá, àwọn èèyàn ti kọ́, ah, ó ti kọ́ emotion, ah, kai, emotion ti lọ gan. Wàláì.
So Yomi just sleep straight for nothing. Mr. Adesina, long time, welcome, sir.
Yeah, good evening. Good morning.
Good evening, good morning, sir.
Good afternoon.
Good evening.
Golden Steve, how are you doing?
I'm fine, thank you, sir.
Something just came to my mind now. That's why I came up.
Okay, sir, what's that?
Ah, it's just about the group chat. If you people could remember, there was one of them that said The DNA is positive, and if anybody comes out again to drag the real father, they will take the person, they will arrest the person. Do you remember?
If anybody do what?
If anybody come to drag the real father,
Please, can you? Eh?
Yeah, in the group chat, when they claim that the DNA is positive, that they have done it secretly, and if any other person then should come out and drag the real father, they will get the person arrested.
My comment
Do people think about it or you guys are forgotten?
What can you say about it? I mean,
No, I'm just thinking about it that what did they mean by that statement? When the DNA came out to be positive, and if anybody should come out again to drag the real father, they will get the person arrested.
To drag the real father.
Yeah. A very dark man read it out in the group chat something.
Hey, oh wow. Well, so what can you say about it?
No, I'm just thinking about it that what did they mean by that statement?
About statement.
Yeah, with that statement, what did they really mean?
The person that said it can only tell us what it means.
Because when they say the DNA is positive, and they are still telling us that if anybody comes out again to drag the real father, the person will be arrested.
Ah, mi ò understand nǹkan tó mean.
Ẹ wo dàárọ̀, Ọlọ́run á jí wa re.
Bó lẹ́ ń lọ? You go nowhere. We lẹ̀ pọ̀ for here.
You don't, you guys don't understand what I'm talking.
Yes, we understand you, but we don't understand why that person mentioned, I mean, sorry, I mentioned that statement.
It means that the something is not positive, that they're just lying.
Say it. Àwọn Àwọn náà ló fẹ́ ká dákẹ́.
And they're just lying about it. Because if they should come out again and say if anybody comes out again to drag the real father, that statement is somehow.
Why ten sound, Mr. Adesina? Why ten sound bí pé ṣe gbọ́ yẹn ni? Kò ń ṣe ọ̀rọ̀ tó tuntun náà.
Yeah, kì í ṣọ̀rọ̀ no, ó kàn wá sí mi lọ́kàn ni pé kí ló lè mean.
No, as in, lẹ́nu ló fi sọ bẹ́ẹ̀.
Kò sọ̀rọ̀ lórí justice, kò sí, it's not a new thing. Ojoojúmọ́ lẹ máa gbọ́ nǹkan tuntun, kò, it's not new that statement.
No, eléyìí tí eléyìí kì í ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ, ó kàn wá sí mi lọ́kàn ni.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i.
Àwọn kan àwọn kan imagine pé kí nìdí tó fi lè sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Case yẹn is
Nǹkan tó ń ṣe Mr.
Ẹlòmíì gan á kàn ṣí ẹnu sókè sọ ọ̀rọ̀ míì just to create attention, just to trend. Ẹ wo, àbí bí kọ́ la wà tán drag yín.
Group chat wọn yẹn náà ti group chat àwọn Ìyábọ̀ Òjó yẹn náà ti sọ. Group chat àwọn Ìyábọ̀ Òjó yẹn náà ti sọ.
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, everybody go dey alright last last. Gbogbo wa máa wà okay.
Ó kàn wá sí mi lọ́kàn, mo kàn ń ro ọ̀rọ̀ yẹn, mò ń ro pé let me voice it out. Let me voice it.
Lọ́bẹ̀gbẹ̀gì.
Torí ọ̀rọ̀ yẹn ò yé mi rárá.
Pẹ́ẹ́kú Papariano rẹ̀ ti sùn, ó máa ti sùn náà. Àbá kọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ní kí ni nínú nǹkan tó ń sọ yẹn. Òun ni ò bá máa béèrè lọ́wọ́ ẹ̀ lọ́la.
Okay, maybe I'll still come online tomorrow and still talk about it. I don't know.
Tí n bá ráyè tó bá wá lọ́la, màá ráyè béèrè lọ́wọ́ ẹ̀. Papariano, Papariano ó ti sùn.
Ó ti sùn nìyẹn.
Kí Kí láago sọ Nàìjíríà? Tí time ti lọ gan ni.
Tí máa wà ní tòtú náà wà Nàìjíríà.
Ah, ok, wọ́n ti sùn. Ó ti sùn. Papariano, Papariano, ah, ó ti sùn.
Yes.
Ok, ó ti jí. Àkóso ó. Ó yẹ béèrè question yín.
Papariano,
Mr.
Yes.
Adesina asked one question.
There is something that just came to my mind.
That
If you remember when the Very Dark Man was creating these people group chat, Iyabo Ojo group chat. If you could remember, one of them said that the DNA is positive, and if any other person should come out again and drag the real father, they will get the person arrested. I'm just thinking about that statement. I don't know what it means.
So the question is, what do you mean by that statement? Can you break it down?
Yes, it just the person is saying that they have concluded on their DNA, and the public like let them run their mouth the way they want to be running it. Their own is that if anybody accuse if anybody say Mohbad has a different father, let the person to be arrested. It's just like, for example, it's just like after it's just like
He didn't say different. He didn't say different. He said the real father, the real father.
Yeah, that's what the person is trying to say. Like tomorrow I'll find it, I'll bring it out. But that's what they were trying to say. They were trying to say that if anybody they believe that the real father is Mohbad, the real father of the child is Mohbad for them. So they feel like if anybody says anything against the real father, the person will be arrested. They're not trying to I understand. People are taking it to the other side that the real father is in hiding. Okay, if anybody exposes the real father, they will arrest the person. I don't think it's that direction. Sometimes Nigerian English like context.
Well,
I will bring the.
yes,
I'll try to bring the chat out.
Mr. Adesina, do you understand now?
I understand what
It's two side.
Papariano is saying, but when
Two side.
But I don't take it to go like that.
When I bring the chat out, we'll break it down.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ̀yin ti rò ó síbòmíì sìn, wọ́n wá explain fún yín, ẹ ní rárá bọ̀ látàárọ̀ à ń béèrè pé kí ni nǹkan yẹn. Ẹ wo, everybody máa wà ó.
Pé nǹkan yẹn náà ni mo sọ yẹn náà nígbà tó sọ pé wọ́n ti
No, nǹkan tí Papariano sọ, ẹ accept.
No, Papariano túmọ̀ ẹ̀ sí ọ̀nà méjì.
Papariano dẹ̀ sọ fún yín pé
Ọ̀nà méjì ni
Papariano tún sọ́nà
ọ̀nà méjì.
Papariano
méjì ni kò ní nǹkan tó mì nìyẹn.
Nǹkan tí Papariano sọ ló correct. Nǹkan tí Papariano sọ ló correct.
Ọ̀nà méjì ni Papariano fi túmọ̀ ẹ̀, bọ̀ kò yé wa.
English is not our language. Bá máa ń wá síta dáadáa, nǹkan tí Papariano sọ máa
Wàhálà.
Because wọ́n mention bí wọ́n mention the real father àti ìbẹni pé ẹni yẹn mọ̀ pé DNA yẹn irọ́ ni, but and if any other person should come out
yé yín. Ẹni tó bá máa ń wá síta dáadáa. So real father wo lẹ̀yin wá mọ̀? Real father wo lẹ̀yin wá mọ̀? Ẹ wò, it is well.
No, Papariano rí Papariano sọ ń sìn pé ó ní wọ́n ó ní lọ́dọ̀ àwọn wọ́n ti gbà pé Mohbad ló lọ ọmọ yẹn
Wọ́n ti tọwọ́ bọ. That is what I am telling you.
lọ́dọ̀ títí wọn bọ̀
Initially náà, kò sí ṣẹ́yìn fi pé Mohbad kọ́ ló lọ́mọ?
Mohbad kọ́ ló lọ́mọ.
Ó yẹ ẹlẹ́rìí yín dà, ẹlẹ́rìí yín dà, ẹlẹ́rìí yín dà.
Tó bá ti ṣe DNA àti ṣe DNA tó bá ti ṣe DNA
Ṣùgbọ́n Mohbad kọ́ lórí Mohbad kọ́ lórí náà, ó ṣe gbogbo ẹ̀ náà, àwọn orin yẹn wà ń ta náà. Mohbad kọ́ lórí náà pé òun ti di Joseph, òun ìyàwó òun Maria, àwọn àti Jésù. Yes.
Ó wá sọ fún yín pé òun kọ́ lòun lọ́mọ tó fi kú.
Àkíní mímú ẹ̀.
Wo Nigerians, wọn bá máa kó yín ṣeré ni. Ó sọ bẹ́ẹ̀ fún yín? Ṣó sọ bẹ́ẹ̀ fún yín tó fi
Tó
Ah, nígbà tó ní àwọn
kú?
bá ti ṣe DNA, We don't know yet.
fẹ́ bí Jésù.
Tó bá ti ṣe DNA la máa tó mọ̀.
He has already explained it. Ẹ ṣe gbé lọ sí court kẹ́ lọ fi fight.
No, tó bá ti ṣe DNA la máa tó mọ̀.
Ẹ wo,
But truth be told, tẹ̀ ní sùúrù.
ẹ máa ó ti gbọ́, ó máa shock yín bákan bákan. Ẹ
Wọ́n fẹ́ lọ
No, no, ó máa shock, ó máa shock, ó máa shock.
má lọ jàmàlà kẹ mú àmàlà kẹ mú small stout sí.
Àti èrè kankan tó fẹ́ shock ká tẹ̀ wá pa eré tì.
Kò sí nǹkan kan tó
Báwo ni ọmọ tó dá mi lójú pé ọkọ mi ni mo bí fún, wọ́n wá ń drag ọmọ mi, wọ́n ń drag mi, wọ́n gbọ́ ọmọ yẹn, ọ̀tá ọmọ yẹn ṣépè mi ìwà lè vo kí n tiẹ̀ sọ pé òkè ipò òkè mi ò ń pè kan yẹn tiẹ̀ wá ṣẹlẹ̀, kí n wá lè decide, kí n má lè decide pé ọmọ mi ni, ẹ wá já lọ ṣe DNA. Tó bá dá mi lójú bọ́n ní pé tí oògùn ẹni bá dáni lójú, á fi gbogbo ọwọ́ ẹ̀ sọ̀yà láìsí ìbẹ̀rù kankan. Ó jẹ́ kí Wùnmí náà gbọ́mọ yẹn sí, kó gbọ́mọ yẹn, ó bá lè fẹ́ tẹ̀lé ní kó tẹ̀lé, kó ṣe é willingly for over 2 years now, àbí ṣe 2 years ní àbí over?
It's over two years.
2 years.
Ṣebí September 11 ló pé 2 years.
Over 2 years. Kó má lè àánú nǹkan kan náà, ah, ejò lọ́wọ́ nù náà, kò kàn lè rí bẹ́ẹ̀ yẹn.
Because kí ló lè bá òun kó ṣẹlẹ̀? Irú dragging wọn náà bá drag ẹ tó wá ní pé torí ẹ o, ah, no. No.
Imagine jọ fẹ́ lọ sí Canada, àwọn ò fún ọmọ ní visa because of this DNA issue.
Wọ́n máa là pé ọmọ máa ní a máa pé torí ọmọ kọ́ lèèyàn fi ń jẹ̀yà, torí ọmọ kọ́ lèèyàn fi ń live, èèyàn fi ń struggle pé kéèyàn live a better life so that you can give your children a better life, a better future. Àwa di future, àwọn story kan á máa jáde pé yẹn wọn ìyá ẹ̀ lè ṣe DNA for 2 years, kinní kankan á máa pa àwọn ìtàn burúkú kan tí ò ṣe. Wọ́n máa nàka àbùkù fọ́mọ ọlọ́mọ ní mi ò wẹ́ṣá mọ̀. Olúkálùkù, ìdílé tọ́lúkálùkù ti jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but èmi ni wípé they should do the right thing, torí ọ̀rọ̀ DNA yẹn gan lásán ó mórí fọyàn. Bàbá ń sìn, bàbá dẹ̀ ti sọ ọ́ sí i pé nǹkan ẹni ò kí ń di méjì kí inú ṣe kí ni kínú bí ni. Bàbá ti accept. Olúkálùkù kọ lọ sí pẹ́rọ tí Asta Gold ti bọ́lẹ̀.
But if at the end of the day, because bàbá ọmọ ń sìn wá á fẹ́ gba ọmọ ẹ̀ tó bá yà náà.
Then àwọn dẹ̀ ló dẹ̀ mọ̀ yẹn.
Ah, oh my God.
Àwọn dẹ̀ ló mọ̀ yẹn. We will just talk about it. A máa talk about it, then we will keep quiet. A máa sọ, a máa dákẹ́ náà ni. Bàbá ti ní pé ẹ sọ díẹ̀ nínú ẹ̀kẹ́ gbẹnu dákẹ́. Bàbá ti sọ tipẹ́tipẹ́. Wọ́n ní ká sọ díẹ̀, kí ló ń pa Big Daddy lẹ́rìn? Wọ́n ní ká sọ díẹ̀, bàbá ní ẹ sọ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́. Ṣèbí ó ti bàbá ti sọ tipẹ́tipẹ́, but àwa lu kò yé ọ̀rọ̀ yẹn, ò yé wa. Wọ́n ní ẹ sọ díẹ̀ nínú ẹ̀kẹ́ gbẹ́nu dákẹ́.
Wow.
Àbí bí òwe bí òwe ni Jésù fi bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Bí òwe bí òwe náà ni bàbá ṣe ń bá wọn tí wọn tiwa tó ṣe ń bá wa sọ̀rọ̀, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà tí understand. The man is tired bíkọ́ kí bàbá make we make dem leave am. Wetin wan do me do? Àbí gbogbo owó tán ní pé wọ́n dá owó, wọ́n dáwó, wọ́n dá, wọ́n dáwó.
Àwọn kan sì ń ṣiṣẹ́ lórí ìyẹn lábẹ́lẹ̀. Àwọn group of people kan ń ṣiṣẹ́ lórí owó yẹn lábẹ́lẹ̀ tí wọ́n fẹ́ gbé lọ sí court. They are working on it.
Really?
Yeah.
Ṣẹ́yìn náà wà lára wọn ni, Mr. Adesina?
Ah, nǹkan tá a gbọ́ nìyẹn. They are working on it.
We are working on it, we are working on it. Látọdún wo la ti ń gbọ́ yẹn? Ìyẹn ti pé àti ayédáyé ni àwọn kí we are working on it ti wà ti pẹ́ tó ti ń work on it tí ó dẹ̀ show results kankan.
Wọ́n sọ bá wo bọ́rọ̀ yìí ṣe ń bọ̀ láti ilẹ̀, tó bá fẹ́ lọ ilẹ̀ báyìí, á tún rú, á tún rú, nǹkan kan á tún jáde, á tún rú. Ọ̀rọ̀ yóò ní.
Tẹ bá dẹ̀ wá notice ọ̀rọ̀ tí bàbá sọ yìí, Mr. Muyiwa gan ti ń hint, ó ti ń sọ̀rọ̀ yìí bí bákan bákan nígbà tí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, tó máa níyẹn àǹtí ilé ẹjọ́ dé ká dọ̀rẹ́ ẹ̀ kárìnkápọ̀ yíyẹ ló yẹ ni ẹ̀ ìyàwó wa ni. They still refer to Wunmi as their wife.
Àwọn ń sọ tí wọ́n ní tọ́lọ́run bá máa gbéṣẹ́ ọwọ́ ẹ̀ dé, wọ́n ń sọ tí wọ́n ní Because tá a bá wọ̀ ọ̀rọ̀ yìí, tó bá ti ń lọ́lẹ̀, á tún rú, nǹkan kan á tún jáde, á tún rú gbìrìrìrìrì.
Wọ́n sì ní pé ìyàwó wa ni.
DNA ń sìn ti pa ogun wọn bọ́ta ń sìn tán ti ń ṣe gbàgbàgbàgbàgbà níjọ́ mẹ́ta yìí.
Wọ́n sì sọ pé ìyàwó wa ni, ìyàwó wa, so definitely wọ́n mọ̀ pé àwọn fẹ́ Wùnmí ni. Kárìnká bàbá dẹ̀ nìkan wọ́n ní pé nǹkan ẹni ò kí ń di méjì kínú ẹni bàjẹ́, kí inú èèyàn kó bàjẹ́, so.
Well, tó bá di lọ́la kí Papariano tún gbọ́rọ̀ ẹ̀ síta ṣá, because I am still interested in.
Kò tí ì yé yín náà àbí?
Hmm?
Kò tí ì yé yín náà àbí?
A kò tí ì yé
Ẹ tó understand bó ṣe ó máa break it down tó bá dọ̀la.
because Ẹni yẹn sọ pé the real father, and if anybody should drag the real father, then á yẹ kán arrest olúwẹ̀.
That is why tí mo ní mo bá that is why tí Papariano fi break ẹ, tó fi break it down into two parts. Ó break it down pé báyìí ni ó sọ ní alákọ̀ọ́kọ́, ó tún ṣe lẹ́lẹ́kejì fún yín sílá ẹ bóyá tó bá dẹ̀ ti dọ̀la ṣá.
Ah, better.
Ó máa tún ṣàlàyé dáadáa.
Ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi rárá.